Hi guys, hello everyone, welcome to my channel. Please, we have a serious thing to, I wanted to do some videos today, but I didn't remember. No, I went out. So when I came back, I started sleeping because today is my off and I didn't sleep well yesterday, and I still went out today. So guys, please kindly watch this video, always like and leave your comments. Everything don scatter. Na God na him go help us bless VDM, Very Dark Man. God Almighty na him go bless you.
Àbí bó ló ń pè bí tó ti ṣe where they voted. Ṣàmì pé at a time, àwọn ará Òṣogbo, àwọn tó ń ka vote ní Òṣogbo yẹn, àbí they wanted to manipulate the votes. According to what we heard, Osun, thank you. Davido updated and said, "I am not supporting APC again." I don't, you all please concur. Nǹkan tí mo sọ yìí ó important. I am not supporting Davido. Davido said, gbogbo àlàyé update Davido. Davido said, "I am not supporting APC again. No more APC in our house. We are not giving it," just because he realized they wanted to manipulate the votes. According to what we heard, allegedly, I just want to put allegedly. You know me, I detest using allegedly because this is what I know, but I will put allegedly because I told you the case I have in court with Ọba. Ṣé ó yẹ yín? Nǹkan tí lọ́ọ̀yà kọ́kọ́ bí mi pé ṣé mo fi allegedly sí? Mo lólúwa mi, mo fi allegedly sí torí mi mọ̀ nǹkan tó ń jà allegedly. Olúwa mi, olúwa mi nílùú yìí ló sọ pé ok, ó lè má sọ̀rọ̀ ṣùgbọ́n máa fi allegedly sí. Àbẹ́ ẹ̀gbọ́n mi. So nǹkan tí mo ṣe ní kẹ́ tag Ṣèyí Tinubu ni Ṣe rántí pé Davido kọ́kọ́ update pé wọ́n fẹ́ manipulate vote yẹn?
Me, I no sabi use am o. It's very, very important to use am.
Àwa gbọ́ pé allegedly in front, allegedly behind, allegedly sideways.
But I don't
Davido now put a call through to Seyi Tinubu. Ó ní, "Seyi, my family and myself have always been loyal to your family.
How you take know?
Please talk to daddy." Daddy tó mí nìyẹn ni Bọ́lá Tinubu. Ó ní, "Please talk to daddy. They want to manipulate my brothers, my uncle's votes."
How you take know, Bukky?
Kò sí ètò kan mi pẹ̀lú gbogbo yẹn. Ìdí tí mo fi ní kẹ́ bá ń tag Ṣèyí ni pé Davido put call through to him allegedly. Gbogbo nǹkan dẹ̀ wà normal. Wọn ò dàbò rú mọ́. Gbogbo àwọn APC governors tó lọ sí Ọ̀ṣun, wọ́n padà. Wọ́n phone call lẹ́yọ̀kan ló fi pè wọ́n tí gbogbo wọn padà sílé.
But e good Na, e no good.
Bone of contention wa kọ́ nìyẹn o. Bone of contention ni pé tí Davido bá lè pe Tinubu, ìtorí wọ́n support Tinubu. Ẹ bá mi tag Ṣèyí. Assignment kan ni mo fẹ́ fún Ṣèyí. Tí Ṣèyí bá lè fún wa ní assignment yẹn, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu o, èmi ò gbowó o, ṣùgbọ́n láti ijọ́ tí Ṣèyí bá ti gbà láti fún wa l'assignment yẹn, I swear with my mother's grave, màá gbé Bọ́lá Tinubu sórí bí ẹni tó ń ta gálà ni. Bọ́lá Tinubu la máa dìbò fún, máa campaign fún back to back. Kò sí nǹkan tẹ̀lé fi mí ṣe.
Whether you do am, you no do am, e no go.
Nigerians and Nigeria Deserve Bola Tinubu.
They go vote, they go vote for am.
Are we on the same page? Nigerians and Nigeria wọ́n deserve a tough president like Bola Tinubu. Peter Obi ò lè win ní election yẹn next year. Ẹ lè para yín o. Every one of you know that I am a good campaigner for good Nigeria. But there cannot be a good Nigeria.
Listen, listen, let me tell you one thing you people are refusing to understand.
Okay, which one?
Even the Bible says, the Bible will accord you the president due to the behavior of the citizen.
Which one come
Are we on the same page?
Yes.
Are we on the same page?
Yes.
I will give you an example. Look at Queen Mother before she died. Look at Queen Mother before she died.
Who is Queen Mother?
The Queen of England.
Okay, okay.
God bless the Queen. Because Queen had a good intention. God gave Queen, gave the citizen of UK. Don't come and tell me you reject Tinubu. Go and reject Tinubu on your page. Tinubu will rule that country. Peter Obi cannot rule Nigeria.
Never.
Quote me. Kò ní yẹ yín. And this is a cry for sorry. I'm so sorry to everybody that I come for because they chose Tinubu. I am withdrawing my insult for you. I am withdrawing my insult. Ẹnìkan sọ pé mo la já sí, ibi tá a já sí náà la máa dé sìn. I will tell you the reason they need Tinubu in Nigeria. Nigeria don't deserve a godly man. Nigerians don't deserve a good-minded president. They deserve a wicked, a wicked, mean president because Nigerians themselves, they are evil, they are wicked. And that is why I'm calling Seyi Tinubu this morning. Seyi, nǹkan kan ló máa ṣe fún mi. Tó bá ti lè fún wa ní justice lórí Mohbad. Seyi, tí o bá fún wa ní justice lórí Mohbad, because I know VDM can do it, but with the support of you, Seyi, if I don't campaign for your father, because you had a negotiation with Davido yesterday, allegedly.
Okay.
That was why Davido's uncle won that election. Because Davido even knows, even Davido's uncle knew that they wanted to manipulate the vote.
They came,
That was why he put a call through and Everything was regularized.
all the way from Benin. All the way from Benin.
That was the reason Davido's uncle kept praising Tinubu. Are we on the same page? Àwa náà fẹ́ gbà, a fẹ́ bẹ Ṣèyí sìn. Ṣèyí Tinubu, bó tẹ̀ jẹ́ pé mo ti pè é lápárí. You are a good boy. Ṣèyí nírun dáadáa. Ṣèyí afro ló wà lórí ẹ̀. Ṣèyí has lovely hair. Ṣèyí has curly hair. Ṣèyí is handsome. Ṣèyí, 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 Ṣèyí. Give and take ní ọ̀rọ̀ Nàìjíríà. Ṣèyí, tí o bá lè fún wa ní justice tá à ń wá, because wọ́n mọ̀ pé o lè ṣe. Ṣèyí, tí n bá campaign fún ẹ,
Na now una know say e fit do am.
Tí n bá fi gbogbo ara campaign fún daddy ẹ.
Na now you know say e fit do am. When una dey curse Seyi, I dey tell you say no dey curse am.
So ìyẹn It is possible. Nigerians don't deserve a good president. I will keep on telling you. And I'll show you the reason this morning. So let's start. Everybody saw what had happened since. Èèyàn kan ní bí jìjì àwèrè ó ní so Ṣèyí ò parí wọ́n sìn. Ṣèyí is not bald. Ṣèyí has afro. Afro. Ṣèyí's head is beautiful head. Ṣèyí's head is beautiful hair. Ẹ má jẹ́ ká waste time, time tí.
Ah, VJ, dey make me laugh.
Now, let's
Ah, where my medication? E dey hair na beautiful hair.
Àwọn olórí burúkú ọmọ Nàìjíríà yìí. Àdá a máa bú Tinubu báyìí. Àwọn ló máa wá s'under post wa, ló máa wá máa gbé wa ṣépè. Àwọn ló máa máa bú wa. So kí ni gain wa? Tí Ṣèyí bá ti lè fún wa justice yẹn tó support VDM fún wa, tí ì bá campaign fún Tinubu, ẹni tó máa kú ló máa kú. Ẹ gbọ́ mi, mi kú jẹ lábẹ́ yín, mi kẹ́ ẹ̀ kú bọ́ mi. Àwọn tó máa jẹ blocking ló bá pọ̀ jù nù yín. Ṣé rí Peter Obi tẹ̀mí ń wò yẹn? Kò lè gbé yín délẹ̀ lé.
Láyé, Peter Obi no go win.
Ọba kan ò lè dágbó ṣe ní Nàìjíríà. He has to Support of people. Èèyàn mélòó ló support Peter Obi? Ẹ̀yin online warriors, keypad warriors, ẹ̀yin keypad warriors. Ṣe Haúsá tó ń mú ti Peter Obi yẹn náà, tó bá wọlé gan, ṣé ń gbọ́ mi? Òun ló máa máa pàṣẹ fún Peter Obi. Ṣe mọ̀ pé Haúsá náà dẹ̀ ṣe ni? Èmi ò wá tribalistic o, àbí kò yẹ? Ṣùgbọ́n Tinubu wo, ẹ ra ẹyin kan ní 10,000, ebi apá yín, ìyà jẹ yín, ẹ̀yin ìka. Kí ni VDM ṣe fún yín? Kí ni VDM ṣe fún yín? All this boy, all what VDM had been advocating for on this social media is for Nigeria to be better. But how do you want Nigeria to be better? Because for Nigeria to be better, a lot of those are going to be stepped on. A lot of change is going to happen. But majority of you all, you don't want that change. You are all corrupt citizens. So how do you, even if 1 million Peter Obi is dead today, just because many of you don't, you are not a, you don't want to be a change citizen, you want everything to be messed up the way it is, so that you can always have your way. It's not going to be better. Are we on the same page? Let's go into it. When Mohbad died 2 years, 3 years ago, I might be making some mistake when I'm making this, when I'm talking. Please correct me. Am I communicating? Yeah. Mohbad died 2 years ago. When Mohbad died, nobody knew what killed Mohbad. I don't want to waste your time. If I need to play videos, I'll play it. But if I don't need to play videos, I will not play it. Am I communicating? When Mohbad died, nobody knew what happened, abi? According to VDM, all what we saw was wọ́n gbé Mohbad sínú mọ́tò sórí ẹsẹ̀, wọ́n wá pariwo, "Mohbad ti kú, Mohbad ti kú." Immediately tán ní Mohbad bọ́ta, tí wọ́n ní Mohbad kú, VDM, I remember I used to watch him on TikTok. VDM came online and said, even VDM, ṣe mọ̀ ìgbà tán ní Mohbad kú yẹn, Ashana was distracting our, Ashana ń gbé ojú wa, olórí burúkú royalty girlfriend, ó ń gbé ojú wa lọ sí another side.
That girl wicked, eh?
Very, very manipulative. Ìwọ ọkùnrin tó ń wò mí láàárọ̀ yìí, kó tó fi owó ṣe ìkómọ, kó tó fi owó ṣe elaborate wedding, tó bá pọ̀ ọmọ ẹ̀lẹ́yẹ bímọ fún ẹ kó tó fẹ́, lọ fi owó yẹn ṣe DNA. Ah, àánú Pẹ́lá ṣe mí. Ah, ẹnikẹ́ni tẹ́ bá ti rí pẹ̀lú ọmọ Ìyábọ̀ àti Ìyábọ̀, ah, wọ́n máa kọ́ wọn bó ṣe máa pọkọ ni. Nǹkan tí Ìyábọ̀ àtọmọ ẹ kọ́ wọn kiri nìyẹn. Ó ń kọ́ àwọn ọmọ kéékèèké tó bó ṣe máa pa ọkọ, tó máa jogún ọkọ. Kọ́là Bẹ́là ò tiẹ̀ jẹ́ kọ́mọ yẹn. Bẹ́là, kí ló rò bí gbogbo àwọn dọ́ndásì gbogbo wọn yẹn, wọn ò múyàwó lọ sí iwájú pẹpẹ? Kí ló rò bí wọn lọ fíyàwó lọ? Bẹ́là, Bẹ́là, iṣẹ́ pọ̀ táwọn òbí ẹ̀ máa ṣe. Wo ṣòfin pé ká ní Mohbad ti fẹ́ ọmọ yìí legally ní gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí láàárọ̀ yìí. Ṣàwọn pé nǹkan tá à ń sọ ìkọlà máa sọ. Á gbé ọmọ àlè wá sínú ilé yẹn, á tún claim gbogbo property Mohbad. Are we on the same page? Ẹ máa fún mi ní high five.
But he wanted to carry am go court.
Oh.
He wanted before he come say they will go Canada.
Olórí burúkú TikTok ló jẹ́ kí inú bí mi. Ẹ̀gbọ́n ṣá, ṣàbẹ̀ pé ká ní Mohbad ti fi ọmọ illegally, olórí burúkú royalty girlfriend abẹ́mọ̀, ṣàbẹ̀ pé ọmọ àlè, ọmọ àlè tó eyín ọ̀ka, ọmọ àlè tó ń gbé kiri yẹn, ọmọ tí ò mú tóun kò mọ̀ bí yóò ṣàbẹ̀ pé tóbìnrin bá ti dókó dókó jù, ṣé eré lẹ́rù bí Mohbad sọ ni? Mohbad sọ pé ó sọra ẹ̀ di transformer Lẹ́kì. Ó ní gbogbo Lẹ́kì ló ti píná fún, pínápíná, pínápíná, gbogbo Lẹ́kì ló ti píná fún.
I dey come, guys.
Olórí burúkú ọmọ apọkọjáyé, ìwọ àtàdúrà fẹ́ lọ gba owó ní, ẹ fẹ́ lọ claim billions. Ìwọ tó senseless, ìwọ tó ní làákàyè ju kò dókó kò pa ọkọ lọ. Àtàdúrà tí ò fọjọ́ àárọ̀ títí dọjọ́ alẹ́ ìṣiṣẹ́ rí, tó jẹ́ pé igbó ló máa ń mu kùrà. Olórí burúkú bàbá Mohbad sọ, bàbá Fún mi náà. Oh. Ẹ gẹ́ ẹ̀ ṣá, ẹ jẹ́ ká wò pé wọ́n fún wọn lówó yẹn. Tí owó yẹn bá lo 1 year lọ́wọ́ wọn, kẹ́ pè mí lọ́mọ àlè, because they are daft, they have nothing upstairs. Wọn ò ní common sense. Àṣàlà ọmọdún bó ṣe máa fògùn sóúnjẹ fọ́kọ, tó máa pọn Mohbad lógun, tó máa fóúnjẹ, tó máa fi ògùn sínú Indomie, tó máa lọ dókòǹta. Mohbad kọ̀, ó ní ìyàwó tí ó ní girlfriend tí mo fẹ́, ó ń pinná kiri Lẹ́kí ni, pinnápinná ni. Ibẹ̀ kọ́ là ń lọ. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Mo máa play video VDM. Tá bá ti wá ń play, màá bá pause, màá máa analyse. Mo ń gbé yín lọ síbì kan ni o, mi ní jẹ́ kó wà boring sí i. Mo ń bọ̀. Gbogbo ẹ̀ tiẹ̀ ti dojú, ẹ ṣáà ní sùúrù. Mo ń bọ̀. Wọ́n fẹ́ lọ gba billions. Olórí burúkú, ọmọ àlè alápá má ṣiṣẹ́, olórí burúkú àṣànà, royalty girlfriend, ibi tí ò ṣiṣẹ́ tí ó fẹ́ lọ jẹ́ ń bẹ̀, ó máa pọ́n máa ẹ lọ́fọ̀ọ́ ni. No, ẹ jẹ́ ká ṣe kọ̀ gbọ́ pé wọ́n gbé owó yẹn fún ẹ, ibi tó ò ṣiṣẹ́ sí, ó rí gbogbo atrocities tó ti commit.
They arrest They use They arrest people.
ọmọ ọlọ́mọ. ògbólọ́kan ṣoṣo tó wà nù ẹ. Ó gbé ọmọ àlè, olórí burúkú, ọmọ tó máa ṣọ́kú mọ́ ẹ lọ́wọ́, ọmọ tó máa gbé sí, ó gbé wá nulẹ̀.
They arrest people.
Ẹ o tún wá mú o mú fìlà àgbáyé noah, o gbélé bàbá Mohbad lórí. Fìlà yẹn dàbí ọkọ̀ ojú omi, nítorí o ṣáà ti mọ plan ẹ̀. Ah, ìwọ ọkùnrin tó ń wò mí lè níṣẹ́, ìwọ ọkùnrin tó ń wò mí, àníkẹ́tẹ́ wàdúrà kó tó fowó ṣe wedding sẹ́, make sure pé o ṣe DNA ọmọ tó bá gbé wá fún ẹ. Ìwọ tó dẹ̀ tí tọ́ ti bímọ fún obìnrin ni mi ò mò ń sọ fún yín láàárọ̀ yìí, padà lọ ṣe gbogbo DNA àwọn ọmọ tó kó wá fún ẹ, because ṣo fẹ́ gbọ́, ṣo fẹ́ gbọ́, ṣo fẹ́ gbọ́, ó lè jẹ́ pé gbogbo ọmọ tó kó wá fún ẹ gan kò ṣọmọ ẹ. Ẹ jẹ́ ká play video. Aṣáda, mo mọ̀ pé o ti tú gbogbo àwọn olórí burúkú tó ń fún ní 2,000 síta o. O máa ṣánkú mọ́ ìyá ẹ lójú ni, bọ́sẹ̀ máa gbé ẹ̀ sí ni. Ìwọ àní ó máa lọ bá Mohbad ibi tó wà yẹn sẹ́. Aṣáná, apààyàn, ọmọ kékeré, royalty girlfriend, royalty girlfriend, ó fẹ́ lọ gba billions níbi tó ṣiṣẹ́ sí, lẹ́yìn ìgbà tó yẹ pé account ìyá ẹ̀ ní Naira Marley ń sanwó ọmọ yẹn sí kó tó kú. Gbogbo nǹkan ọmọ yẹn wọ̀ ìyá ẹ̀ ló wà. Ẹ̀ tún gbà yẹn tán, ẹ̀ tún wá fẹ́ lọ gba billions. No, ó dẹ̀ wọ́pọ̀ máa ná, ó máa kò ní há ẹ lẹ́nu ṣá.
Very wicked person.
Ẹ jẹ́ ká lọ play with video.
Very wicked.
Ẹ jẹ́ ká lọ play video. So èyí tí VDM kọ́kọ́ ṣe lánàá ni, àbí?
The DNA of Liam.
No, DNA lélẹ̀. Mo ń bọ̀, ẹ jẹ́ ká lọ sí èyí tó kọ́kọ́ ṣe. Yeah.
Alright. So what I'm about to share now about Mohbad was discovered October 2025. 2 years, 1 month after Mohbad died was when
Somebody said, "I am waiting for her to sue VDM." No, VDM is too far. Ashana, royalty girlfriend, tó o bá sue mi, ìyá ẹ̀ máa gbé ẹ̀sìn ni. Tí o bá sue mi, ṣẹ̀bọ̀ olówó lọ́wọ́, olówó lọ́wọ́ àbí? O ti gbowó royalty. Tí o bá sue mi àti ọmọ àlè tó gbé bàbá bàbá ẹ tó tú ẹ lóyún tó gbọ́ ọmọ àlè wá fún Mohbad. Tó o bá sue mi, ìyá ẹ̀ ò ní jèrè ẹ̀. O máa gbé ọmọ ọwọ́ ẹ̀ sìn. Tó bá dẹ̀ gbọ́ pa òjò ló rọ̀. Lọ try ẹ̀, lọ dókòkò bí o tó bá ní oyún lọ́mọ ẹ̀ lẹ́yìn ọmọ tó bí yẹ, òjò ló rọ̀, nítorí o mọ rírì ọmọ, o mọ rírì ọkọ. Ọlọ́run ò dẹ̀ ń ṣèkà. Ọlọ́run wá pín dọ́gba, ó wá fún ẹ lọ́mọkùnrin. Ìyá Mohbad sọ gbogbo ẹ̀ la máa play lẹ́nu. Ìyá Mohbad ní ọmọ tó wà lọ́wọ́ ò ní kú. Ó ní ṣùgbọ́n Ọlọ́run á fún ọmọ ẹ nírú obìnrin bíi tiẹ̀. Gbogbo ẹ̀ la máa play. Àǹtí Lẹ́kì tẹ́lá wọ̀ mí, ẹ bá mi send voice note ìyá Mohbad káwọn èèyàn gbọ́. Ẹ jẹ́ ká play.
Discovered everything that is here that I'm about to share with you guys now. As you all know, Mohbad died on the 12th of September 2023, the evening of 12th of September 2023, Nigeria social media space was hit with a very sad news: the passing of Promise Ilerioluwa Oladimeji Aloba, popularly known as Mohbad. So Mohbad was announced and pronounced dead with an 11 seconds video. Now, in that 11 second video, Mohbad, the body of Mohbad was lying on the laps of some persons. Now, one of the person now turned his camera and showed Mohbad's dead body and said, "Ah, Mohbad is dead," while he's crying. But it was a short video, and in this short video, he didn't say what happened to Mohbad and how Mohbad ended up on their laps. Where did they carry Mohbad from? What happened where they carried him from? And what killed Mohbad? This person did not say it in the video. Now that raised a lot of questions, and people started asking, what happened to Mohbad? Right? Now, there were few persons in position to tell us what happened to Mohbad. First, the people that announced that Mohbad is dead, they were like the first people in position to say what happened to Mohbad. But they didn't say anything. The next person was Wunmi, his girlfriend, right? His girlfriend Wunmi was supposed to say, this is what happened to him. Because it was later discovered that Wunmi was also with them in the car. She also didn't say anything. Then the next person is Adura Aloba, Mohbad's younger brother, that was always around the family, that was practically living with them. Because he was always coming there. And the people that was with Mohbad on that day that he died. But these people, they all refused to say anything, right? So the next day, Nigeria started asking questions. When there was pressure, Mohbad's girlfriend, Wunmi, now went to go and post
Mo like ibi tí VDM sọ yìí. Ó ní Mohbad's girlfriend. It only takes an intelligent person to know that this girl was never married to Mohbad. Everything this girl did had been orchestrated. You know, I kept on saying it. Mohbad's death was planned. Do you know that? Everything this girl did from the day she got into Mohbad's life, because ìgbà tí Mohbad wà láyé, àwọn bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ ló bá wá ń fi mọ́tò gbé ọmọ yìí ládùúgbò. Mohbad ti ń tòsí ẹ̀ ti pẹ́ ládùúgbò. Ó ní Mohbad kéré sóhun. Ṣùgbọ́n the day they went for competition and Mohbad won 1 million, that was the first place people started discovering Mohbad. At that competition, that was where she went to go and hug Mohbad. Kẹ́lẹ̀ tí mọ̀ ẹ́ pé lórí burúkú ọmọ yìí, ìwọ ọkùnrin tó ń wò mí lẹ́nu ò ní ṣìfẹ́. Ọlọ́run á bá mi fún yín ní egun àti ìyá obìnrin tó wò mí, á fún yín léegun bí egun yín, á fún yín ní ẹran nínú ẹran yín. Ò ní gbégun eléegun. Olórí burúkú obìnrin bíi royalty girlfriend kò ní yà sọ́dọ̀ àwọn ọmọ yín, kò ní yà sọ́dọ̀ ẹ̀yin náà. Inú mi dùn tí VDM pè ní girlfriend. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
On social media, where she said that, ah, they have taken him away from me. Mohbad loved me so much. Mohbad cared about me so much. She now started talking about herself. But she has said that they have taken him away from me. She refused to mention anything. She said they
Immediately Mohbad died, she started playing games. They have taken him away from me. Ibi tí mo ti sọ pé lórí burúkú ọmọ yóò ní làákàyè nìyẹn, because tó bá ní làákàyè, wọ́n sọ pé ọkọ kú, wọ́n ní boyfriend ẹ kú. The next, you updated eight times talking about yourself. And if you all could remember, she never referred to Mohbad as her husband. Can you all remember? She was referring to Mohbad as nigger. Ṣé rántí ẹ kọ̀ọ̀kan? Ṣé rántí? She was referring to Mohbad as nigger. Immediately VDM challenged her that why are you calling your man, your man that you bought for, why are you calling him nigger? The next post she was gonna make, she was now calling him my husband. She never called Mohbad my partner. She never called Mohbad my boyfriend. She was calling Mohbad nigger. Ọmọ àlè játijàti, ọmọ ọ̀tá, olórí burúkú, royalty girlfriend, àṣàlà. Ṣé ẹ̀rọ bí mi ò èmi lójú ẹ̀mí ẹni mi tí mo pè lápapọ̀jáyé ẹ̀rọ bí mo kàn ń pè bẹ́ẹ̀ ni mo ti rí tán, mo ti rí tán. Royalty queen, royalty girlfriend ló pa Mohbad. I am telling you that. Mo ti fún yín story
On social media that he was having issues with Naira Marley and the Marlians. Now, Mohbad has also previously was taken to NDLEA where he was beaten up and blah, blah, blah. So there was video. So people now started bringing up all those videos and said it was Naira Marley that's unalived him, right? So when this whole thing started, it was now later reported that Naira Marley was not in the country as at the time. So when they said that, another news now came out that it was the nurse that took him injection. So people became confused. Then they now said, "Okay, let's ask his girlfriend, Wunmi, what happened to your man? What happened to Mohbad?" Immediately, pressure started hitting Wunmi. From nowhere, this useless blog, Gistlover, Iyabo Ojo and co, Tonto and co. People started asking the girl that, "What happened to your man?" Then Iyabo and co now defended her and said, no, she cannot say anything on social media. You see this?
Ìyábọ̀, Ìyábọ̀, àfi tó bá ṣe dáadáa, Ìyábọ̀. Ṣùgbọ́n mò ń gbàdúrà fún ẹ láàárọ̀ yìí. Irú obìnrin bíi tiẹ̀, òun lọ́lọ́run máa fún Festus. Ìyábọ̀ Òjó, irú obìnrin bíi tiẹ̀ lọ́lọ́run máa fún Festus. Ṣọwárí èyí tó wà lọ́dọ̀ ẹ̀yìn ọ̀ka Tanzania yẹn náà, olórí burúkú, kò dá wa kọrin rí. Wọn ò pe olórí burúkú ọkọ ọmọ ẹ̀ kò dá wa kọrin rí. Ẹ̀ lè rí kó wá kọrin ní Nàìjíríà, kó dá kọrin lórí stage. Wọ́n máa ń match, wọ́n máa ń fi join ni, wọ́n máa ń fi join ni. Mo wá rí ẹ̀yin olórí burúkú kan, ẹ sọ pé ọkọ ọmọ ẹ̀ wá sí London, ipò ń ṣílẹ̀kùn fọmọ Ìyábọ̀. Àbálá ayé yín fẹ́ bàjẹ́ ni. Ṣé live video ló ń ṣe fún yín ni? Ẹ ti wà pé record ẹ̀ ni. Ẹ ti wà pé àwọn ọmọ ìlú ẹ̀ gan fún ọ́n fọmọ Ìyábọ̀ ní tension. Ó máa ló máa play gentleman now. Ẹ̀yin ò kí ní pé tọmọ Ìyábọ̀ bá ń tẹ̀lé yín ọ̀ka ni, ó máa ń feel nervous. I don't ṣe gbogbo packaging tó ń ṣe fẹ́ yẹn, èmi ò kí ń wò. Èmi máa ń look deep. Mo sọ fún yín pé mo ń ṣe psychology ní school. Ẹ̀gbọ́n mi ṣá, tí n bá wù ẹ́, àwọn owó yàn outwardly, àmà sórí bó ṣe wà yẹn, bó ṣe dúró yẹn, a máa ti dissect gbogbo inú ẹ̀. Ẹ lọ máa wo ọmọ Ìyábọ̀ tó bá ń tẹ̀lé ọkọ tó patch up fún. Ó ti ọmọ ẹ̀ náà síbẹ̀, ó bọ́ wọ́n máa rí yẹn pakọ́jogún ẹ̀ ni o. Ìgbà tó máa débẹ̀, remnant lọ́ba àjẹkù, kò sí nǹkan kan, kò packaging, kò sí nǹkan kan. Mo lè sọ fún yín látàárọ̀ dọ̀la, kò sí nǹkan kan. Ẹnu gbẹ, owó ti kú wá só. Ẹ gbọ́ mi ṣá, ẹ gbọ́ mi ṣá. Ẹ máa wọ ọmọ ẹ̀ tó bá wà lẹ́gbẹ̀ẹ́ bọ̀bọ̀ yẹn. She is not, she doesn't, kò look bí ẹni tó ní confidence. Ó look nervous, ó look ẹni tó ń jìyà. Ẹ get, ó look ẹni tó ń jẹ ojú ẹ̀ gan. Ẹ wo báwọn ọmọ Tanzania bá ṣe ń humiliate ọmọ Ìyábọ̀ tó as ọkọ. Nǹkan kan tí mo like Davido fún yẹn, Davido àti update pé kó fi ìyàwó òun sílẹ̀. Ṣẹ̀rí lady yẹn, ṣẹ̀rí bàbá yẹn kó update, ṣẹ̀rí bàbá yẹn kó update, kó update, kò lè update because ìwọ̀nba omi wèrè tó ń kọ nílùú wọn, àwọn ìlú wọn ló make ẹ. Tó bá update pẹ́rẹ́, that will be his end. Ẹ gbọ́ ṣá, kọ́kọ́ má lè update pé ẹ fìyàwó mi sílẹ̀, mo ti rí eléyìí náà, mo dẹ̀ máa fẹ́ ìyàwó. Ló wá ń bá wọn jà ipò òun ti fẹ́, kò ṣe fẹ́ yín. Ṣó jẹ́ kí jẹ́ yẹn, ọkọ ẹ̀ gan ló jẹ́ kó jà fún ọkọ ẹ̀, ló jẹ́ kó fi àwọn ará Tanzania yẹn, kó fi wọ́n sí place wọn, kó update because he's a figure in Tanzania. Update ẹ̀ kan, gbogbo wọn máa respect ẹ̀. Abẹ́ gbọ́ mi? But bàbá yẹn ò update fún wọn, ìyàwó ló wá ń jà kiri. Wàá jà kú ní bó ṣe wà yẹn, ìtorí bí ìyá ẹ ṣe ń fi kòrò sínú ilé ayé àwọn ọmọ ọlọ́mọ nìyẹn. Bí ìyá ẹ ṣe bó ṣe ń sọ ní ọládàwọ́rọ́ ìtorí royalty, ó sọ̀rọ̀ ẹ̀ di royalty queen. Ìyábọ̀ Òjó Alọ́ba. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Because this girl is mourning. She's mourning her man. She's crying. She has not been able to eat. She has lost weight. And in the other hand, she's also taking care of Liam, who is also a baby. So there's no way she'll come on social media to say anything. We already know the people that unalive him. So therefore, emphasis again.
Story. So now they said that Wunmi was mourning. Now, these people refused to say anything to the point where they had to go and
Don't forget that when Mohbad kpai, yeah, Ashana sister, royalty girlfriend sister, shey you all remember? She said second week that Mohbad kpaid, she and Ashana, they went to American embassy. Can you all remember? She said she took Ashana to American embassy to go and apply for visa based on that pé ọkọ ẹ̀ ti kú, wọ́n fẹ́ pa á. Ṣé you all remember? But they refused her. Ibi tó jẹ́ ká ti bá ti bí pẹlẹbẹ mú ọ̀lẹ́jẹ̀ nìyẹn. Why was the next thing to do when your husband died was to run out of the country if you are not guilty? But thank God the American embassy refused her that visa. So ẹ bá mi máa dìyẹn mú, ẹ máa quote ibi tí mò ń quote yẹn o, à ń bọ̀ padà níbẹ̀.
A coroner inquest. Now, what is a coroner inquest? I read.
And if you all can remember, if you all can remember, our sister stated that during the time we were mourning, Ashana never mourned Mohbad for one second. Can you all remember? She said that. The sister said it. She said, throughout when Nigerians were fighting and mourning and crying for Mohbad, that that royalty girlfriend, olórí burúkú ọmọ tó máa gbé ọmọ kan ṣoṣo tó wà lọ́wọ́ ẹ̀yẹn sàn. Àdàbí tó bá lọ́wọ́ ní kò Mohbad. Àdàbí tó bá fẹ́ lọ gba bílíọ̀nù iṣẹ́ tọmọ lọ́mọ ṣiṣẹ́ fún 10 years, I no see mommy. Abẹ́ ẹ̀gbọ́n mi. Daddy, I am sorry. Daddy gba owó àjọ. Daddy gba owó gbọ́múlélẹ̀ ń ta. Make I go poly. Instead of me to go to poly, I did not go to poly. Ọmọ pásítọ̀ tó wá di ọmọ ọmọ tó ń kọrin. Daddy, I am sorry. Olórí burúkú Ìyábọ̀ Òjó, royalty queen. Ibo ni wọ́n wà nígbà yẹn? Ashana, royalty girlfriend, ibo ló wà? Ìgbà tí bàbá Mohbad lọ yáwó gbọmúlé láǹtà tó rí ìpọ̀mọ̀ yìí, òun fẹ́ jẹ́ kó jẹ́yàn. Ashana, shawarma shawarma mà ló ń tà lẹ́gbẹ̀ẹ́ níta lórí hòtẹ́ẹ̀lì. Jẹ́ tún mọ orin yẹn kọ fún ẹ, Ashana, bóyá ò gbọ́ wordings tó wà ń bẹ̀. Daddy say make I go to poly, but I did not go to poly. Instead of me to go to poly, I go and sing on the street. Daddy, I am sorry. Ó tún fi yẹn sílẹ̀, ó tún sọ pé 10 years I no see mommy. Ṣé gbogbo yẹn rántí pé lórí burúkú royalty queen tó pẹ̀lẹ́ ń queen mother, ṣe rántí? Ó bọ́ta, ó ní 10 years I no see mommy kan ló sọ o. Ó ní I don't see money ló sọ, ṣe rántí?
Yes.
Ìyábọ̀ tún yí mọ́ wa lọ́wọ́. Ó ní kò sọ pé I no see money. Ó ní kò sọ pé I no see mommy. Ṣe rántí pé Ìyábọ̀ bọ́ta tó wá sọ? Ṣé gbogbo ẹ̀dẹ̀ ń rẹ́rìn? Ṣé mo kọ́ dáadáa ni? Bó ṣe kọ́ nìyẹn àbí mo mọ́ kọ́ ni? Ẹ lọ tún gbọ́, ẹ̀yẹ lọ gbọ́ bó ṣe kọ́, ṣùgbọ́n tí mo nǹkan tí mo sọ, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
A coroner inquest is a public fact-finding legal inquiry led by a judicial officer such as a magistrate to determine the identity of the deceased person along with when, where, and how they died. So the reason why they even had to go for a coroner inquest in the first place is because none of them was able to say what happened
to Mohbad. Thank you. Ṣé gbogbo yín rántí? Oríyọmí said, and I quote, Oríyọmí sọ pé why tó fi jẹ́ pé ìyàwó olóògbé, ìgbà tí Mohbad kú, kàkà kó wá ẹni tó máa kò sọ nǹkan tó pa Mohbad, kàkà kó wá ẹni tó pa Mohbad àbí kó support kó wá ikú tó pa Mohbad, ẹ mọ̀ nǹkan tó ṣe ni, ó sáré lọ rent Fálànà. Ṣé kí Fálànà ṣe rí pé this girl has been fighting for property immediately tí Mohbad kú? Àbí gbogbo yìí ti gbàgbé ni? Ṣé wọ́n sí pé kò lọ wá lọ́ọ̀yà tó máa bá wá justice, tó máa bá wá ẹni tó pa Mohbad? Fálànà ló sáré lọ gbà. Ṣé gbogbo yín rántí? Fálànà ló lọ gbà. Oríyọmí kan sọ, ó ní wá ìtọ́kọ ẹ ṣe máa kú tó sáré lọ gba bàbá Fálànà àsáò, because she wanted to fight for the property. So the property had been the reason, the motive behind Mohbad spy. Ah, God bless United Kingdom, God bless diaspora. Tó bá jẹ́.
We are touching about what kpai Mohbad. Property is coming up in everywhere. Property, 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 property. Am I communicating? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Mohbad kú, ò lọ wá lọ́yà tó bá bẹ́ẹ̀ wá kú tó pa. Ẹ má gbàgbé pé ojú ẹ̀ ní Mohbad ti kú o. There was no third party there o. Òun àtàdúrà ló wà bẹ́ẹ̀ tí Mohbad kú. Àwọn tó kú, ìsàlẹ̀ ló wà. Abẹ́ tí gbàgbé ni. Ìsàlẹ̀ làwọn tó kù wà. Àdúrà wọ, Àdúrà witness ibi tó ti kú o. Ó ṣe tọ́lá Àdúrà dé bá ń bẹ̀. Ó dẹ̀ bẹ Àdúrà pé nǹkan tàdúrà bá fẹ́, òun á fún. Ẹ bá mi dìyẹn mú. Ẹ jẹ́ ká máa gbọ́dọ̀. Kí ló lọ pé bàbá Fálànà fún lórí pé Mohbad kú? Ó sọ ẹni tó pa ọ́, ṣùgbọ́n lọ pé bàbá Fálànà kan wá bẹ́ẹ̀ jà fún property. Ò ní gbélé ayé ṣe nǹkan rẹ̀, ò tiẹ̀ rí ṣe náà. Tó bá rí ṣe ni, wàá ti walk away. Òun náà ṣe DNA, kí ló wá fẹ́ gba property fún? Òun náà ṣe DNA. Tó bá yẹ pọ́ ọmọ gidi, ọmọ tí ò pọkọjáyé, ọmọ tí ò wo aago alágo, tí ò dúró kí ọkùnrin kó build ara ẹ̀ tán kó wá pa obìnrin tó dá rẹ̀ lójú, tó dá ọwọ́ ẹ̀ lójú, àbí kí lẹni mo sọ? I will walk away. Máa ní ẹ fọ̀ fún mo ṣe DNA, ẹ máa gbé property yín lọ. Ọmọ mi á dàgbà, á wá béèrè ikú tó pa bàbá ẹ̀, àbí? We are not forcing you now. You don't want to do DNA, but you want to claim property. You don't want to do DNA, but you want to go and claim Mohbad's royalty. How does that make sense to you? If you are not the most daft girl in Nigeria, how does that make sense? You refuse to do DNA. You are not married to this guy. You are a girlfriend of one night stand. Now you brought a baby into the relationship. The guy now died. They're now telling you to do DNA. You are saying you can't do DNA, but you want to go and claim his properties and his royalty. How does that make sense to you? Olórí burúkú royalty girlfriend aside. But because you are daft, you think it makes sense. Because Iyabo is giving you the shield, Iyabo is giving you the shoulder. Kò ní yẹ, kò ní yẹ Iyabo. Ẹ ní kúre èyí méjèèjì. Ikú máa pa gbogbo yín. Ìyábọ̀ ní ju kò ní gbé ní ayé jẹ̀yà àwọn ọmọ yìí. Bí bàbá Mohbad ò ṣe jèrè Mohbad fún pé Ìyábọ̀ ó ń support ìwà burúkú yẹn, kò ní dúró jẹun àwọn ọmọ ẹ̀. Ó tiẹ̀ ti jẹ́ ni remnant ló ń jẹ náà. Olóṣì, royalty queen, queen of royalty. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
And they said Wunmi could not speak because, according to them, Wunmi was mourning. In 2025, recently, it was now discovered that while everybody was thinking that Wunmi was mourning, Wunmi secretly went to court to claim Mohbad's money through his royalties. Hold on, I'll break it down. Mohbad had an issue with Naira Marley before he died. And the both of them were in court. The people with the royalties, they were in court, right? So, as they were in court, months later, Mohbad died. So, Wunmi had this information, and another person had this information. So, Wunmi secretly went to court that they should remove Mohbad name and put her name there.
Ṣé ń gbọ́?
But guess what? It wasn't only her. She had a partner. Who was the partner? Adura Aloba, Mohbad's brother. So they secretly went to court and said, carry all these things, replace Mohbad name, put our name, so that when they collect all these billions, me and Adura, we are in this. But they
Do you know what baffles me? For you to know that these people are very daft. Àdúrà gọ̀gàn, olórí burúkú ọmọ. Ìwọ tó rí kan ṣe kan ìgbà tí Mohbad wà láyé. Bàbá Mohbad ní inú yàrá tó ń fún ní inú ilé wọn yẹn ló máa wà, ó máa mú gbó tílẹ̀ máa fi mọ́ ni. Ọ̀nà ojoojúmọ́ ni Mohbad máa ń pè pé kí ló fẹ́ ṣe. Ó kọ́kọ́ lóun fẹ́ ṣe DJ. Ó ti yá, lóun ò ṣe DJ mọ́. Oríṣiríṣi nǹkan, but kò ní kúrò nínú ilé yẹn. Ẹ̀yin lazy bastards lọ́ba, ẹ̀yin lẹ fẹ́ manage owó, ẹ̀yin lẹ fẹ́ maximize owó. Ẹ mẹ́pẹ́ ìlérí fi ṣe kankan ni ìyẹn bíbẹ̀ kọ́ mọ̀ ń lọ. Ẹ má gbàgbé pé ìyá Mohbad sọ pé ẹ lè rí justice. Ẹ bá mi dìyẹn mú o. Ìyá Mohbad tí wọ́n sọ pé Wùnmí sọ pé mo ò tí ì dá ẹ́ sí yìí o, ìwọ ló dà mí. Gbogbo fídíò yẹn máa bá yín gbé padà, kẹ́ máa connect dot yẹn sí. Ṣe máa gbé wà tí gbogbo ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, Gbogbo eléyìí ò tí ì ṣẹlẹ̀, àìtí connect dot. Ṣe rántí ìyá Mohbad sọ pé, "Wùmí, èmi kọ́ ni mo dà yín sí yìí o, ìwọ ló dà mí o, ìwọ ló dà mí o. Ṣé gbogbo yín ń rí o? Wùmí ló dà mí nísìnyí o." Gbogbo nǹkan tó ṣe ń dára wọn ni ìtorí billions tó fẹ́ lọ gbà ní court, ibi tẹ́ ẹ̀ ṣiṣẹ́ sí. Bíbélì gan condemn ibi tó ṣiṣẹ́ sí tó fẹ́ jẹ́ ń bẹ̀. Abẹ́ ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
To the court that they are the representative of the entire family. I'll read the motion. As you can see, an order of this honorable court substituting the name
Ṣẹ̀dẹ̀ rí mistake tàdúrà ṣe ni pé tó bá yẹ pé wọ́n succeed pẹ̀lú owó yẹn, ìyá Mohbad olórí burúkú, olóṣì tó jẹ́ pé kò réyàn dó mọ́ ní gbogbo Èkó, King White ló ń dó. Ìyá Mohbad olórí burúkú, jẹ́ kí n sọ fún ẹ sórí signature ká sọ pé owó yẹn wọ́n succeed ni. Ẹ jẹ́ kí n sọ fún yín, wọ́n máa pàdúrà ni. Ìyá Mohbad wá lose lọ́nà méjì. Wọ́n máa pa àdúrà àṣànà, wọ́n máa pa àdúrà ni, because àdúrà mọ nǹkan tó ṣẹlẹ̀. Àdúrà ti rí gbogbo àṣírí wọn, ó ti lọ sign. Tó bá ti gba owó yẹn, they only need àdúrà, kádùrà bá wọn kó bá wọn execute plan wọn ni, because wọ́n bẹ̀ pé tó bá fi àdúrà sí, plan yẹn ò ní wà successful. But ibi tádùrà tí ìyá Mohbad gọ̀dé, tó bá parí iṣẹ́ yẹn, tó bá parí iṣẹ́ yẹn, abẹ́ ẹ̀gbọ́n mi, wọ́n máa pa àdúrà. Èmi sọ yẹn fún yín, ìyá Mohbad á wá lose lọ́nà méjì. Àdúrà ò lè save. Bàdúrà ṣe wà ikọ̀ bá ṣe ṣe ń tù yìí, kó má yà yín lẹ́nu pé ẹ máa gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ sádùrà, ẹ máa gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ sádùrà. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ṣé gbogbo yín rántí? Ìyábọ̀ ó lè ṣoríire o. Ìyábọ̀ Òjó, ikú máa pa ẹ́ tó bá sùn mí. Ó máa ṣánkú ni, ò ní dúró jẹun ọmọ tó bá sùn mí. Ìyábọ̀, mo fẹ́ yẹ kó sùn mí. Ìyábọ̀, ṣé gbogbo yín rántí gbogbo ìgbà tó fẹ́ lọ gba bílíọ̀nù ní court? Ìgbà yẹn ni Ìyábọ̀ lọ gbé orin àdúrà. Ṣé rántí tó ní kó lọ follow àdúrà? Ẹ rántí ni? Ẹ bá mi kọ̀ǹkọ̀. Ṣé rántí tó lọ gbé orin àdúrà sórí story ẹ̀? Gbogbo ìgbà yẹn lọ fi ní ó ń support ẹ pé kó lè lọ kọwọ́ bọ̀. Ah, Ìyábọ̀, ibi tó ṣiṣẹ́ sí. Ìyábọ̀, you are another lazy queen, you are another royalty queen. Ó fẹ́ ṣiṣẹ́ láyé ẹ̀, ṣùgbọ́n fẹ́ jẹ́ ibi tó ṣiṣẹ́ sí. Òun ló ṣe làlùyọ ní gbogbo nǹkan, failure yẹn ní gbogbo nǹkan, ó jèrè ní gbogbo nǹkan, ó empty ní gbogbo nǹkan, ó yàgàn ní gbogbo ọ̀nà. Because tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká assume pé Ìyábọ̀ ò mọ̀ initially. Ẹ jẹ́, èmi fẹ́ jẹ́ ká assume bẹ́ẹ̀, àbí along the line ó wá mọ̀. Ah, kí ló tí Wùmí ò wá bá mi o? Along the line ó wá mọ̀ as abiyamọ gidi. Wùmí, mo ò lè bó eléyìí o. Go and say your truth. Bó ti jẹ́ pé ó máa parọ́ pé ìjà ìlú yìí ó ń ṣẹlẹ̀ dáadáa, ọkọ àti ìyàwó ń jà tó ń para wọn, tó yẹ pọ́kọ́ máa pàyàwó, ìyàwó máa pọ́kọ́. Tíyàwó bá dé court, á ní à òun defend ara òun ni. Ọlọ́run ó máa lóun defend ara òun ni. Ìyábọ̀, along the line, Ìyábọ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ṣùgbọ́n Ìyábọ̀ sì bá package irọ́ just because of the share tó fẹ́ fún Ìyábọ̀ nínú royalty yẹn. Òun lè ṣe ní sí Ìyábọ̀ dúró kọ́kọ́kọ́kọ́kọ́kọ́kọ́kọ́. Ìyábọ̀ ò ní kúre. Tó tiẹ̀ ti kúre tẹ́lẹ̀ ni? Ìwọ tó jẹ́ pé elephantiasis ó ti mú lẹ́sẹ̀. Ẹ jẹ́ ká máa gbé ya.
Of the plaintiff, Mr. Promise Oladimeji Aloba, deceased, with the name of the beneficiary stroke representative of the estate of the late Promise Aloba, Mr. Adura Aloba, his brother. Liam Aloba is underage son, suing through the next of kin, Miss Cynthia Omowumi Aloba, and his wife, Cynthia Omowumi Aloba, as plaintiff. Now, some people say, what is wrong? First things first, it is wrong because these people are
VDM, ọkọ mi, dúró náà. Ṣé gbogbo yín gbọ́ nǹkan tí VDM sọ mẹ́yìn? Liam, wọ́n forúkọ Liam náà sí as next of kin. Ṣé gbogbo yín rántí pé next of kin yìí ti wá ìgbà tí Mohbad kọ́kọ́ kú? Ṣé rántí tí Àṣànà sọ pé eyín ọ̀ka Liam ni Mohbad fi ṣe next of kin? Ṣé rántí tí mo bá fi yarí pé báwo ló ṣe máa fi Liam ṣe next of kin? Oṣù 5 lọmọ ìgbà tí Mohbad kú.
Ṣé Mohbad mọ̀ pé òun fẹ́ kú ni ló ṣe máa fi ṣe next of kin to start with? Then ẹ rántí ta fi sọ pé definitely Mohbad máa ìbímọ náà, ó ṣe máa fi ọmọ kan tó ọmọ ẹyọ kan ṣoṣo ẹ. Ṣé rí, there is a lot of loopholes. There is a lot of loopholes. The handwriting is written all over the wall that Ashana is not, she's guilty. Ṣé gbogbo yín rántí? Ẹ rán mi, ẹ dá mi lóhùn. Ṣé rántí pé ìgbà tí Mohbad kú, táṣàlà bọ́ta pé Liam ní àṣà Mohbad fi ṣe next of kin? Ṣé rántí tí gbogbo wa fi jà pé how come ọmọ oṣù 5, Mohbad ọmọ 27, ó dẹ̀ ti a ní next of kin? Ṣé ó mọ̀ pé òun máa kú ni àbáṣà àti mọ̀ pé òun fẹ́ pa ni? Ṣé rántí tí gbogbo wa fi ń sọ pé, ah ah, ọmọ 27, he still have a long way to go, why still putting the first child according to Ashana as next of kin? Next of kin yẹn ló sọ wá yọ mí báyìí o. Àṣànà tún lọ sí kóòtù tó ti fẹ́ lọ gba billions of naira. Ó tún ní ọmọ àlè tóun gbé wọlé òun ní next of kin. Ah, ìwọ ọkùnrin tó ń wò mí lè nífẹ̀ẹ́ ò ní gbégun eléegun. Ah, you will not marry a knife as a wife in Jesus' name. Má jẹ́ kí ìfẹ́ yí ẹ lórí o. Má jẹ́ kí ìfẹ́ yí ẹ lórí, jọ̀ọ́, torí Ọlọ́run. Má jẹ́ kí ìfẹ́ yí ẹ lórí. Dẹ̀ mọ́ oúnjẹ tó máa jẹ. Tó bá ti rí lẹ̀kẹ̀ nídìí ìyàwó ẹ àbí girlfriend ẹ, já kúrò kó tó bá wọn Wọ́n fi sójú òbò náà o.
You are so boring.
Òun ni mo ṣe ń bẹ̀rù yín.
I invite you for here.
Òun ni mo ṣe ń bẹ̀rù yín pé ẹ̀yin ọkùnrin tẹ́ ń bóbìnrin sùn láì lọ Oríṣiríṣi nǹkan làwọn olórí burúkú yìí ṣe láti lè sọ lé ọládàwọ̀.
As they take kpai Mohbad, na so dem take kpai your children. If you get children. Thank you for person wey like that video.
Ibi ilé tí ọkọ ti fẹ́yàwó láti lè sọ di ahoro.
God will bless you. I invite you.
Bella, ẹ bá mi tag àwọn ìyá Bella. Nǹkan tó bá wọ̀nyí kẹsàn orí íńtánẹ́ẹ̀tì ni gbogbo ẹ̀ ti ń ṣẹlẹ̀ sí ìta rí. Wọ́n ti kò sí gbogbo wedding tí Bella ò ti ṣe. Bella tí mo dẹ̀ rí pẹ̀lú ọmọ Ìyábọ̀ àti Ìyábọ̀ yìí, wọ́n ṣe máa pọkọjá yé ní Ìyábọ̀ nǹkan wọn kiri.
E fit vex me, eh?
WhatsApp group tó péjọ, nǹkan tó ń kọ́ wọn bẹ̀ nìyẹn.
As I see Pella.
Ẹ bá ti pọkọ yín lówó, ẹ lọ pa. Ẹ jẹ́ ká máa gbọ́.
Also persons of interest in the death of Mohbad. These were the people within 24 hours. And Mohbad's death is a mystery. They have not been able to know what killed him. So in this same breath, and people were thinking this girl was money. She and Mohbad's brother secretly went to court to substitute Mohbad's name and put their name, and they lied that they were the representative of the entire family. Meanwhile, Adura was in the house the day Mohbad died, but could not say a word. Right? So they codedly went to go and do it. So it was discovered in 2025. Now, when they discovered it in 2025, right? The lawyer to Baba Mohbad now said, "No, this thing we just discovered is crazy. Because this girl, Wunmi, was never
Ṣẹ́rí Kòròdú yẹn, wọ́n máa ń pọkọjá yé ń bẹ̀ ni. Tó bá ti fẹ́ ọmọ ológo báyìí, àwọn ìyàwó wọn máa ń pa wọ́n gbẹ̀yìn. Ẹ lọ́kọ́lẹ̀ tí ò pẹ́. Nǹkan tẹ́mi tiẹ̀ ń rí ò dáa, ṣùgbọ́n mo fọ̀rọ̀ mi sílẹ̀, ẹ padà wá bá. Ṣẹ́rí àwọn ọmọ Kòròdú yẹn, ìtorí mo sorry o, ẹ̀yin tó wá láti Kòròdú, mo sorry o, ṣùgbọ́n 90% of àwọn ọmọ Kòròdú yẹn, tó bá ti fẹ́ ọkọ báyìí, tọkọ wọn ti ṣoríire báyìí, wọ́n máa pa wọ́n ni.
Married to Mohbad. They only did an introduction. She was never married to Mohbad. So what are the supporting documents to say that she was married to Mohbad that gave her the right to say she was representing the family to claim all these billions? So therefore, you have to remove her name from this and replace the name with number one, Mohbad's elder sister, Mohbad's uncle,
Ẹ mọ̀ the funny thing, if this girl was not greedy, ẹ gbọ́ mi ṣá, Mohbad has billions, not 1 million, not 2 million, not 10 million, not 100 million, billions. And you want to take it to yourself alone, knowing fully well that Mohbad ò ní, Mohbad does not even have extended family. Ṣé àwọn family mi wà? Extended family máa pọ̀, there might be 1 million in that family. Mohbad ò ní extended family. The only family Mohbad had is his dad, his mom, and their siblings. How greedy can this girl be? Tó fẹ́ lọ dàgbà owó yẹn tí ò tiẹ̀ wọ́n pòkè owó yìí ti wà o, ẹ jẹ́ kí gbogbo wa pín. Ìwọ àtàdúrà ó dẹ̀ fi pò máa gbà gbé ṣá. Tí bàbá ọmọ tó gbé dání gan.
Ṣá ẹ wo bí tí ojú kòkòrò ti ọmọ yìí dé. Ṣebí tó bá involve bàbá Mohbad, tó involve gbogbo wọn, they can go to court and make it. But do you know why she did that again? Because ọmọ àlè ló gbé dání. Ó dẹ̀ mẹ́ pé tóun bá sọ pé kó gbé òun káwọn lọ gbowó yẹn, wọ́n máa ní kó lọ ṣe DNA. Ó dẹ̀ ṣe everything. She is doing everything to avoid DNA, because make it make sense, even if the money is 100 million, you want to take it to yourself alone, because I know definitely olórí burúkú àdúrà yóò lè rí gbà bẹ́ẹ̀ pátápátá. Wá ra boot ẹyọ kan àti òkìrìkà shirt fún ẹ, wọ́n á sọ pé wọ́n bẹ́ẹ̀ transfer ẹ̀, kó tó wá transfer, wọ́n wá pa ẹ́. Ṣọṣẹ́ àgbọ̀n tí Sam Larry sọ, no case to answer. Apanimayọ̀dà Sam Larry, òun ló ń bá carry iṣẹ́ burúkú yẹn out. Sam Larry ò lè sùn mí, olóṣì ẹlẹ́kẹ̀ẹ́ puff puff.
Leave Sam Larry abeg, no be Sam Larry kill Mohbad.
Àbí báwo lèèyàn ṣe greedy báyìí? Because tí yóò bá greedy.
Na Wunmi kill him. Na Wunmi kpai Mohbad.
Knowing fully well pé ọmọ yìí ní ìyá, ó ní bàbá, ó lẹ́gbọ́n. Kó tiẹ̀ jẹ́ pé díndín ìlú ní family Mohbad. Owó tó wà nílẹ̀ máa tó pín àbájọ. Ṣé gbogbo yín rántí? Bàbá Mohbad nígbà táwọn wọlé, ìgbà tó pa wọn pé Mohbad kú, wọ́n ní báwọn ṣe wọlé, the first thing tí lọ́ọ̀yà Mohbad kọ́kọ́ sọ ni pé, "Bàbá, ẹ máa bọ̀, ẹ wá jókòó, nǹkan tó wà nílẹ̀ tó pín." Ó dẹ̀ tó pín lóòótọ́. Ṣùgbọ́n lórí burúkú royalty girlfriend àṣànà àpọ̀kọ̀jayé, ó fẹ́ dá, he want it to herself. Gbogbo yín tẹ̀ wò mí lẹ́nu, àwọn ọmọ yín ò ní ṣì máa rí lórúkọ Jésù. Àwọn ọmọ yín ò ní ìbá rí, wọn ò ní ṣì máa rí. Ẹ jẹ́ ká máa gbọ́dọ̀.
Mohbad's cousin, and they now created a space, a blank space for Liam. The reason why they did not put his name Liam is because they were still debating the paternity of the child. So if it comes out that Liam is the son of Mohbad, then automatically Liam and Wunmi will now enter. So they said,
Do you know where it gets interesting? We don't even need to disturb ourselves further. Because on a good day, if royalty girlfriend tó bá dá lójú pé Mohbad ló ní ọmọ yẹn, ìtorí billions tí ò bá tẹ̀ fẹ́ ṣe DNA, àbí kílẹ̀ ni mo sọ, ìtorí billions yìí á lọ ṣe, because ó mọ̀ pé ọmọ Mohbad ni. So eventually gan, òun ló máa pín owó yẹn fáwọn tó kù. Òun ní gbogbo wọn máa wá bá pé, "Ah, ó dá Wùmí, má bínú, àti ṣe mistake." But just because ó mọ̀ pé ọmọ àlè lòun gbé dání, ó mọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ yẹn, òun ló ṣe ló ń gba ẹ̀yìn, ló ló ń change, ló ló ń forge NIN, ló ló ń forge passport. Because ẹ wò mí dáadáa sí, tí ọmọ yẹn bá jẹ́ ọmọ ẹ tó dẹ̀ dá ẹ lójú, DNA should be your priority, because o fẹ́ tètè gba billions yẹn. Am I communicating? O fẹ́ gba owó yẹn kó tó claim ẹ̀, àbí èmi ni máa kọ́kọ́ lọ ṣe DNA, àbí kí ẹni mo sọ? She went and did five, she has more than 10 passports, I can tell you that. Mo ti sọ fún yín rí náà. Nǹkan crime tọmọ yẹn ń commit ní Nàìjíríà, olórí burúkú commissioner of police, ó pẹ̀lú àwọn tó support ẹ̀gbà tí Mohbad kú. Òun lẹ ṣe máa ń gbọ́ tó máa ń sọ pé gba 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 pàǹtí lọ, tàbá ń rojọ́ ń gbà ẹ̀ṣẹ̀ rántí tó máa ní ẹ gba pàǹtí lọ. Òun ló mú bàbá tó petition olórí burúkú wèrè tó ẹ̀ ń bá mu Mohbad, ṣe rántí tó gbé Mohbad tí bàbá débẹ̀ tán yín kí bàbá máa lọ, ipò ọmọ tó máa kú ti kú, ṣe rántí? Moshood Jimoh, ó pẹ̀lú àwọn tí ò jẹ́ kán rí case yìí yanjú. Kí ló kọ bàbá yẹn? Apanimayọ̀dà, king of settlement, kí ló kọ ẹ̀? Òun ló connect Moshood Jimoh pẹ̀lú girlfriend of particular concern, royalty girlfriend Sam Larry, ṣe rántí? Òun ló mú Sam Larry sọ pé all stations settled.
Na lie, na lie.
Moshood Jimoh àti Sam Larry, wọ́n mọra wọn.
Na lie.
Àlẹ́ mi màmá sọ́sẹ́, Naira Marley ò mọ̀ kankan pa kú Mohbad, but Sam Larry
Na lie, na lie. Bukky Jesse, you are lying. Na lie. Sometimes you too dey lie. You too dey lie. That video is 2 years ago. All station set, all those, that video was 2 years ago. E no concern Mohbad.
You hear say VDM talk am? VDM no talk am now. Ah, Bukky Jesse.
I will continue to say it.
Don't stop saying it. You are lying.
Dé court, ṣe rántí? Ó rojọ́ rojọ́, Naira Marley ló rojọ́ mọ́ lẹ́sẹ̀, ṣe rántí?
More grace, ma. God bless you.
Lọ́ọ̀yà bàbá Mohbad wá sọ pé, ah, wáyé tó jẹ́ pé Naira Marley ló dárúkọ?
God bless you. Peter Don Bakri Peter.
Gbogbo videos tá à ń wò, Sam Larry là ń rí bẹ́ẹ̀. Why are you not mentioning Sam Larry?
Please like the video, guys.
Lọ́ọ̀yà Mohbad wá Lọ́ọ̀yà bàbá Mohbad wá ń gbé, ṣé Sam Larry ti jẹ iṣẹ́ rí ni? Kò answer yes or no, because ó mọ̀ pé bàbá Mohbad wà ń bẹ̀, wọ́n ti ká wọn red handed rí. Ìyẹn number one. Number two, ṣé ń gbọ́ mi? Wọ́n tún wá sọ pé bó ṣe ń sọ̀rọ̀ yìí, ṣó lè búra pé Mohbad nìkan ló bẹ̀ sùn látìgbà tó ti fẹ́ ẹ? She couldn't answer that question as well. Ẹ gbọ́ mi ṣá, kò lè answer question. Tẹ bá dẹ̀ rí Àṣànà ní gbogbo ibi láyé yín, kò dárúkọ Sam Larry rí. Ẹ jẹ́ ká máa gbọ́.
This is what we want because these people secretly went to go and do this. They didn't consult the whole family. It is a big family. The Aloba family is big. The Mohbad mother family, they are big. Why didn't they consult us? Right? And how come Adura and Wunmi, these are kids. Wunmi was born in 1999.
Kí ló fẹ́ fi billions?
How come these kids want to come collect all these billions without consulting them? So they said they should replace. Immediately they said they should replace. Wunmi said no. I was married to Mohbad. And when Mohbad was alive,
Ṣé rántí gbogbo ìgbà yẹn nìyábọ̀ ń bọ̀tà tó sọ pé wọ́n marry, wọ́n marry, wọ́n marry? Ṣé rántí tí Àṣànà àti Gistlover àti Ìyábọ̀, ṣé rántí tó bẹ̀rẹ̀ sí ní post? That was the only picture. Olórí burúkú Àṣànà, gbogbo àwọn tó marry tá à ń rí láyé wa, ṣé picture kan làwọn tó marry máa ń ní? Ẹ rí pé picture aṣọ brown àtàṣọ òkè yẹn nìkan, aṣọ òkè ibi tó ti dé fìlà bíi bóòtù sí bàbá Mohbad lórí yẹn, fọ́tò yẹn nìkan ló ń mú síta lójoojúmọ́ pọ́n marry. Àrí ẹni ọ̀dà aṣọ ẹ̀jọ̀. Ṣé bẹ́ẹ̀ marriage ṣe rí nìyẹn ni? Ẹ rántí ìgbà yẹn, Ìyábọ̀ àti Àṣànà wọn ní wọ́n marry. Ṣẹ́yìn lè máa sọ pé kò ń ṣọkọ ẹ̀? Ṣé Mohbad sọ fún wa pé kò ń ṣọ ìyàwó òun ìgbà tó wà láyé ìyàwó ẹ̀ ní? Ṣe rántí Gistlover ló kọ́kọ́ gbé fọ́tò yẹn jáde? Ṣe rántí tó tí bàbá Mohbad àti Mohbad wọ gèlè? Mo sọ fún yín pé all these things was orchestrated because bàbá Mohbad said, and I quote, bàbá Mohbad sọ pé àwọn ò mọ̀ because Mohbad ó sọ fáwọn pé òun ká royalty girlfriend Àṣàrà, òun ká nínú ilé Naira Marley pẹ̀lú another man. Bàbá nígbà tí Mohbad wá bá wọn pé òun lòun fẹ́ fẹ́, bàbá nígbà ló ṣiṣẹ́ pọ̀ mọ́ ìlú fẹ́ fẹ́, bàbá láwọn ò lọ́wọ́ sí. Ìgbà tó yẹ pé ó wá lóun ti fún lóyún, bàbá wá ní káwọn lọ tọrọ ẹ̀. Bàbá ní àwọn fẹ́ lọ mọ àwọn family ni, àwọn ò ṣe engagement, àwọn ò ṣe introduction. Bàbá nígbà táwọn débẹ̀ ní Àṣànà ló lọ gbé aṣọ fún ìyá Mohbad. Ìyá Mohbad mọ̀ nípa plan yẹn, ló lọ gbé aṣọ fún bàbá àti fìlà tó dàbí ọkọ̀ ojú omi. Òun lẹ ṣe rí pé fìlà yẹn ò gba bàbá. Orí bàbá Àṣànà ló fi ṣe measurement fún bàbá Mohbad. Ṣé gbogbo yín rántí? So for you to know that all these things was orchestrated, wọ́n ti plan ikú Mohbad kan tó pa. Bẹ́ẹ̀ni, orí bàbá Àṣànà lọ́wọ́. Tẹ́ bá lọ orí bàbá Àṣànà, ẹ rí pé orí bàbá Àṣànà ó dàbí pósí Makọ́lì. Orí bàbá Àṣànà lọ́wọ́ tó fi rán fìlà fún bàbá Mohbad. Òun lẹ ṣe rí pé fìlà bàbá Mohbad yẹn, etí lọ́ fi gbé dúró. Tí bàbá èmi náà mọ̀ pé my heaven, I can never even go near heaven. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀.
I was his wife, and my name is Aloba, and my name is Aloba. So if I'm his wife, I am entitled to also be on this file, right? But again, she didn't.
Meanwhile, ẹ má gbàgbé o, ibi tẹ́tí màmá pé lórí burúkú ọmọ Àṣànà yìí kò ní làákàyè, kò dẹ̀ ní good adviser. Ìgbà tó jẹ́ pé lọ́ọ̀yà ṣàjà ń bèrè, lọ́ọ̀yà tó ń ṣe affidavit níwájú kóòtù Òyìnbó, òun ló lọ gbà. Ẹ gbọ́ mi ṣá, because tó bá gbọ́n ni, ìgbà tí lọ́ọ̀yà bàbá counter ẹ pé orúkọ ẹ̀gbọ́n Ìbùkún, cousin bàbá Mohbad, ṣe mọ̀ orúkọ tó gbọ́dọ̀ wà mẹ́ni. Ẹ má gbàgbé o, wọ́n wá fi space kan sílẹ̀ ipe tó bá ti ṣe DNA tán, tó bá wà òkè, space yẹn máa wá jẹ́ space Liam.
Àṣànà ṣe rántí? So òun náà lè gbà á lówó yẹn, but kò tẹ́ lọ́rùn. Ṣe rí pé ọmọ yìí ló pa Mohbad, ọmọ yìí ló pa Mohbad, kò sẹ́ni tó lè bá mi sọ, because kò tẹ́ lọ́rùn. Ó tún wá lọ ṣe fake pass. Ó wá ṣe rántí VDM sọ pé ó ń jiyàn pé Mohbad fẹ́ òun sẹ̀, kò fẹ́ jẹ́, kò fẹ́ bá wọn pín owó yẹn. Ibi tó ń ṣiṣẹ́ iṣẹ́ àṣànà, àṣànà ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Báwo lẹ̀yin girls ṣe ń sùn lálẹ́? Wàá tiẹ̀ sùn lálẹ́? Ṣé wọ́n tó pààyàn tó ṣojú bíi pọ̀ pààyàn, ìwọ ló nílé sùn lálẹ́? Olórí burúkú ọmọ, ó máa kúkú kífà gbẹ̀yìn. Ajá ló máa jẹ òkú wa àti Sam Larry àti ìyá Mohbad àtàdúrà. Ajá ló máa jẹ òkú yín, ẹ̀yin olórí burúkú. Àwọn kan dẹ̀ mọ gbogbo eléyìí, ẹ dẹ̀ support evil, ẹ dẹ̀ bímọ. Ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run. Gbogbo nǹkan tá a máa ṣe láyé, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ẹ
So she said, "No, I am so so person, I am his wife." So when she started dragging, then I said, "Okay, you claim that you are his wife." She said, "Yes, all her identification documents, all her identity, Aloba is there." So when they were arguing, the lawyer now filed. They now got Wunmi's international passport. This international passport was renewed 1 year, 2 months after Mohbad died. God so kind, in the international passport, the name on the international passport does not carry Aloba. The name on the international passport carries Adebanjo Cynthia Omowumi. That's what it carried. Right? So when they filed this, and they said, as you can see, she lied that her identity carries Aloba. So when they filed, Wunmi now responded. Now, this is the craziest part, right? So Wunmi now responded, she now said that during the lifetime of my husband, I was married to him and publicly known by his surname Aloba. That I did not at any time falsely represent myself as Miss Aloba. That contrary to the deposition of the applicant, I bore and used the surname Aloba during the lifetime of my husband. That during the lifetime of my husband, that during the lifetime of the deceased, I possessed official identification document bearing the surname Aloba. So she started to say, this one when they talk, na dem sabi. Now, this is where it gets crazy. That I am presently in possession of my national identity card issued during the lifetime of the deceased, bearing the name Cynthia Omowumi Aloba, attached and marked Exhibit Imole 5 is a copy of the said national identity. So she said, come, my international passport does not carry Aloba, right? But my national ID card, my NIN, carries Aloba. So therefore, I am an Aloba. So she now presented the national ID card. As you can see, it's on the screen. Aloba Cynthia Omowumi. And everybody say, "Oh, sorry, no face."
Ẹ lè imagine ibi tọmọ yìí desperate dé. Ìgbà tó sọ pé kò ṣàlọ́bà, passport ẹ̀ tó ṣe one year after tí Mohbad kú kò carry Alọ́ba, ó tún wá lọ, ó wá lọ ṣe fake NIN. Ṣe rí pé Nàìjíríà yẹn olórí burúkú ni? Ṣe rí pé Nàìjíríà yẹn olórí burúkú ni? NIN tó yẹ pé gbogbo nǹkan lẹ lè fi ṣe Nàìjíríà, ó mì pé NIN kò save fún Nàìjíríà yẹn. For her to get two, three, four different types of NIN just because she wants to collect money from where she did not work, ibi tí ò ṣiṣẹ́ sí tó fẹ́ gbà. Ẹ wo bọ́mọ yìí, báwo lọ́mọ yìí ṣe ṣe fake NIN? Ṣèbó sọ pé òun marry Mohbad ni, kò ṣe fún wọn ní marriage certificate because there was no marriage. All they did was an introduction, and Baba Mohbad was not even aware of the introduction. Baba Mohbad got there to just meet her family because Mohbad ti dówèrè lóyún based on one night stand. Àbí kò yẹ yín? But plan tiẹ̀, ó ti ránṣọ sílẹ̀ fún Baba Mohbad. Wọ́n wá wọṣọ fún bàbá pé kó kúkú ṣe engagement, kó ṣe introduction. Tẹ̀bá dẹ̀ rí, bàbá sọ pé take away plastic ní oúnjẹ tó fún àwọn sí. Kẹ́lẹ̀ mọ́ pé it was not planned. All she needed was the picture, thinking she can use that picture to claim that she is married to Mohbad. Ṣe wọ́n sí pé bàbá Mohbad sọ pé inú take away plastic lọ fi oúnjẹ sí fáwọn pé káwọn máa lọ. Bàbá sọ pé wọ́n lé àwọn ni. Bàbá sọ pé they had that party in a rented apartment in Lekki, and after like one hour tó ti ya fọ́tò bàbá, yes now, bàbá sọ, can't you all Remember? Baba said it. Baba sọ pé inú takeaway plastic ló ń gbé rice ẹyọ kọ̀ọ̀kan fáwọn pé káwọn máa lọ, káwọn máa lọ, pé time táwọn sọ fún ilé yẹn ti tó. They never wanted a party. All what they wanted was Baba Mohbad, and that time Baba Mohbad was no more with Iya Mohbad. But they want them to sit together to put out to people that they are married because they needed that picture. And if you all can remember, that picture was the first picture Iyabo Ojo's blog put out to challenge us that they are married. Can you all remember? Can you all remember? That was the first picture. Tí olórí burúkú Jísù èrè mú jáde, ṣe rántí ìgbà tá a sọ pé wọn ò fẹ́ra, Olúwa ṣe Mohbad ò fẹ́, ṣe rántí? Picture yẹn ló mú jáde. And until today, Ashana, I challenge you, if Mohbad truly married you and you lost your marriage certificate, give us another picture. Ashana, give us another picture. If truly you were married to Mohbad and we are lying, abi, o sọ marriage certificate, give us more pictures of that wedding. For you all to know that that picture, that Mommy Mwe was orchestrated. All what they needed was a picture. You cannot see any other picture because Baba did not change. There was no party. All they needed was a picture. Let's continue.
As you get legal rights, no vex, sorry. But then there was one person that was a crook. That person said, "Wunmi, come. You renewed your international passport 1 year, 2 months after your husband died. You renewed it for 10 years, 2024 to 2034. Your name on your international passport carries Adebanjo Cynthia Omowunmi. The name on the international passport and the information on your international passport must tally with the information on your NIN. So how come on your NIN it is showing Aloba Cynthia Omowunmi?"
Abi, when I told you this girl is the most daftest girl in Nigeria, ọmọ ìlú gọ̀jù ní Nigeria. Normally, ó dàbí driving license wa bíbá iná ni is a form of identification. If we don't want to carry our passport around, do you understand? So in most cases, we go with our passport, our driving license, because it shows our residency and it shows our date of birth and everything. It carries most of the information they need to verify us. Am I communicating? So definitely your identification card should tally with your passport. But in this case, olórí burúkú Ashana, royalty girlfriend, ó ti daft. Even if the person that made it for her made a mistake. But Ọlọ́run tó sọ pé Mohbad máa rí justice náà ni. Ṣàmì pé ká sọ pé Ọlọ́run fún wọn làákàyè yẹn, they would have made everything to correspond. Yeah? But because she cannot change the information in the passport, she went to change the one in NIN. But again, what did I say? Because she's daft. She's the most daftest girl in this country. Because tó bá daft ni, she's the only girl in Nigeria that turned DNA to death sentence. Ẹ jẹ́ ká máa gbọ́.
Your international passport, it is saying Adebanjo Cynthia Omowunmi. Something is wrong. They insisted that this is true. Guess what? These people now went to go and consult NIN. My brothers, lo and behold, on the NIN, it carries Cynthia Omowunmi Adebanjo. So therefore, in order for Wunmi to claim Mohbad's wealth, Wunmi secretly went to go and forge a document.
Ah!
This is a very big crime.
No, are you all surprised now? Can you see that there's nothing this girl cannot forge? If she can bring unwanted pregnancy, ọmọ àlè olórí burúkú, ẹni tó lè gbọ́ ọmọ àlè wá tí ò lè ṣe DNA, there's nothing she can do. What Ashana cannot do does not exist. Ah! Nigeria is finished. Where did she have that mind? Who gave her that audacity? Ẹ jọ̀ọ́, ṣé olórí burúkú Ìyábọ̀ Òjó ò mọ gbogbo eléyìí? Àbú Ìyábọ̀ Òjó ló fún ní link ni? No, what Ashana cannot do does not exist. Because of billions that you know definitely that if the child happens to be Mohbad, half of that billions will be yours. So for you to be this desperate, it shows that that child, it is not Mohbad's. That child is not Mohbad.
That child is not Mohbad. Because if that child is Mohbad and DNA is carried out, definitely 80% of that property, that wealth, that estate will go to a child. But she cannot do the DNA because she knew that that boy is not Mohbad. Ṣé rí olórí burúkú Jimoh, òun ló mú case yìí complicated. Mohbad's case is the easiest murder case in Nigeria. It is the easiest. Very straightforward. Because the way it is now, we can all see the motive behind Mohbad's death. The motive is about these billions. God bless diaspora. When somebody kpai in this country, the first thing they want to check is the motive behind the kpai. And everybody behind that motive will be arrested, including people that saw Mohbad for the 24 hours, 48 hours, 72 hours. They will be arrested and they will now investigate them. Whatever motive they've got with Mohbad. We can all see now that the motive behind Mohbad's kpai was because of the billions of the royalty. Are we communicating? Two things reason the kpai Mohbad: paternity and the money. If you all can remember, VDM said in this video, he said Mohbad and Naira Marley was in court regarding the royalty. Ṣé rántí? Along the line, Mohbad died, and somebody told Ashana about the royalty. It was Sam Larry that told Ashana. I can tell you that for free.
Hey.
Sam Larry hinted Ashana.
Bukky, what do you not know? No dey talk am.
That was why Mohbad was kpaied.
No dey talk am. Ah.
Because one, they knew the ọmọ olórí burúkú yẹn tó bí yẹn, ọmọ yẹn Mohbad kan ló bí. Ó dẹ̀ mọ̀ pé owó ńlá ń bọ̀ fún Mohbad. And don't ẹ má gbàgbé pé Mohbad had been doubting the paternity of that child. Can you all remember? When they were in the car, Mohbad doubted that paternity. And we all can hear. I will play the DNA video. Even VDM said it. Mohbad had been doubting the paternity of that boy. And now Sam Larry told Ashana that there is a money Mohbad is about to collect from Naira Marley.
Oh.
Remember I told you guys, when Mohbad died, the first person Ashana called was Sam Larry. Ẹni kí Sam Larry sue mi sẹ́ tí n bá parọ́.
Hell.
Ẹni kí Sam Larry wá sue mi.
You dey lie, Bukky Jesse. It's okay. Make you no go enter trouble.
All stations settled.
Make you no go enter trouble.
That was the reason. And it was Jimoh, Jimoh, commissioner of police, that did everything, messed up everything. You will see that that Moshood Jimoh, the same pattern he used for Ahmed, that was the pattern he used in Mohbad's case. He left the people that was with Mohbad and he started arresting Prime Boy, declaring Prime Boy wanted. Prime Boy that was not in the scene. Prime Boy that was not even near that property.
For that one, yes.
He left Adura, he left Ashana, and he declared Prime Boy wanted. The same pattern he used for Ahmed.
Ah, that man wicked. That man wicked o.
I know VDM is going somewhere. Moshood Jimoh messed up this case. Moshood Jimoh, ó máa ṣọ́kó máa gbé gbogbo ọmọ ẹ̀sìn olójú 1:15. Wunmi paid by shares from the royalty and she paid by kind. Ẹ mọ̀ pé kó máa fòbò ṣe give away yẹn kò jọ́ lójú, kó máa fòbò ṣe souvenir kò jọ́ lójú. Òun ló ṣe ní confidence tó yẹ pé tó bá ti ìjọ kan ẹyọ kan ṣoṣo tó lọ sí coroner, wọ́n fún lọ́lọ́pàá ni. Jimoh ló máa ń supply ẹ̀ lọ́lọ́pàá.
Eh.
Moshood Jimoh ló fún lọ́lọ́pàá.
I find dey talk am say, how come Maybe they sleep with am.
Òun ló fún lọ́lọ́pàá.
E dey sleep with am.
Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Eh? Person wey commit crime.
This girl went to go and forge an NIN.
E dey sleep with am.
Forge NIN. Ah.
This girl forged an NIN. Now, could it be that this is the reason why Adura To give a credible information as to what led to the bite of his brother.
Wunmi wicked o. Yes, now.
Could it be that this is why Wunmi refused to speak in the earliest stage?
Yes.
Could it be that these people are involved in the unaliving of Mohbad because of his property and money?
That is the motive.
Bro, this world is crazy.
Very crazy.
At the starting of the Bible, Cain killing brother Abel.
No, is it not looking like that? Because immediately Mohbad died, Àdúrà started singing. Àdúrà tí ò lẹ́bùn orin, òpònú tí ò gbóyìnbó, kò lè fìdí ìgò kan hó, òyìnbó kan kò lè sọ. Ó máa ma sọ̀rọ̀ bí ẹni sunkún ni. Ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀, ta ló fẹ́ bá kọ́? Aṣí èrè wá lọ lo AI. Ó ṣe bí pé òun lòun kọrin, orin Mohbad ló gbé sí. Ó wá fi AI ṣe pé òun lòun kọ. Are you not getting something? Because ọ̀rọ̀ Àdúrà ti fẹ́ máa jọ̀rọ̀ Cain and Abel. Because if not, why not? Ẹ̀gbọ́n ẹ kú, ó mọ̀ ẹ̀. The second week tí Mohbad kú, Àdúrà ti ń kọrin, Ìyábọ̀ wá ń bá ṣí ẹ̀. Ìyábọ̀ ní kẹ́ lọ follow ẹ̀, go and follow Àdúrà. Ẹ̀ẹ̀kan yẹn ni Ìyábọ̀ ṣe Àdúrà. Ìyábọ̀ is evil.
Very big one o.
Ìyábọ̀, gbogbo nǹkan tó ṣe ní kọ̀kọ̀ ní bàbá, ó máa padà sórí àwọn ọmọ ẹ̀ in billion folds.
Àmín.
Ẹ̀ẹ̀kan yẹn ni Ìyábọ̀ ṣe Àdúrà just because wọ́n fẹ́ jẹ́ káàdúrà lọ bá wọn sign láti gba billions. Àní mò ń sọ fún yín sẹ́, Nkweji, Nkweji, fídíò Nkweji gan, wọn ò fi Àdúrà sí. Gbogbo orin tí Nkweji ti ń kọ, tó bá yẹ pé bẹ́ẹ̀ làdúrà ń kọrin tí Ìyábọ̀ dẹ̀ fẹ́ support career ẹ̀, ó jẹ́ kó máa fi Àdúrà sínú orin ẹ̀, àbí? Am I communicating? Bó ṣe ń fi àṣàdà sínú fíìmù, bẹ́ẹ̀ náà ló ṣe kó máa fi Àdúrà sínú orin. But wọn ò lè fàdúrà sí because wọ́n mọ̀ pé àdúrà ò mọ nǹkan kankan. Èyí òyìnbó kò gbọ́. Ikú èjì gan, ikú èjì, ikú èjì ló ń sọ. Wọ́n ní ikú èjì, ikú èjì ló ń sọ. Báwo ló ṣe fẹ́ fi sínú orin?
Wetin be Kweji again? Sure. Kweji.
Oh, ẹ̀rín lẹ́rín. Ẹ get nǹkan tí mo sọ.
Wetin be
Tó bá yẹ pé Ìyábọ̀ fẹ́ promote Àdúrà sẹ̀, ṣe mọ̀ pé irú ikú èjì yẹn, àwọn èrò pọ̀ tó shoot fídíò yẹn, wọ́n á fàdúrà síbi kan bẹ̀, wọ́n á ní àkókò kan ṣú ẹ̀ kó lè popular, àbí? Ìyábọ̀, she will use you. Ọmọ British tó bá rìn bíbá ìyẹn ò fẹ́ sọ̀rọ̀ ni.
Ah.
Ẹ bá mọ nǹkan tó fojú ẹ̀ rí. Tí Ìyábọ̀ bá ń bọ̀ nílùú òyìnbó, ọmọ British ló máa sanwó ticket ẹ̀. Ilé ọmọ British ló máa dé sí. She will use you and use your entire family. Ẹ gbọ́ mi ṣá. Second week tí Mohbad kú, n'Ìyábọ̀ ti gbé tó ti ń promote Àdúrà. Àdúrà can sing. Ó ní, "Oh, Àdúrà can sing, Àdúrà can sing, please go and follow Àdúrà." Ọjọ́ kan ló gbé. Just because wọ́n dẹ̀ fẹ́ lọ sign the next day ní court tó ti fẹ́ gba billions ni, kán tó wá lulẹ̀. Ṣóyè yín? Mo wá ń sọ fún yín sẹ́, tó yẹ pé Ìyábọ̀ fẹ́ promote Àdúrà lóòótọ́ ni, ibi táyé ìyá Mohbad yẹn tó ti bàjẹ́ sí ni, ìyá Mohbad ó máa ṣánkú ni. Kidnapper máa gbé ẹ̀wọ̀n ní Mohbad kan fi gbà ẹ́ lẹ̀. Olóṣì ìyá òfò, olóṣì tóun àti King White ń dóra wọn. Báwo ló kó ẹ wo bí àtòkò àtòkò yín, báwo lè fẹ́ rí? Ìdọ̀tí àti ìdọ̀tí wá ń pàdé. Ọmọ wọn lè fẹ́ produce? Àwọn olóṣì jẹjẹrẹ ti jẹ ìyá Mohbad, olórí burúkú. Ojú ẹ̀ dàbí ìgbà ojú ẹ̀, olórí burúkú, oníkaba children. Oh. Ṣe rántí pé lẹ́yìn tí Ìyábọ̀ ní kó lọ follow Àdúrà, ẹ̀yìn ìgbà yẹn ni Kweji jáde kò máa gbé Ikweji. Ẹ rántí ìgbà tó mọ tí Kweji tó kọrin ní December, tí wèrè tó bàtà láti sky, "I believe I can fly"? Ṣe rántí tó yóò bó máa shock àwọn Nàìjíríà tó shock ara ẹ̀? Ẹ rántí ní December, 30 December, tó fẹ́ kọrin, tó wọ green green, tó bàtà látòkè òkè? Ẹ ti ẹ jẹ́ ká wá wò, ẹ jẹ́ ká gbà gbòkè Àdúrà. Ṣèbí bẹ́ẹ̀ ló jẹ́ kó tún ti fíṣọ́ Àdúrà. Wọn tún ládùúrà fíṣọ́ ń bẹ̀yẹn. Olórí burúkú Àdúrà, ó dẹ̀ ń dúró de bílíọ̀nù. Ìwọ tó lè fi dí ìgò kan ó, èyí òyìnbó kò gbọ́, èyí Yorùbá gidi ló fi máa sọ. Báwo ló ṣe fẹ́ compose orin? Àtẹ̀wá gbọ́, wọ́n bá write ẹ̀. Báwo ló ṣe fẹ́ kọ? Ikú èjì yìí gan, wọ́n ló bàbá ní tó bá ń gbánu lébà ikú èjì náà pé ọba ní igudi Ọ̀rọ̀ yẹn gbà kí n mú mi. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹni tí ò lè pé kójì, ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀? Kò gbóyìnbó kankan, kò gbọ́ òyìnbó. Àdúrà ò gbóyìnbó. Ok, tí ọ̀rọ̀ àdúrà ò bá jọ̀rọ̀ Cain and Abel, wáyé tó jẹ́ pé iṣẹ́ tí Mohbad ń ṣe ló lọ ṣe? This is a boy tó yẹ pé kò ń kọrin o. Ẹbí bàbá Mohbad náà, bàbá ní tí sẹ́gbọ́n ẹ̀ fi kú, iṣẹ́ tó máa ṣe ni Mohbad máa bí lójoojúmọ́. Wọ́n ní he will only sit upstairs, igbó ló máa mú látàrọ̀ dalẹ́ ojoojúmọ́. Wọ́n ní kò ṣiṣẹ́ kankan, kò ṣiṣẹ́. Àdúrà ò ṣiṣẹ́. Ẹ jẹ́ ká máa gbọ́dọ̀.
Because of jealousy. You cannot rule this out in a case of Mohbad. You cannot rule it out. The way this case started, first of all, the girl tried to divert people's attention from what happened in that house on that day. Now they had the help of Iyabos and the other people, giving them a platform. So therefore, the people when announcing Mohbad don kpai, they were never, these people were supposed to be the first people to be arrested.
Exactly, ṣẹ́rí ibi tí Moshood ti kọ́ mi ní. Àwọn tó wà ní mọ́tò yẹn, up till tomorrow they were not questioned, they were not arrested. The justice system of Nigeria, Moshood Jimoh dey mess it up, especially the one in Lagos. Ṣé wọ́n ti pẹ́ every time tí bàbá bá sọ pé kán bá wọn gbé ẹjọ́ yẹn lọ sí Àbújá, wọ́n máa ń refuse ni. Wọ́n máa lẹ́kọ̀ọ́ ló ti ṣẹlẹ̀, wọn ò lè gbé lọ sí Àbújá. But I know VDM is going somewhere. VDM is going somewhere. Ẹjọ́ yẹn wọ́n máa tún bẹ̀rẹ̀ ni, wọ́n dẹ̀ gbé lọ sí Àbújá. You can imagine people that were with Mohbad 48 hours, 24 hours, 72 hours. They were never investigated. They were never arrested. They were never questioned. Nothing was checked. Moshood Jimoh messed up the case. That was the reason tí Àṣànà fi ní effrontery. Kò ń ṣe bàbá ọmọ táṣànà bí ló ní agbára o. Ẹ kàn pọ́nlé ni o. Moshood Jimoh ló ń ṣiṣẹ́ yẹn. Òun ló ṣe máa ń lọ, ló máa bọ̀, ló máa ní ẹ gba station lọ, ẹ gba station lọ. Tí Ìyábọ̀ náà máa ní ẹ mú evidence yìí lọ sí station. Because kí ló fà á? All station settled. All station settled.
But instead, with the help and the influence of Iyabo as at that time, they pointed towards Naira Marley. Iyabo even went on to say that it is Naira Marley that unalived Mohbad. She said it.
She said it.
The life
She said it. I will play all the videos of Iyabo when she called Naira Marley out for unaliving Mohbad. I will play it now because mo fẹ́ pick àwọn kankan fún yín bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ká gbélé tán.
Of King Solo went on national TV to say the same thing. So therefore, the whole country. So therefore, diverting the attention of the public. Now, while, because Iyabo cannot say she doesn't know. While everybody thought that this girl was mourning, say she dey cry, she no fit chop, she no fit eat, not knowing that this girl don go court secretly with Mohbad's brother to claim the money of Mohbad, because this is going to come in billions. To claim it. They did not inform the head of the family, Baba Mohbad. She was never married to him. And because she knows that she was never married to him, she went to go and forge an NIN. This is a big crime in this country. So this alone should subject this girl to thorough investigation.
Yes.
There are more to what happened to Mohbad.
Yes.
Because 5 months after this boy kpai, Nigeria still dey hot.
Ìwọ dẹ̀ lọ claim owó.
Nigeria still dey hot.
Ìwọ dẹ̀ lọ claim owó.
People think say this girl die, she dey court with Adura. Little wonder why Adura dey back her up. There's something to gain. So I have a lot of questions, right? Number one, which certificate gives her the authority to bear Miss Aloba? Where is the marriage certificate? Where is the customary Islamic certificate done? Certificate done? Because she claimed that all during the lifetime of Mohbad, she was answering Aloba. But there's no document supporting that claim that you are an Aloba. But when you now realize, you now went to go and forge a document. Because you refused to accept to be an Aloba in the lifetime because he was never married to you. That's why you went to go and do introduction. And that is exactly why even when you renewed your In 2024.
She did not put Aloba.
You did not put Aloba because you
Even after Mohbad died.
Because you must have told him that I will never bear your name until you marry me. We are just doing boyfriend and girlfriend. Number two, cohabitation. Childbirth does not give legality to marriage.
Ṣé ń gbọ́? Ẹ̀yin olórí burúkú ajá Ìyábọ̀. Ó bímọ fún ọmọ àlejò lọ́mọ yẹn, we have not even confirmed. Ẹ̀yin ajá Ìyábọ̀. Ó bímọ fún automatically ọmọ ẹ̀ ní. Can you see? Cohabitating àbí ọmọ tó bí kò fún ẹ l'authority pé o máa fẹ́ ẹni yẹn. Tó bá tí mọ́wọ́ ẹ̀ tẹ́ bá tí lọ ṣe court wedding, and people recognize court wedding worldwide. Òun ló mú ọmọ ìyàwó Pẹ́lá yẹn tó mú Pẹ́lá lọ ṣe court wedding. Ah, Pẹ́lá, orí ìyá orí bàbá ẹ̀ á kó ẹ̀yọ níbi tó kó sí. Ẹ jẹ́ ká máa bọ̀rọ̀.
The fact that you born for a man no mean say you don marry the man. For the women wey go wan come cry, you get brothers. Would you take this? For the people wey go wan emotionally come cry now, would you take this? Na the baby mama to your brother, God forbid something happen. They no call round table discussion.
Exactly.
There was no discussion.
Ẹ jẹ́ ká sọ tòótọ́. Please, let's leave sentiment aside now. Let's just leave sentiment aside for once, Nigerians. This is the reason I said they deserve Tinubu in years to come. Do you know why? If Ashana was your brother's wife, and Ashana did this to your brother, God forbid, your son, your brother, your cousin, your uncle, something happened to them, God forbid, and the wife acted the way Ashana acted, will you still be supporting Ashana? Will you still say there is no big deal in it? Because yesterday, after Mohbad updated this video, after VDM updated this video, come and see comments. But I am not moved with the comments. Do you know what? Let me tell you a secret about those comments. And all Ratels, please, I want you to stay alert. Ashana and Iyabo Ojo, royalty girlfriend and Iyabo Ojo, they have a WhatsApp group. They have all these children. They pay them 2,000. If anything that is against them is on the internet, they pick it and drop it in that WhatsApp. They will now tell you to go and be, they will now tell them to be attacking everybody. Some people are scared. They are just trying to scare people not to comment. Please don't let their comments or their curses, don't let it get to you. You will see me. Me, I will go under their post to comment. I don't care. Let me tell you one thing. So far your intention is pure, so far your conscience is clear, orí wọn lè pé wọ́n máa lọ. Àbí kò sí mo sọ yìí? They do that to scare people. You will see that they will be commenting. Go and check their profile. They have no faces. And if they have faces, they will be following 10,000 people. Àwọn ni followers wọn máa pọ̀ ju àwọn tó ń follow wọn lọ. Maybe they will have one profile. They are lifeless. They are walking corpse. They are cowards. So please don't let their, because I can see some of them and I can see some people, just because of the hatred they have for VDM, they are saying they see nothing in what Ashana did. Ashana that couldn't support a DNA for her son, but she can go to court to claim Mohbad's property. The same Mohbad that she never went to court for once to fight for who killed Mohbad. She never went to court to testify to what she saw on the night Mohbad died. But she's going to court secretly to claim Mohbad billion. Woe betide you, Ashana. Ó máa ṣọ́kú ni. Ó ní gbélé ayé náwó yẹn. Olórí burúkú ọmọ. Ọmọ òfò. Ọmọ táyé ń ṣépè fún. Olórí burúkú aláìní tìjú. Am I communicating? You can't support DNA for Mohbad. Even when Mohbad died, she only went to coroner court once. She was never there again. Anybody that is seeking for justice for Mohbad, she will go, she and her gang, they will attack the person. They will arrest the person.
Pamper me and my son. He look after myself and my son. You can't even get justice for him. But behind the scene, you have the time, you have the effrontery to want to go and claim his property. Àbólórí burúkú ni ẹni. It can only happen in Nigeria. It can only happen in Nigeria. As how now? Bed woman ní ẹ̀. You are a product of one night stand. Aṣànà ní ẹ̀. Ó ń ṣe ìyàwó, nǹkan tó ń ṣe fún ẹ lórúkà nìyẹn. Aṣànà olórí burúkú tó ń sọ story lójoojúmọ́. Àjọ bẹ̀rẹ̀ ni, we went to the same school. Àjọ ń ta ṣàwámà ni. Wọ́n ò ṣe fẹ́ ẹ. Gbogbo àwọn tó jọ bẹ̀rẹ̀ kékeré pẹ̀lú boyfriend wọn, wọ́n ti fẹ́ wọn lẹ́nìí, wọ́n ti ń gbádùn. Bella àti Jarvis ń bẹ̀ yẹn, relationship wọn kò pé 3 years, wọ́n fẹ́ Jarvis. Tíwà ẹ bá da ni, tó bá ṣe dáadáa, Àṣànà, Mohbad á ti fẹ́ ẹ. O ò ní máa ṣe gbogbo orí burúkú tó ń ṣe, because gbogbo nǹkan ló wà lára ẹ̀. Ò ń jalè, ò ń parọ́, ò ń dókó kiri, o gbọ́ ọmọ àlè wálé, ò ní regard fáwọn àna ẹ. Olórí burúkú, ìyàwó tí ẹ̀wù wọn náà olóṣì. Ó jẹ́ lọ ra second child jẹ, kò ní kí tó kẹ́ bá kí wọ́n fún ẹ link, kó lọ ra second child jẹ ní Porto Novo, kó lè bí òyìnbó. Ìwọ tó fi dọ́kọjà fún justice for Mohbad, ó dẹ̀ fẹ́ lọ gba ìlágùn ọmọ yẹn. Jẹ́ n tún rán ẹ létí orin tó kọ bí yóò mọ̀. Daddy send me to poly, but I did not go to poly to study. Daddy, I am sorry. Daddy, I am sorry. Ó emphasize lórí sorry yẹn ni. Daddy send me to poly. Daddy say make I go to school. But instead of going to school, ọmọ pásítọ̀ tó ti di ọmọ tó ń kọrin ara o. Ó emphasize lórí sorry yẹn ni, Àṣànà. Daddy, I am sorry. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
She secretly go with one of the person for una family. They go try to claim all the money of your brother wey no marry this girl.
Exactly.
Masters with the Igbos, that one cannot even work.
No, it can't work. Ilẹ̀ Igbo. Ilẹ̀ Igbo. Wọn bí yín dá. No, that is what I'm saying. Sentiment apart. Don't judge from the prospect, don't judge from VDM now. Forget about me and VDM, the analyzers. Judge from out of sentiment. Ẹ má fi sentiment sí. Ẹ kàn fi ṣírò ara yín. Ipẹ́ ẹ̀gbọ́n yín, àbúrò yín, ọmọ yín. Ṣé bẹ́ẹ̀ ṣe máa support Àṣànà? Bẹ́ẹ̀ ṣe máa support nǹkan táṣànà ṣe ni. Gbogbo ìwọ tó bá ti ń support Àṣànà, lọ́kùnrin lólóbìnrin ni, wàá gbọ́mọ sí. Tó bá bí gba ọmọ, wàá gbé gbogbo wọn sí. Wàá mọ sàárè ọmọ. Tó bá wá ti bí àwọn ọmọ yẹn, gbogbo ìṣerere wọn, wọ́n á ṣe sílẹ̀, ẹlòmíì ló máa jẹ́. Wọ́n á gbé egun eléegun. Gbogbo nǹkan tójú bàbá Mohbad yìí, ojú wọn á rí. Wọ́n á mọ sàárè ọmọ, wọ́n á bọ́ bá ọ̀tà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà ẹ̀. Because ẹlòmíì á máa ṣe nǹkan, ẹ rò bí pé ẹ̀kan ṣe ẹ̀ ń catch cruise, ẹ rò bí ẹ̀kan ṣe because of the hatred you have for VDM. But let me tell you, nǹkan tẹ̀ ń ṣe é sí, ọ̀rọ̀ ìtàn ní lọ́la. Mo tún tún sọ lórí eléyìí táṣàlá ṣe yìí o, lórí pé ó fẹ́ lọ forge VDM, lórí pé ó fẹ́ lọ forge, ó lọ forge NI márùn-ún àti passport méjì láti gba billions Mohbad, tó gbàgbé pé Mohbad ní family, Mohbad ní bàbá, ó ní ìyá, ó ní ẹ̀gbọ́n, ó ní àbúrò, tó dẹ̀ fẹ́ lọ dá gba owó yẹn. Ìwọ tàbí inú obìnrin bàbá fàdá gbé jáde nínú ìyá ẹ tó fẹ́ support ọ̀rọ̀ yìí just because of the hatred you have for VDM, wàá gbé ọmọ sí. Tó o bá tí ì lọ́mọ, tó bá gbọ́ pa àrà ló sàn. Wàá yàgàn alẹ́, wàá yàgàn àárọ̀. Àwọn ìtọ́jú alẹ́, wàá máa bí Ọlọ́run, Ọlọ́run, kí ni mo ṣe? Wàá ti gbàgbé ìkà tó ṣe.
Ẹ̀yin ìkà, ẹ̀yin ìkà, nǹkan tí mo kórìíra jù láyé mi ni kí Àṣànà jẹ́ ọ̀tá mi lẹ́nìí, tó bá jàre, màá jà fún. Tí Àṣànà bá jẹ́ ọ̀tá mi, tó bá jàre, màá jà fún. Mi ní sọ pé torí mo kórìíra Àṣànà kí wá ròótọ́ kí n má sọ. Mi ní sọ pé torí mo kórìíra Ìyábọ̀ Òjó kí n ròótọ́ kí n má sọ. Ibi tẹ́ ti lè rí mi mú nìyẹn. Nǹkan tẹ́ pè mí ṣe máa mọ́ yín nìyẹn, because mo ní fi dúdú pé funfun. Báwo bá ṣe rí ni máa ṣe sọ. Ẹ̀dẹ̀ róòtọ́ lẹ̀ just because of ìjẹkújẹ, just because of you want to trend, just because of the hatred you have for VDM. And you, VDM is telling the truth, you hate him so much and you don't want Tinubu. Kò ní yẹ yín. Tinubu till 2035. Ẹ kórìíra Tinubu, sorry, ẹ kórìíra VDM tó ń sòótọ́, ẹ dẹ̀ sọ pé ẹ fẹ́ Tinubu. Tinubu ló máa rule yín o. Ẹ bá mi sọ fún Ṣèyí ká strike deal kó fún wa justice for Mohbad. Èmi máa wo tí bàbá ò bá wọlé, Ṣèyí kó pè mí lọ́mọ àlè. Ṣèyí is a fine boy, iya iya o. Ṣèyí Tinubu is a fine boy, iya iya yo. Ẹ̀yin ìka, ẹ̀rí wọn náà ni wọn ń bẹ́gbẹ́ tó, àtọkùnrin àtobìnrin wọn, wọn ń bẹ́gbẹ́ tó. Àkísà ni ṣá, ẹ̀yìn ẹ̀yìn ni wọ́n. Àwọn ọmọ yẹn abẹ́lé nìdí pàdé, àwọn ọmọ yẹn á gbégun eléegun ẹ láìyẹ̀pẹ̀ remnant lẹ máa jẹ nílé ọkọ ọmọ yín, nílé ìyàwó ọmọ yín. Èrò ẹ̀yìn lẹ máa dì. Ọmọ yẹn á ṣiṣẹ́ sílẹ̀, ẹlòmíà jẹ́. Ìwọ kí ìwọ tó bá ń support ìkà. Ẹ jẹ́jẹ́ sọ fún yín, VDM has come to stay. Kí gbogbo yín pátá, kí gbogbo Nàìjíríà kẹkẹ yín sí, VDM ò lè ṣubú because orí ètò ló wà. Ẹ tó bá ti ń ṣòótọ́ kò lè ṣubú. Ẹ gbọ́ nǹkan tí Báìbù sọ ni, adúró tolúwa ò kì í pòfo. VDM ò ní pòfo. Àwọn ọ̀tá ẹ̀ máa lá ewu pẹ̀lẹ́. Gbogbo ẹ̀yin ọ̀tá VDM tó máa fi ṣe stepping stone tó máa fi dé ibi gíga. VDM have just started. He has just started his success. Ìwọ tó lépè yẹn pè yẹn, ó máa gbọ́mọ sí mi nítorí mo pè é síbí, o dúró síbí ẹlẹ́pẹ̀ pọ̀, ajẹ́pẹ́ lórí burúkú yẹn ó pẹ̀lú àwọn tó ń supporting Àṣànà olóṣì bí òun tiẹ̀ ní bàbá bàbá yín ọ̀ká. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Because the Igbos are very, very practical cultural people. They follow the due process. You go call meeting the elders of the family. In short, some other tribes and cultures.
Exactly. If she was present in Mohbad's life that much, Naira Marley said, and I quote, Naira Marley said, "I don't know her. It was Baba Mohbad that brought Mohbad to me when I wanted to sign Mohbad." Naira Marley said it. Go and listen to the video Naira Marley made. Naira Marley said even when Mohbad was using Ashana's mother's account to collect his royalty, his money. Naira Marley sọ pé òun láti pe bàbá Mohbad ní pé inú account ìyá ìyàwó ọmọ yín ni mò ń sanwó sí. Ṣọmọ yín ò lè lọ sí account ni? Ẹ ti jẹ ọmọ yín run, ẹ ti gba gbogbo ilẹ̀, ẹ ti gba owó ẹ̀. Àṣànà, ó tún wá fẹ́ gba billions, ó máa ṣọ́kú ni. Bí gbogbo kóòtù Nàìjíríà sọ pé kó gbé owó yẹn fún ẹ, ó ní lo 24 hours tó máa fi owó yẹn sílẹ̀ sáyé lọ. Àdàbí tó yẹ kó ṣiṣẹ́ fowó yẹn, àdàbí tó bá mọ̀ kó tó pa Mohbad. Olórí burúkú ọmọ olóṣì, ò gbé nǹkan mi fẹnu wúyẹ́, olóṣì, pínápíná pínápíná of Lagos, olórí burúkú. Kò sẹ́ni tó ti mọ bí diagram òbú ẹ ṣe rí. Ṣọ̀kanṣọ̀kan òbú ẹ ti jìn, òbó ti di Kainji Dam lọ́mọ tí ò tí pé 23. Òbó ti di Kainji Dam, òbó gbójojú lọ, òbó gbójojú lọ, ojú 23, òbó 85. Olórí burúkú ọmọ aṣíèrè, ọmọ tí gbogbo ayé ń ṣépè fún, ẹ tó ń wò láwò sunkún, tó ń wo rẹ̀ láwò rẹ̀ rẹ̀, ọmọ tó ti kọ̀tì, ọmọ tẹ́gùn bájà tẹ́pè mọ́. Ẹ̀rí tí Ìyábọ̀ fi sí fíìmù yẹn, tó bá ní 1 million view, kẹpa mi. Tí fíìmù yẹn bá 100 view, Ìyábọ̀ lulẹ̀ ni. Ẹni tó bá bọ́ ọmọ yẹn dòwò pọ̀ máa lulẹ̀ ni. Ègún ti wà lára èpè ìjà. Ìyábọ̀ lọ fi sí fíìmù. Ẹ̀rí tí fíìmù òrìn ni ní kọ́kọ́ ẹ Mohbad tó súnmọ́ gan. Àgbébọ̀ adìyẹ ló gbé apẹ̀rẹ̀ àjàṣẹ́.
Ṣùgbọ́n down below 85 ni. Òbú ẹ kànga àjígbọ́ngàn, òbú ẹ jì jù lọ. Tẹ bá gbọ́ Kainji Dam, ẹ ṣáà mọ̀ bí Kainji Dam ṣe rí yáa ni. O ò ní bọ́ sí kọ́nà, ò ní rẹ́gungun gangan, gbogbo ẹ ti jìn. Ó ti jìn fọkọfọkọ ní olórí burúkú. Ó làdódù fẹ́ràn mi gan, kò rí ṣe. Olóṣì ọmọ. Kọ́ tí máa fojú ẹ rí. Kọ́ tí máa fojú ẹ rí. Ó máa pọ́ sọ fún ẹ, ó máa pọ̀ kó so gbẹ̀yìn ni. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni. Ṣé ẹ pé mo dákẹ́ láti jẹ? Torí mi tẹ̀ ráyè máa rojọ́ kí n dẹ̀ máa repeat ara mi. Mi ráyè gbogbo yìí. Tí VDM bá ṣe ń sọ ma, gbogbo nǹkan tí VDM ń sọ ẹ gan, ṣé gbogbo yín rántí? Mo ti sọ̀rọ̀, èmi kàn evidence ni. Mi ì evidence ni, but mi ní wá parọ́ fún yín. Abẹ́ tí màá rí pé mo ti sọ ni. Mo ti sọ gbogbo ẹ̀ náà. Mi kàn evidence ni. But VDM, king of evidence. King of evidence ni. Ó máa wá pẹ̀lú paper. VDM máa wá pẹ̀lú paper ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Like this. But this girl secretly, could it be that this is the reason why Mohbad was unalived?
Nǹkan tó ṣe pa nìyẹn.
Could it be that this is the reason why they try to divert the public and point hands to another direction against what probably happened on that day? Number three, identification of serious fraud committed. We have to point out that the serious fraud crime that was committed.
Ah! Olórí burúkú ni Ìyábọ̀. So gbogbo owó yìí lọ́ fẹ́ lọ gbà lọ́ ti ń gbà. Ṣé rántí gbà tí bàbá ń sunkún ipe kan ṣe DNA? Ṣé rántí? Ṣé gbogbo yín rántí pé Ìyábọ̀ bọ́ta tó ń fi bàbá yẹn ṣe yẹ̀yẹ́, tó ní àṣànà olówó DNA o, tí bàbá bá fẹ́ ṣe DNA kó lọ ṣe? Ah! Ìyábọ̀, woe betide you. Olórí burúkú ọmọ olóṣì. Èèyàn bí Àṣànà ní Festus máa fẹ́ o. Ṣọmọ ẹ pé sọ pàṣànà ọmọ dáadáa ni. Èèyàn bí àṣà ó tẹ̀ jẹ́ pé ó dàbí Festus gan ti ń jẹra wọn lábẹ́. Ọlọ́run á mú ẹ, á doyún mọ́ ẹ lọ́wọ́. Wàá wá di ìyá ọkọ Àṣànà. Ìyábọ̀, obìnrin bí Àṣànà. Ṣèbó sọ pàṣànà ọmọ dáadáa ni sí ẹ. Obìnrin bí Àṣànà lọ́lọ́run máa bá mi fún Festus. Obìnrin bí Àṣànà lọ́lọ́run máa fún Festus. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Forged fabricated document of NIN, and she swore an affidavit. So you went to go and forge an NIN. This is a very serious criminal offense.
Wow.
Ẹ jẹ́ mọ̀ nǹkan tí mo ṣe wà particular about Ìyábọ̀, because I saw people saying, ṣé Ìyábọ̀ ló pa ni? Ìyábọ̀ kọ́ ló pa. But I am repeating this to you people that are asking such question.
He support
Ìyábọ̀ kọ́ ló pa, but Ìyábọ̀ ò lè sọ fún mi pé òun mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
He support Wunmi.
Because Ìyábọ̀ is the spokesperson for Ashana.
of Wunmi. Yes.
Ìyábọ̀ knew all that is happening.
Everything.
That was why Ìyábọ̀ is really shielding this girl based on the percentage they are going to give her from the royalty.
Yes.
Let's continue. I'm going to go somewhere. Mo máa fi evidence kan wọ̀nyí sìn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
If your hand was clean and if you didn't have intention, why are you forging a document?
God bless you.
You even swore to an affidavit, and this document was given to the court. So you lied to the court after swearing an affidavit. You forged an NIN to put an Aloba, meaning you were never mourning your husband. Na money dey your mind. So all those lie wey she dey mourn, you see this matter dey deep. Now, number four, where is the letter of administration? Who appointed her to be an administrator? Because she and Adura claim say na dem dey represent.
Ẹ tiẹ̀ mọ̀ the funny thing tó ń ṣe mí. Ọmọ yìí fún gan o. Ṣé Mohbad á wá láti ibi ilé gidi á ṣe báyìí fún ṣá?
No.
No, àti ẹ jẹ́ ká gbà pé kí Mohbad tó kú, bàbá Mohbad ò rí ta, gbogbo wọn di àwọn ọ̀rọ̀ kan, because títí gbà tí Mohbad fi kú, the fact pé Mohbad ti wà okay, bàbá Mohbad ò lo fóònù tó lè fi rí internet, kí ẹ máa ń pè, bàbá Mohbad ò lo fóònù gidi. Mohbad couldn't even look after his parents. All he was doing was working, and Ashana was taking the money and giving to her family. Hey, get me ṣá. Now that is not the bone of contention. Abẹ́ ẹ̀gbọ́n mi. Ó jẹ́ káṣánà wò pé ìgbà tóun lè cheat àwọn family ó ti kọjá. Ayé ti dáyé social media. Baba now has a phone that he too can check things. Baba now has people around him. Baba now has lawyers around him. So these idiots of a girl, this daft girl, ọmọ olórí burúkú tó yẹ pé kò sí nǹkan kan lọ́pọlọ ẹ̀.
It's gonna come out. Thank you, Android. She should know that it's gonna come out. But she thought Mohbad's family of then, before Mohbad died, that she can do anything she wants with them. She can manipulate them. She can order them around. She think that is now. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
And the entire family, and the entire family no know. Meaning say, if to say they don collect this money, the family for no know.
Wọn ò ní mọ̀. And let me tell you what's gonna happen. Let me tell you what's gonna happen. You remember the Iyabo Ojo took Ashana to Tanzania? Definitely, if the money was successful between myself and you, and this was why she went to Tanzania. Kenya or Tanzania, they want her to go and buy house there and start a life. That was why they tested her to go to Tanzania. Am I communicating? That is what she wants to do. So eventually, tó bá gba owó yẹn, wọ́n máa pa Àdúrà, Àdúrà ò lè rí owó yẹn gbà. Wọ́n máa pa Àdúrà ní, ẹ gbàgbé.
No be lie.
They will finish using Àdúrà. Àbólórí burúkú làdúrà yìí. Àdúrà mẹ́pẹ́ ní tó pa ẹ̀gbọ́n òun, ó máa pa òun náà ni. Wọ́n kàn ní the signature Àdúrà ni. Let's continue.
And you, these two people were in that house until today. They could not give an account in the house.
Exactly.
They say na nurse, this one say na this. Nurse say when she come, Mohbad
Mohbad was already dead.
Say she took am injection. Say e dey bleed. Nurse talk a lot of things. Say it was already bleeding. This one say e cut am. This one say this. Till today. Could it be that Adura and Wunmi know more?
They know. VDM, they know. I'm always saying it. You know, I've never changed my mouth. Adura and Shana know what kpai Mohbad. I've always said that.
Peace and love, no problem.
Don't play VDM. So before I play the DNA video, I want to go somewhere. I want to go and play some things for you all. Ṣé bí wàá lò wá? Yeah. This was a video Iyabo made when Mohbad died. Yeah? I want to play few things for you there regarding royalty, because in most of those videos, Iyabo made mention of royalty. Every fight she was fighting with Naira Marley, she was talking about the royalty. So all these people knew what is involved in the royalty. So I am not going to dispute it that Iyabo does not know about Ashana going to claim billions of Mohbad's royalty.
How you no go know?
Let's listen. This was when Mohbad died. Let's start from the beginning.
Na you go carry am dey go lawyer place.
You claim is your brother.
Any wicked girl. When na girl, woman, I don't know who to be. She wicked well well.
I saw your video then. It was a live video. You said he has mental health issue. Abi? I saw another video where you said he forgets things. He's your brother. He's your musician. Ó ṣe kò ṣe. He did one, two, three, four, some few songs for you, which you are benefiting from under your record label. Abi? So what did you do when you found out that he had mental
Okay. Ẹ máa gbọ́.
Done for you? Please, you have to come out and prove me wrong, and I'll be so happy. Everything this boy has done music-wise, he's under your record label. How much have you paid him? What is his royalty? Where is his money?
Did you hear that?
Song is going on. I hope you are not thinking that the money is going to be yours alone. Hello? How did you help him? What did you do? But you sat down there and you are
Did you hear that? Where is his royalty? So, for Ashana To go behind the family and Adura to claim that royalty. Iyabo Ojo knows about it. Iyabo Ojo, ṣó gbàdúrà kí Kweji bó ṣe ń ṣiṣẹ́ kiri yẹn tó lórí burúkú tí gbogbo ṣòkòtò há gbogbo ẹpọn ìpa yẹn kò kúkú ní nǹkan kan lábẹ́ náà? Ṣó gbàdúrà bó ṣe ń ṣiṣẹ́ kiri yẹn ṣá, ìbá ṣéǹjì tó bá filẹ̀ tó bá kú ṣá, kẹlòmíì lọ gbà? Ìyábọ̀, do you pray for that? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Allowed them him from time to time. He couldn't go to shows. He was scared. He was paranoid. I remember in London, he was telling us he needed security because he wanted to go somewhere. He's afraid that then the Malian boys don't come. I was like, He wants to beat him.
Lie.
I didn't get the scenario. I didn't get it.
Na lie o.
I didn't understand what he. Everything.
Can you all see that this girl is a liar?
Big lie.
She said Mohbad was scared. He was paranoid going out in Nigeria, that the Malians are going to attack.
Big lie. In London, London.
Ẹ máa gbọ́ o, mo ń lọ síbi kan ni o. Iyabo said in this video that Mohbad was always scared and paranoid that the Malians are going to attack her, attack him anywhere he goes. And this is the same Mohbad that Iyabo Ojo said the camera that was in Mohbad's house was not working. This is somebody tó sọ pé ẹ̀rù máa ń bà á láti rìn jáde, kò wá ní fi kámẹ́rà sílé. Make it make sense now, Iyabo. Iyabo. Ẹ gbọ́ mi ni. Are you not getting something? Iyabo said Mohbad told him that, Mohbad told her that he can't go out, he can't walk around. Anywhere he goes, the Malians will attack him, abi? And is this same Mohbad that will be living in his house in Nigeria without a camera? You remember the Iyabo came out when we were talking about the camera. Iyabo said there was camera in the house, but the camera is not working. Can you all remember Iyabo came out to tell us the camera was not working? So Mohbad that is scared will leave his camera not to work. They destroyed that camera. You remember I told you? And Iyabo knows about it. The camera was destroyed. Let's continue.
Number two, we have seen different videos of him, of people him. Now, you said you're not the one that sent people to bully him. You don't know nothing about the bully. But what did you do about it? He's your brother. You love him. You want to for him. What did you do? Did you come out to say, "Guys, please don't nobody ask this boy again? He's no longer under me"? There are evidences, there are videos everywhere he goes to. Even in London, everywhere this boy went. Oh, Naira Marley, what did you do? He's your brother and you love him. What did you do? He's under your record label.
No carry lie, don come and
Now, I probably won't even have asked you what did you do if after this boy left you,
This woman and Naira Marley believe am.
you paid Him all his royalty and you gave him the password to his music. I found out that he hasn't benefited anything from his music that he did with you.
Can you imagine? I heard that he hasn't benefited anything. But when Naira Marley came out, Naira Marley showed us evidence of every money he paid into Mohbad's mother-in-law's account. A lot of money. But look at Iyabo coming out to say that Mohbad did not benefit anything. Naira Marley, it is you I blame. Naira Marley, I'm not fighting for you. Because olórí burúkú gan ni ìwọ náà, Naira Marley. Tó o bá ń ṣe olórí burúkú ni. Somebody is accusing you like this. Up till today, Iyabo Ojo's followers, they are still calling you a killer. They are still cursing your children, Naira Marley. Ogbenu gbọ̀ngbọ̀ síbẹ̀, you cannot sue this girl. Look at what she's saying. Naira Marley made a video and showed us every amount he paid Mohbad. Now you sat here with your filthy, dirty bonnet, claiming that Naira Marley did not pay Mohbad a dime. Báwo olórí burúkú ṣe máa ń parọ́ mọ́yàn nìyí o. Bó ṣe máa ń manipulate social media nìyí o. And remember, she manipulated the public Cancel Naira Marley yẹn, ibẹ̀ yẹn gangan ni mo lọ. For you to know how these people manipulate the public, how these people convince people that you are a bad person to unfollow you. Let's continue.
So how do you expect him to get help? How do you expect him to be okay? Tell me how. Yeah, you give the go no matter me now. So release it o. It's your friend. It's your brother. You love him. Release it. Yes, because I heard that this boy, you have not given him one kobo from all his music. He said he's no more with you. You said he had mental health with your own mouth. I watched the video then and I watched it again. You did not get help from him. You didn't give him money. You didn't give him any support. They kept on bullying him here and there, telling him he couldn't come for shows, this and
You see, this is how these people manipulate the public. She claimed that Naira Marley did not help her, help Mohbad when Mohbad had problem. And we all saw the evidences Naira Marley did. That they took Mohbad somewhere to cure him, to look after him. They took his phone from him. You remember? Naira Marley said Mohbad's dad took Mohbad's phone, that he should not speak with that Olori Buruku Ashana. You remember? They took him for help. You remember that Naira Marley showed us the evidence. Naira Marley called a doctor here. Ṣé gbogbo yín rántí ṣá? Naira Marley called a doctor here to book an appointment for Mohbad to fly down. Naira Marley wanted to pay for all this. For Mohbad to fly down to be treated. Where was Iyabo when Naira Marley was saying all this? Yet, Iyabo made the public to believe that Naira Marley ignored everything about Mohbad. Let me tell you something about Naira Marley. Naira Marley can look nasty. Naira Marley can look like somebody that loves to smoke a lot. But let me tell you, Naira Marley is the most selfless among those bastards called musicians. Naira Marley is the most selfless. If Naira Marley was one of those wicked musicians, let me tell you today, Iyabo, you would have been in prison. Naira Marley is the only musician that told Mohbad we will be having 50-50. How many of your, even that Polo, that is a music something, he will not do 50-50 with all his musicians. Naira Marley, let me tell you, Naira Marley, you might be looking at him that way. Forget about his look. Naira Marley is the most selfless, the most religious. When you get close to him, me, I'm not close to him, oh, but I spoke with people that are close to him then when we started Justice for Mohbad. If you stand with Naira Marley, he cannot look into your face. Naira Marley is so religious. He doesn't believe in eating people's money. That is why Mohbad is having all these billions. I want to challenge you all. Èwo nínú àwọn musicians yín ló máa kó adúrú owó ìdání tó bá release ẹ̀ gan bí half ló máa release?
He go give sef.
He's a religious man. None. Even olórí burúkú Ìyábọ̀ Òjó yìí kò lè ṣe nǹkan tí Naira Marley ń ṣe. Olórí burúkú bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ kò lè ṣe nǹkan tí Naira Marley ń ṣe. Ẹ̀gbọ́n nǹkan tó sọ ni. Wọ́n ní billions, Mohbad's royalty is in billions lọ́wọ́ Naira Marley. Naira Marley confirmed it to VDM. Naira Marley confirmed it. If Naira Marley wants to steal this money, according to the narrative Iyabo Ojo is putting out, Naira Marley will take it. Nobody will ask him. Kí lẹ fẹ́ ṣe? Ó máa forge document mi tán sign ni. You can't do him nothing. Ó máa jẹ́ kó máa yé yín pé òun lòun sign ẹ̀, iye táwọn sọ ni. But that boy, because of conscience, because he's a religious boy, he came out and came out honesty. And look at Iyabo changing the narrative. Naira Marley did not give him money. So all the money Ashana's mother was taking in her account, who was paying that money? Iyabo. Iyabo is evil. You know, this is why I can never like this girl. She manipulates the public a lot. God bless you. And look at Dapper. Ẹ wo Dapper, boyfriend Hilda Baci. All the musicians he signed, They are coming out to say he's a thief. Wọ́n lóògùn ní Dapper máa fi ń gbowó lọ́wọ́ wọn. Wọ́n ní Dapper ò kí ń fún wọn lówó. Kò ní fún wọn ní part owó tiwọn. Wọ́n ti ń drag boyfriend Hilda Baci láti jẹta. Iṣẹ́ tí Naira Marley ń ṣe lòun náà ń ṣe. Àwọn tó ń challenge Dapper, boyfriend Hilda Baci, wọ́n yìí wà láyé o. Tí wọ́n rojú ẹ̀ tó sọ pé gbogbo owó àwọn, gbogbo gain àwọn ló ti kó jẹ tán. Ìyábọ̀ ò ṣe jáde fún wọn. Ó ṣe jẹ́ pé ẹni tó ti kú Ìyábọ̀ ń jáde fún. Àbẹ́ ẹ̀gbọ́n mi. Boyfriend Hilda Baci, gbogbo àwọn tó sáì ló ti kówó wọn jẹ tán. Naira Marley tí wàá bọ̀tà, ó ní billions Mohbad. Èmi náà gbọ́ náà. Gbogbo kí ni mo ti sọ fún yín? Naira Marley ní owó Mohbad wà lọ́wọ́ òun tó dẹ̀ pọ̀. Ó ní tán bá ti ready, ó sọ fún bàbá Mohbad. Ó ní ẹni tó bá ti yàn, ó ní ẹni tí kóòtù bá ti yàn kó wá gbà lòun máa kó fún. Who can do that? Billions, billions. And this is the boy. I'm telling you all now, if Naira Marley was not selfless and have a good heart, Iyabo would have been in jail. I can tell you for free, because all the things Iyabo is accusing Naira Marley for here, it was not even, it go happen. It didn't happen. All those videos Iyabo said he saw them attacking Naira Marley, it was Iyabo's daughter, Prissy, that was cutting and joining those videos. Ọmọ olórí burúkú, ọ̀ka bímọ ó bí kà, ọ̀ka bímọ ó bí kà, ó bí àjẹ́. Naira Marley, VDM said it. VDM said, when I met Iyabo in Abuja, I asked her that who was putting all those videos out. VDM said, Iyabo told me that it's her daughter that is putting all those videos out. Where did Iyabo Ojo's daughter got that videos? She was cutting and joining and putting it out just to manipulate the public that Naira Marley buy Mohbad because of royalty, just because of their shares. Let's continue.
That and this, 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 they frustrate. Do you guys know what it is to live in fear? You allow them in, and you had nothing to say about it until when he died. You put his picture on your page. Àwọn wèrè wọn sẹ̀lẹ̀ wọ́n ṣe ń follow Naira Marley náà. Ṣé orí yín gbálẹ̀?
Ṣé tí níbi tó ti manipulate mẹ́? Did you hear what she said? That was when she said they should go and follow him. Can you all remember? Ó láwọn wèrè wọn lóyìn follow Naira Marley. Ó ní sórí yín gbálẹ̀ ni. This girl is evil. She is all shades of wickedness. She is every definition of evil. Ṣé nǹkan tó ṣe? Ṣé game tó play bẹ́ẹ̀ yẹn? Ó láwọn wèrè wọn lóyìn tẹ̀lé Naira Marley yẹn náà. Ó láborí yín gbálẹ̀ ni. That was when immediately she said that, yeah, Gistlover updated, go and unfollow him. Go and unfollow Naira Marley, unfollow Naira Marley, cancel Naira Marley. Can you all remember? Immediately, Gistlover started counting every, she started putting figures out. 100 people have unfollowed Naira Marley, 200 have unfollowed him. Davido have unfollowed him. Can you all remember? This was what bettered that decision. This was what bettered that decision. Ibi tí inú Naira Marley ti bí mi jù láyé mi ni. Èèyàn humiliate ẹ, ó parọ́ mọ́ ẹ publicly. Ó wá lọ pé àwọn olórí burúkú àfa oníláwà nìkan, ó ní kán wá máa bẹ̀ ẹ́. Ìwọ náà wá ṣe nǹkan kan mọ́. Naira Marley, let me tell you, your life can never remain the same again. You that you have been controlling, singing in stadiums, in big big places, ó wá padà dẹni tó ń kọrin níbi tó ti ń mọtí ní club, Naira Marley, and you think everything is, you are waiting for God to judge. I'm not saying God will not judge you, but let me tell you, even God said, protect yourself before they kill you. God will judge Iyabo definitely, but Iyabo will mess up and messed up lives. Up till today, those olórí burúkú, those dogs following Iyabo, they are still cursing Naira Marley, calling him a killer, cursing his children. Honestly, Naira Marley, because of what this evil witch did to Naira Marley, Naira Marley's life cannot remain the same again. And you now bring one olórí burúkú tó dàbí àwọn Haúsá tó ń tọrọ bárà nílẹ̀ north. You now brought that one. You want to impose it on us.
Wèrè wa ń kọ ikú èjì olórí burúkú tó máa kú kú òjijì. Yẹn ó wá lọ gbé yẹn wá kó wá máa. Didn't I tell you? It's just for a while. Who is talking about him again? No, you will go and lobby, lobby, lobby. Whenever you see people that are coming to London that want to come and sing, you go and be begging them to join him to come and sing on their platform. Olórí burúkú. Very evil lady. How will you feel if somebody do it to your son-in-law? What you did to Naira Marley? How will you feel? And I'm very glad they are canceling your daughter now in Tanzania. They are canceling your daughter. You will feel the heat as well. You are wicked. You are evil. Abiyamọ ṣèkà. Ìkà ni ẹ́. Woe betide you. You are not a queen mother. You are a royalty mother. Queen of royalty. Queen of royalty. Queen of manipulation. Queen of bullying. Ìwọ ló jẹ́ kó máa pè bẹ́ẹ̀. Olórí burúkú. Ẹ máa gbọ́ o. Ẹ máa gbọ́ ọgbọ́n tó lò tó fi ní kọ́ lọ follow Naira Marley. Ẹ máa gbọ́.
I mean now. So release it o. He's your friend. He's your brother. You love him. Release it. Yes, because I heard that this boy, you have not given him one kobo from all his music. He said he's no more with you. You said he had mental health with your own mouth. I watched the video then and I watched it again. You did not get help for him. You didn't give him money. You didn't give him any support. They kept on bullying him here and there, telling him he couldn't come for shows, this and that, that and this, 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 this. They frustrate. Do you guys know what it is to live in fear? You allowed them in, and you had nothing to say about it until when he died.
Ẹ máa gbọ́.
You put his picture on your page. Àwọn wèrè wọn sẹ̀ ló ń ṣe follow Naira Marley iná. Ṣé orí yín gbálẹ̀?
Ẹ ti rí.
Naira Marley, you wrote, oh, he deserves, kí ló kọ iná? He deserves a befitting burial and justice. Oh, God bless you. Naira Marley, he deserves a befitting burial. Let's leave that aside. We will bury him. And justice, and that justice starts with you. Naira Marley, that justice starts with you.
You see? That justice starts with Naira Marley. Naira Marley that was not even there when Mohbad died. She did not come out to say the justice starts with Wunmi. The justice starts with Wunmi. She said the justice starts with Naira Marley that was in London when Mohbad died. This girl is evil. You see? And she came out to say that she did not say that Naira Marley kpai Mohbad. So what is this? You said the justice starts with Naira Marley. But you left Wunmi that was there. You left Adura that was there when Mohbad died. You did not say justice starts with them. This girl is evil. She's a definition of evil. She's every shade of evil. Can you see how these people manipulate the public? No wonder Davido was the first to go out there. They all just want Naira Marley to be cancelled because then Naira Marley was the number one that has the most fan base in Nigeria. Naira Marley ló ní fan base jù. Olórí burúkú Davido yẹn dáńkú, ó dàbí shot put. Òun ló kọ́kọ́ gorí stage tó ń ṣe justice for Mohbad. Not knowing that DMW, your PA Davido, was in the WhatsApp group Davido. VDM called DMW out. Until today, Davido, you gave them 2 million to give Baba Mohbad to quickly go and bury Mohbad. Davido, up to today, you keep quiet. Olóṣì ó dàbí shot put. Àfi kó máa jẹun kiri bí wèrè. All of you came out. Justice. We want justice. Candlelight. You went on stage. You were singing. Where is that motivation now? Because you all wanted Naira Marley to take the fall. Immediately you saw that VDM came out to tell everybody that no, let's look at it this way. They all moved back. Alólórí burúkú ni gbogbo àwọn celebrity ni. That's why mi ò kó wọn jẹ, kò ní dá fún wọn. Burna Boy àti bọ̀bọ̀ tó tóbi yẹn, kí ló kọ ẹ̀? Àwọn méjì yẹn nìkan ni mo like. Àbí gbogbo yẹn rántí ni tó ń ṣe stage tí gbogbo wọn lọ sórí stage tó ń jó. Immediately they saw that Naira Marley is not taking the fall. Naira Marley was not there.
They all step back. The motivation went down. These are the nuisance. These are the animals. You call yourself celebrities. They are evil. Their heart is dark. Immediately, they all started unfollowing. They started unfollowing Naira Marley without verifying. I remembered this lover. Immediately he put it there. Davido had unfollowed Naira Marley. Funke Akindele oní high waist. Oní high waist òṣì. Tí ò lọ́yàn kankan láyà. Má lọ máa fẹ̀bà sọ́yàn. Òun náà sáré unfollow. Ẹ̀yin ìkà. I detest all of them with passion. Don Jazzy àti Burna Boy nìkan ni mo like. She was bent on ruining them. She ruined it. Not that she wants to ruin it, my sister. She ruined Naira Marley's career. Thank God for VDM. The same thing tó lórí burúkú Paul olóṣì olórí burúkú onírọ́ yẹn. That Paul, gbogbo àṣírí ẹ̀ ló máa wá ń tà. The same thing ni Paul náà fẹ́ ṣe sí Jude. VDM said no. Don't listen to just one story. Let's wait for these brothers to come out. Immediately tí mo tẹ̀ sí rí Paul olórí burúkú yẹn, ṣé Peter ni? Immediately tí mo ti rí Peter yẹn tó lọ ń like gbogbo comment àwọn èèyàn tó ń tí support ẹ̀, mo wò pé no, this guy is fake. Peter is fake from the pit of hell. Ibo ló ti rí time tó fi rí gbogbo àwọn tó ń support ẹ̀ tó lọ ń like ẹ̀, tó lọ ń like ẹ̀? They are wicked people. I detest all of them with passion. No, now that they discover that Naira Marley has no hand, they just want to bring that boy down. That is just their mission. Because if not, Davido was involved, according to the WhatsApp group. DMW said, "Baba, Davido said I should give you 2 million to use to bury Mohbad so that they can bury Mohbad quickly so that the traces will not be there." Up till today, Davido ń jẹun kiri bí ìwọ̀bìà ni. Davido did not ask DMW, "What is your name doing there? Why was your name mentioned?" And some nuisance, they are saying that Davido cut VDM off. VDM cut Davido off because VDM saw that Davido was not straightforward. Why did Davido give Baba 2 million to go and bury Mohbad quickly without DNA, without autopsy? Why, Davido? Immediately tí mo gbọ́ sórí ẹ̀ bí n ṣe love Davido tó ìjọ yẹn, mo ti dislike Davido. Mi gbà sí ẹ mọ́ because Davido too is evil. Be careful of short people. Because immediately Iyabo Ojo came out and said Naira Marley kpai Mohbad, Davido was the first to unfollow Naira Marley. And you all can remember, VDM came out and said, and I quote, he said even when Naira Marley was in prison, Davido's PA, DMW, was telling those boys that Naira Marley signed on that they should leave Naira Marley, they should leave Naira Marley. Ojú ọ̀hún tẹ̀yẹ fò náà Davido, dáńkú oṣù ó dàbí shot put. Wèrè wá ń sunkún lánàá. I saw your update today, Davido. You used Nigerians to support your brother. You now updated today that you don't want to involve yourself in politics again because you saw that people were asking you to support in this presidential election that is coming. You are now saying, "I don't want to involve myself in." You think you are smart? Òpònú òṣì, ó ṣorí bí bat tó fi ń gbá egg. Ó ṣorí bí bat tó fi ń gbá table tennis. Because your name was mentioned. Up to today, Davido did not clear his name. DMW said, "Baba, Davido said I should give you 2 million. Davido show you love. He said I should give you 2 million to go and bury Mohbad." Up to today, Davido did not clear his name. Olórí burúkú Ìyábọ̀ yóò pe Davido. Naira Marley ló ń pè pó pa Mohbad. And the idiot came out. Have you forgotten? She said, "I did not say Davido kill Mohbad o." What are you saying here?
Why are you telling people to go and follow that Naira Marley? Olórí burúkú, ìkà, ikú èjì ló máa jìyà ẹ̀. Ṣẹṣẹ sọ pé ìṣí èrè ni.
You need to be responsible for his son's upkeep, life through his music that he did when he was alive. And that means you must pay that boy his royalty. You must do the needful. You must release his catalogs to him. Justice will start with you, Naira. Justice will start with you.
You see, I told you all the people that were commenting on VDM's post, they are from Iyabo Ojo and Wumi's WhatsApp group. I told you all. Did you hear what Iyabo said? I'll play it for you again. She said, "Naira Marley, you are going to be responsible for Liam's upkeep and Liam's everything through his Mohbad's catalog." And immediately Naira Marley put, immediately Very Dark Man put up that post on Saturday. Go and see comments. Eh, why won't Wunmi go and claim the money? Owó wo ni kí Wunmi fi tọ́jú ọmọ ẹ̀ tí ò bá claim owó yẹn? Owó wo ni kí Wunmi fi tọ́jú ọmọ ẹ̀? That is what we should claim the royalty. That is what Iyabo is saying now. For you all to know that Iyabo has a WhatsApp group. That is where they plan how they are coming to attack people. Ẹ wá attack èmi káyé yín wá bàjẹ́. Ẹ kúkú mọ̀ mí. Ẹ máa jẹ blocking, bọ̀kẹ́ tó jẹ blocking yẹn, gbogbo yín ẹ ní ṣàwọn tó dájẹ́. You see me, I go on Tunde's platform to comment everywhere. Who you attack help? Ẹ kí lẹ tún fẹ́ sọ tẹ́ ẹ ti sọ fún mi? Donation, royalty, catalog. Nǹkan tí Ìyábọ̀ wà after nìyẹn. Ìyábọ̀ does not love anybody. Even Ìyábọ̀'s own children, she doesn't love them. Tí Kwèjì bá kú lẹ́ni, eré catalog ní Ìyábọ̀ máa sá kiri. Royalty queen, queen of royalty. Abẹ́gbọ́, catalog, royalty, nǹkan tó ń tẹ̀ inú mọ́ nìyẹn. Ẹ jẹ́ kí n tún play fún yín kẹ́ gbọ́ mi ní.
Naira Marley, you wrote, oh, he deserves, you know, he deserves a befitting burial and justice. Oh, God bless you. Naira Marley, he deserves a befitting burial. Let's leave that aside. We will bury him. And justice, and that justice starts with you. Naira Marley, that justice starts with you. You need to be responsible for his son's upkeep, life through his music that he did when he was alive. And that means you must pay that boy his royalty. You must do the needful. You must release his catalogs to him. Justice will start with you, Naira. Justice will start with you.
Thank you. Can you all see? Now, ṣe rí pé àwọn people yìí, I tell you that the royalty, Iyabo and her daughter knows about it. You remembered when Naira Marley sued Iyabo, ṣe rántí? Naira Marley wá sue Iyabo, ṣe rántí? This was Priscilla Ojo's response to Naira Marley. I'm going to read it for you. Priscilla Ojo too spoke about royalty. Ṣe é pé lórí burúkú ni ìyá àtọmọ? Royalty Mohbad, àwọn olóṣì tán, àwọn alápá má ṣiṣẹ́ àti ìyá àtọmọ. Wọn ò ríṣẹ́ ṣe láyé wọn. Òrógún ológun dẹ̀bàtì. Immediately tí fídíò Naira Marley tó sue Ìyábọ̀ ǹjọ́ yẹn yẹ, ọmọ ẹ̀ náà update fún Naira Marley. Ẹ jẹ́ kí n kà fún yín. Ó ní, "The audacity. You want to sue? Sue who? You must be a clown. The cases you have in court." Oh, ah, Naira Marley ṣẹ̀ mí o. Naira Marley ṣẹ̀ mí. Ah, Naira Marley ṣẹ̀ mí. Èmi ni Naira Marley ṣẹ̀ jù. I don't know why Naira Marley did not sue this girl and her mother. Ẹ gbọ́ nǹkan tọmọ náà sọ. Ẹ máa gbọ́ o. Ẹ jẹ́ kí n kà fún yín. Ọmọ ẹ̀ tó fẹ́ ikú òjijì ló kọ eléyìí o. Ẹ jẹ́ n kà fún yín. "The cases you have in court for the boys' catalog and unpaid royalties, have you finished that one?" So àwọn people yìí mọ̀ ẹ́ pé Naira Marley òun àti Mohbad ní catalog àti case royalty ní court. So definitely àwọn ló sọ fún Àṣànà àti Àdúrà kó lọ gba owó yẹn. Báwo ni ọmọ Ìyábọ̀ ṣe mọ̀ ẹ́ pé Mohbad ní case pẹ̀lú Naira Marley regarding royalty ní court? Ṣàmì pé VDM?
Wùmí. Ṣe rántí ọmọ ọmọ Ìyábọ̀ ló kọ eléyìí o. Báwo ló ṣe mọ̀ pé Naira Marley wà ń court pẹ̀lú Mohbad lórí royalty? And this is a boy, Naira Marley, tó yẹ pé gbogbo owó ló fẹ́ kó fún wọn. Ẹ dẹ̀ sọ́dọ̀ lè. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Mo ń bọ̀. Mo ń bọ̀. Yeah. Ẹ máa gbọ́, ẹ jẹ́ kí n sáré kà mí ní interrupt kó lè yé yín. The cases you have in court for the boys' catalog and unpaid royalty, have you finished that one? You want to sue who? When they are legit videos. Ah, ọmọ yìí ò ní ṣoríire, ìkà lọmọ ìyá àtìyá ẹ̀ o. Ṣé rántí pé VDM sọ? Ó ní Ìyábọ̀ Òjó sọ fóun pé Priscilla Òjó ló ń cut and join fídíò ibi tó ti ń na Mohbad tó ń jù síta yìí. Ṣé gbọ́ nǹkan tí Priscilla sọ ń bí? Ṣé gbọ́ nǹkan tí Priscilla sọ? I will post this thing for you all to read it tí n bá ṣe tán. Ah, ọmọ ìyá àti ìyá ẹ̀ máa wicked o. Ah, kí ló kan Priscilla pẹ̀lú royalty Mohbad? Ẹ jẹ́ kí n máa kà lọ. Ẹ máa gbọ́ o. Only the cases you have in court for the boys' catalog and unpaid royalties, have you finished that one? You want to sue who? When there are legit videos and evidence of you and your gang steadily bullying the young man before he died. So, ó mì pé Priscilla Òjó ó mọ̀ọ́mọ̀ ju àwọn fídíò yẹn síta láti lò as evidence ipe Naira Marley ló pa Mohbad. Ṣe rí game tó play mi báyìí? Ṣe rí game tó play mi báyìí? Ayé mi o. Ṣe máa pé mi ká kínní rí? Mo kàn rí pé ọmọ ẹgbẹ́ síta ń gbà yẹn. Ṣe rí nǹkan tó ọmọ yìí ṣe ṣá? Ó ní when there are videos and evidence ipe Naira Marley àtàwọn gang ẹ̀ ló bully Mohbad tó fi kú. Lẹ́nu ọmọ gbígbẹ tó gbẹ níwájú tó gbẹ lẹ́yìn tó dàbí sèbé. Ẹ wo bórí ẹ ṣe rí, ó dàbí cobra. Olórí burúkú, ó wá mú ọkọ ẹ, ó mú lọ sọ́dọ̀ àlè ẹ, wá búra sí pé Peter ò dó ẹ rí. Wá búra sí pé Peter ò dó ẹ rí. Wá búra sí pé Lọlá Ọ̀káwọn àti Peter pẹ̀ ń dóra yín. Èyí olórí burúkú. Àní lánàá tí mo rí tó mú ọkọ tó mú lọ bá àlè. Oníṣẹ́ ìrìlẹ̀ ayé. Ẹ lójú ikú èjì náà báyìí, ikú òjijì. Á lóun ti mí ti Peter Paul. Kò ní mọ̀ ipá jẹkù lọ́mú wá fóun. Ẹ jẹ́ ká máa kà lọ. Ó ní, "Nigerians, you all amaze me." Ṣàbó lórí burúkú nìyá ẹ. Àwọn wo lẹgbẹ́ ìyá ẹ? Tó bá ti ń dókó táwọn ẹgbẹ́ ìyá ẹ ń tó ṣáwa ló fẹ́ máa rín fín. Ẹ máa gbọ́ lọ. "Nigerians, you all amaze me ṣá. But like I will say, no celebrity will have to put their safety, career, kids on the line to fight for justice." Ah, olóṣì ọmọ. Ṣé justice ìyá ẹ̀ ń jà fún àbí royalty? Ẹgbọ́n nǹkan tí wèrè sọ. Ó ní ìyá òun put life ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ to fight for justice. Olóṣì ọmọ, ìwọ àti ìyá ẹ̀ royalty kọ́ lẹ̀ ń jà fún. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. "The woman you all are dragging now did not come online to fight. She legit was at the police station back to back." Olóṣì Moshood Jimoh kan ló lọ ń bá bọ́ ṣe máa manipulate. Till now, still paying for DJ Splash Hospital. Oh, camouflage nìyẹn. Bills and treatment. Yet you call it clout. Like. Tí ẹ lè gbé ń bí. Mo ń bọ̀, I need, I'm coming now. Thank you. Ẹ má bínú, pásò ni. Oh, sorry. Ah, mo dẹ̀ ti gbé kùnà. Ẹ jẹ́ ká máa kà lọ. "Yet you call it clout, like she made money out of it." Ṣé ń gbọ́? Ó ní gbogbo wàhálà tíyàwó ṣe lórí ọ̀rọ̀ Mohbad. Ó ní ìyàwó ò jèrè. Ah! Ọ̀ka bímọ sílẹ̀, ó bí oró. Ọ̀ka Sílẹ̀, ó bí oró, ó dàbí ìyá àwọn Yẹmisí náà ni. Ìkànnì àwọn ìyàwó bàbá àjẹ́ ni. Ìgbà tó máa kú, àkọ́bí ẹ̀ ló pọ̀ ẹyẹ yẹn sílẹ̀ ni. Àjẹ́ lọ mú àkọ́bí ẹ̀ tó bí fún bàbá mi náà. Ìwà tí má ti ń wọ ọmọ yẹn báyìí, ìwà ìyá ẹ̀ ló wà nù ẹ̀. Ọ̀ka bímọ sílẹ̀, ó bí oró. Abẹ́ ìgbọ́wèrè, ó ní gbogbo wàhálà tí ìyá òun ṣe lórí justice for Mohbad kò jèrè, kò jèrè. Ìwà tí yẹn ń tẹnumọ́ royalty kò jèrè. Lẹ́lọ forge NIN, lẹ́lọ forge NIN kò jèrè. Lẹ́parọ́ kú mọ́ Naira Marley tó rẹ̀ fẹ́ gba royalty àti catalog. Àbí sórí ìyá ẹ̀kọ́ sọ pé òun fẹ́ justice? Sórí ìyá ẹ̀kọ́ sọ pé gbogbo àwọn tó wà nulẹ̀ kọ́ lọ arrest wọn? Ọ̀rọ̀ catalog àti royalty nìyẹn ń sọ. Ìjà catalog àti royalty nìyẹn ń jà. Olóṣì aláyà gbígbẹ, wọ́n ti múyàn múyàn ẹ̀, ọyàn ẹ̀ ti di slippers. Olójú 22, olóbò 75. Olórí burúkú pọ̀ ní Nàìjíríà yín yẹn ṣá. Ẹ jẹ́ ká máa kà lọ. Abẹ́ ìrórí ẹ̀, ó dàbí sèbé. Ṣẹ́ mọ́ sèbé? Ẹ ti méjò torí ẹ̀ dà báyìí. Ṣàkí ṣe bí ọ̀rá. Abẹ́gbọ́n, what other clout does a whole Iyabo Ojo want again? Ìyá ẹ, just say you know. Sèbé, Cobra, ìyá ẹ ni queen of clout. Your mother is always coming online for social media validation. Just say you know. Òpònú, gbogbo èyí tó fi jẹ, gbogbo èyí tó fi jẹ kó gbọ́n ló ti fi lọ sí strippers club tó ti ń dókó láti age 14. Olóṣì ọmọ sèbé, abẹ́rẹ́ bọ́mọ ẹ ṣe rí. Òun àtọkọ ẹ̀, fídíò wọn kọ́ mọ̀pù lánàá. Wọ́n gbé rented car. Tó bá fẹ́ the latest car in the world, tó bá ti lówó ẹ̀wà rent ẹ̀ ní UK. Àwọn òpònú, àwọn ọmọ tó ń kúrò ní village Ọ̀ṣun tó ń tẹ̀lé Ìyábọ̀, wọ́n wá ń gbé kiri. Ah, ikú èjì lówó ju Davido lọ. Ẹ wo mọ́tò tó ń gbé ní UK. Wọn mọ̀ pé kò sí mọ́tò tó ń lè rent. Ṣe mọ̀ pé followers Ìyábọ̀ ló daft jù? Animals ni wọ́n, monkey ni wọ́n, wọn ní làákàyè. Làákàyè ewúrẹ́ ló wà lórí wọn. Ìgbà tó wá ń lọ, ṣe mọ̀ wọ́n ti bọ́lẹ̀ ní mọ́tò tó bá ṣe wá. Ẹ̀fọn kẹ́dẹ́dẹ́ máa wòyàn kẹ́ máa rẹ́rìn. Mo kò bẹ̀rẹ̀ sí rẹ́rìn ní ké lójú ọmọ yìí náà sìn òun náà. Ó imagine pé ṣé ọmọ lòun o, ṣé ọmọ tó mú tí Davido mú ṣé ọmọ dá ayé. Mo kò rẹ́rìn, ó wá look very nervous. Ah, ah, gbogbo yín ló mú lọ sọ́dọ̀, kí lorúkọ yẹn náà, wèrè tó fake cancer yẹn, kí lorúkọ ìdí tí ò níwèé yẹn náà, Tóbi, torí yẹn ò ṣe pásítọ̀. Wọ́n wá mú lọ sọ́dọ̀ Tóbi. Tẹ́lẹ̀ ẹni tí wọ́n tẹ̀ sí lọ́dọ̀ Tóbi yẹn náà, ìwọ náà wọ́n bá máa fún ẹ́ báàgì. Inú mi dẹ̀dùn. Tóbi ò fún báàgì, pásítọ̀ Tóbi ò fún báàgì. Ọmọ òun náà lọ sọ́dọ̀ pásítọ̀ Tóbi. Ẹ rí fídíò yẹn, àwọn ẹrú Ìyábọ̀ wá ṣe, "Hey, pásítọ̀ Tóbi ó mì tí ọmọ Ìyábọ̀, àwọn gang, àwọn mi ló." Ìyábọ̀ ṣóò ní tìjú ni ẹ Prissy ṣó ẹ ṣe kí ní tìjú náà? Ó máa ń pé bọ̀bọ̀ yẹn ọ̀rẹ́ Davido ni. Ìyá àti Davido kì í sọ̀rọ̀. Wọ́n wá mú yín lọ bẹ̀. Ẹ bá ibọn ọmọ ìṣe ṣe bí ọmọ tí ò rọ́ lárí. Olóṣì, ó ti retí pé pásítọ̀ Tóbi máa fóun báàgì bọ́n ṣe fún ìyàwó pẹ́lá báàgì lọ́jọ́ kan lóṣù báyìí. Oníwèrè tí Tóbi bá fún ní káàdì bẹ́ẹ̀ yẹn, á kúkú gbà á padà wá jókòó yẹn lẹ́yìn ni. Àwọn ọmọ yẹn wọ́n rán yàn ajọmọ̀tá àmọ́ sórí ẹ̀. Ẹ gbọ́ mi, tó bá ṣe wà. Ọ̀hún ènìyàn báàgì ló gbé yẹn. Ìgbà tó wá dọ́dọ̀ Tóbi lójókòó báyìí.
Davido. Low budget Chioma and Davido. Òyìnbó ẹ̀ gan correct. Má bá yín post ẹ̀ kẹ̀kà. Ẹ jẹ́ ká lọ gbọ́ ti DNA. Torí rọ́dọ̀rọ̀dọ̀ ló ń sọ síbẹ̀. Èyí òyìnbó kò gbọ́. Mo ti sọ fún gbogbo yín, don't believe what you see on social media. Don't. Ẹ wà àwọn olórí burúkú ọmọ tó ń jà yẹn, mi ò mọ̀ bí agbègbè yín rí. Ọmọ òṣì kan tó ṣe birthday 35, ṣe rántí? Ọmọ tí mo sọ pé ojú ẹ̀ dàbí ojú Chinese yẹn. Kí lorúkọ ọmọ yẹn? Ẹ rán mi létí orúkọ ọmọ yẹn. Ẹ rán mi létí orúkọ ọmọ yẹn. Ojú ẹ̀ dàbí ojú Chinese. Diadem adà fún yín. Ṣé gbogbo yín rántí pé lórí burúkú ọmọ Diadem yẹn? Ìgbà tẹ́ sọ pé ó ṣe birthday, tọ́ sọ pé ó kọ́lé, tó tún ṣe birthday. Kí ni mo sọ fún gbogbo yín? All of you were calling me an hater. Mo ní kí ni iṣẹ́ táwọn ọmọ yìí ń ṣe? Mo ní it can only happen in Nigeria. Kéèyàn kọ́wọ́ lé yẹn kó jẹ́ pé ẹni ó ń ta cosmetics. Mo ní ṣóun nìkan ló ń provide cosmetics fáwọn èèyàn Nàìjíríà? Ṣe rántí? Gbogbo yín pè mí hater. Ṣáṣírí wọn ò ti tú. Aṣẹ́wó ni gbogbo wọn ń ṣe. Aṣọ kọlọ́kọ ló kọ́lé yẹn fún. Olórí burúkú làwọn ọmọ yẹn. Mo ti sọ fún yín, má wàá gba alágo ṣiṣẹ́. Ẹ wo bó ṣe ń tú àṣírí ara wọn. Àwọn kọlọ́kọlọ́ máa lògùn fún, tó máa gbowó lọ́wọ́ wọn. Ṣèbẹ́rí tó sọ pé ó lóyún fọ́kọ lọ́kọ tó lọ ṣẹ. But lójú tí yẹn máa ṣe God when olórí burúkú wọn. Èyí tí Tókẹ́ Mákinwá ṣe ń jọ sí. Tá ṣe èrè lọ́fẹ́ bàbá 85. Tẹ́ pé gbogbo owó bàbá yẹn ló gbà, àwọn ọmọ bàbá yẹn ló gbà lọ́wọ́ ẹ̀ padà. Aláyé bàjẹ́ wọn wá lọ ṣiṣẹ́ aṣẹ́wó tán. Wọ́n wá sí social media. Ẹ wọ́n máa gbọ́ small girl with big God, hard work pays. Tó bá fẹ́ parí ẹ̀ tán, wọ́n wá gbé orin sí i. Àánú ni, àánú ni. Tó bá fẹ́ parí ẹ̀ tán pẹ̀lú ọ̀rọ̀. Ṣàbẹ̀pẹ́ sọ fún ìpọ́n náà ló ṣe hard work pays, small girl with big God. Ẹ wá gbọ́. Àánú ṣe báwọn ọkọ̀ láwẹ̀ fún lójú ewé, wọ́n wá fi slow music yẹn sí. Àánú ni, àánú ni. Wọ́n á forin yẹn gbá update wọn nídìí. Ìwà wa lọ sí ṣọ́ọ̀ṣì ìjọ kejì, wọ́n á máa béèrè fún àánú. Olúwa ṣàánú mi, bó ṣe ṣàánú Diadem, bó ṣe ṣàánú Diadem, bó ṣe ṣàánú Diadem. Ẹni mọ̀ pé lórí burúkú wọn, ọkọlọ́kọ ló ń fẹ́. Àbẹ́ ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi ṣá. Tọ́mọ tí wọ́n fẹ́ ṣe tán. Kí lorúkọ ọmọ lójú, orin ọmọ lójú dúdú tó ju ẹ̀dá bíi ìgbẹ́ yẹn? Ọmọ òṣì tó sọ pé Tinubu is working yẹn. Kí lorúkọ ẹ̀ náà? Orin Yínká tó ṣẹ̀ṣẹ̀ kọ yẹn. Kí lorúkọ ẹ̀ náà? Mo dẹ̀ rántí orin yẹn. Ẹ rán mi létí orin yẹn. Kí lorúkọ orin tọmọ yẹn kọ yẹn? Ẹ aláṣeyọrí, kí lorúkọ yẹn? No, orin tó ṣẹ̀ṣẹ̀ ẹ ṣe, ẹ ṣe olórí burúkú wọn. Tó bá ti lọ du ọkọ ọlọ́kọ, tó ti ṣoríṣiríṣi, tó ti fògùn gbowó lọ́wọ́ ọkùnrin, ẹ wá rí. Olú, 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 gbàdá bí yìí ṣe ti dé láti Greece ni. Ẹ wá gbọ́, wọ́n wá, tó bá ti kọ update yẹn, if the adem yẹn gbà tó bá kọ story. Ah, I was born in Ondo State. My mother had five of us. There was no food. Tẹ́ bá ti rí tó ti ń kọ story pé there was no food. Àwọn ò ra bàtà. Kẹ́tì mọ̀ pé lórí burúkú ni wọ́n. Story ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ wá máa gbọ́. 5 years ago, I bought the land, I bought the cement, I bought the thing. I struggled. My little girl that is watching me today, don't rọra ẹ pin. Hard work pays. Hard work pays. I am a testimony of hard work pays. I'm a little girl with small God. Wàá wá gbọ́. Olú, Olú, Olúwa o. Wàá wá lọ fìyẹn gbáǹdì. Olú, Olú, Olúwa o. Mo mọ̀rẹ́, Tí ìjìyà kò ní yẹ gbogbo yín. Di ajẹ́mọ̀ olórí burúkú, ó ṣojú bí ojú ṣinkó. Tó bá wò ó, partially Chinese ni, partially ó dàbí àwọn ará Oǹdó, bí army space Chinese àtòǹdó ni. Very ugly, ó dàbí boxer, ojú ẹ̀ máa wú ṣáà ni. Olórí burúkú ọmọ, ẹ lọ sí ọkọ lọ́kọ tán, ẹ fògùn gbowó lọ́wọ́ wọn. Ẹ gbọ́ nǹkan tọ́ rẹ̀ sọ ni. Ó ní ó fẹ́ ọkọ yẹn, ó tún fẹ́ lóyún fún un. Olórí burúkú wọn dẹ̀ ló máa wá sórí stage dẹ̀ bàbá gbọ́. "I'm a big girl. I don't do second wife. I don't sleep with another woman's husband." Olóṣì ọmọ. Mo sọ fún yín jọ yẹn. Olòṣì kan ní di adé mọ́ ugly. Ṣé kò ugly ni? Kí ló fi ń wo beauty? Ẹni kí gbogbo wọn bá lo filter. Kí ló fi ń wo beauty ń tiẹ̀? Ẹni tó jẹ́ ìjọ́jú Chinese. Ṣé Chinese fine lójú tiẹ̀ ni? Chinese fine lójú tiẹ̀? À ń sọ African beauty, ó ń sọ ẹni tó jọ Chinese. Ẹ máa gbọ́, small girl with big God. Àwa ò lọ́lọ́run àbí? Àwa ò lọ́lọ́run. Àwọn olóṣì ọmọ, àwọn onídọ̀tí. Ilé sọ mí dùjòyè lọ. Ṣé ìtẹ́ wá pa òbó yín mọ́? Kò wá bẹ̀ yín báyìí. Ẹ wo bọ́n ṣe ń disgrace ara wọn. Ibi tí mo ti dislike àwọn ọmọ yìí nìyẹn. Ẹ tún wá ń tú àṣírí ara yín, bọ́ ṣe ń dó yín, bẹ́ ṣe ń pínra yín kiri fọ́kùnrin. Why can't someone ask the bigger person kó walk away? Ẹ wá ń show, ẹ ń ju nǹkan síta. And those are your mentors. Àwọn tẹ́ ń look forward sí nìyẹn. Àwọn tẹ́ fẹ́ jọ nìyẹn. Àwọn ọmọ olórí burúkú. Àwọn tó lè wá gbé lóyìnbó tẹ́ pé. I don't wanna talk. I don't wanna talk. Ẹ ti mọ orin yẹn tó o bá ti gbé àánú ni, àánú ni, wọ́n á gbé olú olú olúwa o, wọ́n á gbé sí. Wọ́n wá slow orin yẹn, wọ́n wá máa ẹ wá máa ka update yẹn, orin yẹn wọ́n máa play underground, orin yẹn wọ́n máa play underground. Ìwà wa fẹ́ para ẹ̀. Ọlọ́run, ṣé mo ṣẹ́ ni? Ọlọ́run, ṣé mo ṣẹ́ ni? Látijọ́ tí mo ti ń gbé mi ká mi kò ká kò rà, ṣé mo ṣẹ́ ni? Olórí burúkú yín tẹ̀ móre, àwọn ọmọ olórí burúkú tẹ́pá abẹ́ igi àánú lọ ti ń dó wọn, ọkọlọ́kọ ló ń dó. Mò ń sọ́njọ́ yẹn, gbogbo yín ilẹ̀ ń bú mi. Oúnjẹ lọ sí ìdí àdẹ́mù ni òun kọ́ lọ sí fàṣírí wọn. Ẹ jẹ́ ká bọ́ sí DNA. Olórí burúkú Àṣànà, the only woman tó sọ DNA di murder case, tó sọ DNA di murder ní Nàìjíríà. Ẹ bá mi tag ẹ̀, ó dàbò tí kò ń bí. Ẹ bá mi tún tag ẹ̀ kó padà wá. Ẹ já lọ sí DNA. Wọ́n bọ̀. DNA la fẹ́ gbọ́n sí mi ní interrupt. Tó bá ti sọ tí tó bá ti gbọ́ tán, màá wá analyse. Ẹ̀ṣẹ̀ gbọ́ mi ní interrupt. Ọmọ mi dà, gbogbo ẹ̀yà abiyamọ tẹ ṣáà ń wò mí, if you know you love me, eh? Gbogbo àdúrà ẹ bàbá mi gbà fún VDM. Ṣáà bó ṣe wà yẹn náà, ṣáà VDM ṣe wà yẹn. Let me tell you something about him. That's why when I see people that they hate or say different things about him, eh? Ṣé ẹ̀rọ lórí burúkú kan ó ní, "You are insulting a 35 years old girl." Ikú máa pàyà ẹ̀ níwọ́n tó péré ládé ọlá kò sọ́kọ yẹn, kò ní sọ́kọ́ nílé bàbá ẹ̀, nílé ìyá ẹ̀, òbí máa pa ẹ́ kú ni. 35 years old girl tó ti ń ṣe nǹkan tí ìyá 85 ń ṣe, àbó lórí burúkú ni ẹni 35. Ṣé àwọn olóṣì 35 years old girl, kí ló tí mo ṣe lè bu àbáyé ìyá o máa gbé ọmọ sí ni? Ìwọ àti fọ́tò ọmọ tí mo wọ lẹ́gbẹ̀ẹ́ o máa gbé sí ni, torí ẹ̀yin tẹ̀ ń ṣe àwọn ọmọ Nàìjíríà lọ́nà ni, ẹ̀yin tẹ̀ jẹ́ kí hard working people kíṣẹ́ wọn yọ ni. Abẹ́gbọ̀n ó ní, "You are insulting a 35 year old girl, na wa for you." Bọ́ bí ọmọ tuntun gan máa bú tó bá deserve èbú. Olórí burúkú, ṣé mi kò yín jẹ́ Nàìjíríà ni? Àbọ̀ sọ fún ẹ pé mo jẹun, mo tẹ̀ bàtọ́, mo wá tọrọ bẹ̀ lọ́wọ́ yín. Ẹ̀yin ní bẹ́gíbẹ́gì, ẹ̀yin ní bẹ́gíbẹ́gì. Ṣé èmi jẹ tó ń tọrọ fún lọ́wọ́ yín ni? Àbí mi jẹ tó ń fáǹsì? Èmi jọ àmàlà zone tó ń wá celebrity kiri? Ṣé mi jọ àmàlà zone lójú yín? Tẹ́pẹ́ yẹ gbogbo celebrity ayé ló fẹ́ bá ṣe gbèsè dẹ̀ ló máa kóra ẹ̀ sí, because kò lè jà àǹfààní kankan lọ́wọ́ celebrity. Kàkà bí òun ló máa náwó fún wọn. Ṣé mi jọ àmàlà zone lójú yín ni? Àbórí yín burú, abẹ́ ń ṣí èrè. Ṣé mi, do I look like one of you? Ó lè mi bọ́ ọmọ 35 ò ní kúre fọ́rọ̀ tó sọ yẹn. Olóṣì oníbúbù sọnù pẹ̀lú àǹkárá 3,500 tó fi rán búbù. Ẹ̀yin.
Ẹ jọ̀ọ́, àdúrà ní kí bàbá mi ṣe fún VDM. Ṣé ibi tí mo like VDM dé? Tó bá pè mí lẹ́ni pé wọ́n ní di kidney kan fún VDM, máa filẹ̀. Mo love VDM, ah, and people knows that. Ká ní pé mo like kí n máa jẹ́ṣẹ́ ọmọdé ni. Ah, má sọ VDM kó jẹ́ ká máa tọ́jú ara wa. Mo ṣe wá rẹ́rìn tí mo forí jọ ọmọ Ìyábọ̀ báyìí. Ọmọ 22 tó lójú 22 tó lóbò 75. Àwa wí tán ní kó èjì ń gbẹ. Ẹni tó bá dóbò gidi kọ́ ló máa sanra. Ẹni bá dóbò gidi kọ́ ló máa sanra. Stephanie Kókó sì ti wọnú òbò. Òbò tí sperm tómi òbò bá dùn, tómi òbò bá ṣe dáadáa fọkùnrin lára ló máa sanra. Ẹ wá ló gbẹ. Ṣé mi ni kí n gbẹ? Olóṣì tó lọ bá dìyà àgbébọ̀. Oróbìnrin inú plane, ó sáré lọ bá, ó sáré fún lóyún, ó di ló bá di kú òjijì mọ́ ẹ lọ́wọ́. Ó tí ì mọ̀ nǹkan kan. Sórí ẹ lóyìn gbẹ. Mo ṣú ẹ pé tó bá bọ́ bọ́ọ̀sì àgọ́ àtòkọ́ àtẹ̀pẹ́ kò lè ju 1 meter lọ́mọ́. Bàbá ṣàdúrà fún VDM. Ṣe ti gbọ́? Torí ọmọ dáadáa ni. And let me tell you, yeah, when you comment on VDM's posts, when you share his posts, don't forget, people will attack you. They are working cops, followers of Iyabo Ojo, yeah? So don't let them bully you. Let me tell you something. When Tunde Ednut post something, and I go there to fight for VDM, go and ask anybody. I'm always fighting up and down for VDM. Anywhere, tó bá ti gbọ́ ẹ̀ máa comment síbẹ̀. Do you know what people will say? I don't care. They will come and attack. Kò sórúkọ tó ní pè mí, mi tẹ̀ down. I don't even reply. Mo kàn máa walk away ni. Ọ̀dọ̀ VDM gbọ́dọ̀ ni màá ti lọ́n reply wọn. Because I know that is my page. But to go and constitute nuisance on people's page, the only thing tí máa kàn ṣe, mo kàn máa lọ comment. Bí a Túndé bá gbé nǹkan sínsìn, máa kàn lọ reply wọn síbẹ̀, máa dẹ̀ kúrò. Ẹ máa gbọ́, wọ́n á máa sunkún, mi tẹ̀ ń dá wọn lóhùn. Don't let anybody bully you for you not to be scared to comment. Yeah? Don't. Tọ́ bá gbé, tọ́ bá fún yín gbàs, ẹ fún wọn ní gbàs gbọ́s ratel. Ẹ má gbà fún wọn. Anywhere tọ́ bá ti ń bú VDM, go there and support. Go there and, ẹ lọ jà fún. The only thing tá fi lè support ẹ nìyẹn, kò gbowó, kò gbòbì, kò gba àkọ́kọ́ lọ́wọ́ wa. Tó bá rí pé àwọn kan wà tó yìí ń jà fún òun, òun ló máa fún ní. I know he's a confident guy, but nǹkan tó yẹ ká bá ṣe fún nìyẹn. That's why you see me. Ẹ máa ń gbé fídíò ẹni máa ń gbé. I don't really take people speak videos because we want to encourage him, because ọ̀tá ẹ̀ pọ̀ ju enemy lọ. So when you say you support VDM, share his video, comment on his platform, wherever they are coming for him, go and support him. Ẹ lọ jà fún. Èèyàn kan náà ló máa jà fáwa náà bí tàbá wa. Because that is the only thing we can use to support him. We can't leave him to it alone. Because olórí burúkú làwọn set Ìyábọ̀ Òjó yìí àti AY, olórí burúkú dáńkú yẹn náà. Olóṣì, wọ́n lọ support Peter AY. Ó dẹ̀ mọ́ ẹgbẹ́ rọ́ ni Peter ń pa ìwọ AY yẹn tó olóṣì abájọ tíyàwó ẹ̀ ṣe kúrò lé. Àwọn wèrè dédé, alólórí burúkú ni gbogbo yín sẹ̀. Mi kọ́ wọn àwọn celebrity. They don't exist in my dictionary. I prefer you that you are not celebrity that you are watching me. I prefer you all than those celebrities. I will honor you all than those people. They live a fake life. They are the most stingy people. Nǹkan tí what VDM does for Nigerians, yeah? Àwọn olórí burúkú Nigerians tó ń bú VDM yìí. What VDM does for Nigerians, none of your celebrities do it for you. None. All what they do is to oppress you. They oppress you with money, they oppress you with police, they oppress you with everything. But VDM will take his money. Owó tó jẹ́ kí VDM fi ṣoríire, owó tó ti jẹ́ kó fi di billionaire. VDM àwọn tí pẹ́ fẹ́ kàwé, VDM àwọn tí pẹ́ fẹ́ tajà. VDM yẹn lẹ tí wọ́n á attack. Ah! Mo hate gbogbo àwọn Nigerians. Ìjọ tí mo rí bọ́ ṣe ń attack VDM lórí pé yàn ń sọ òótọ́. Ẹ wá sọ pé ẹ fẹ́ Tinubu, Tinubu lẹ máa dìbò fún o. Tẹ́ ẹ bá dìbò fún Tinubu, ah, èmi àti Ṣèyí máa mú nǹkan lẹ́nu. Ẹ jẹ́ kí n lọ bá Ṣèyí negotiate náà. Bí Davido ṣe bá negotiate. Ah no, kí Ṣèyí fún wa ní kó fún wa ní justice, kó bá wa support VDM, àwa náà máa dìbò fún bàbá ẹ. Ẹ jẹ́ ká play kíní VDM. Ẹ jẹ́ mọ àwọn tó máa ń ṣe kíní jù. Mo máa ń gbọ́ táwọn kan máa ń sọ pé àwọn pathetic, pathetic single mother, pathetic single parents. Kò ní ṣe àwọn nìkan o, àwọn kan wà nílé ọkọ. Tẹ bá rí gbogbo ẹni tó wà, Kan nílùú yìí àti olórí burúkú táyé ẹ̀ ti bàjẹ́ tán yẹn, ọmọ méjì tó bí fọ́kọ ẹ̀ nílùú yìí, ọmọ àlè ni wọ́n. So irú àwọn èèyàn bẹ́ẹ̀ lè máa rí tó ń support Àṣànà. Ẹ lè rí èèyàn gidi, ẹ lè rí èèyàn gidi tó ń support Àṣànà. Tẹ bá ti rí ẹni tó wà ní ọkọ tó ń support Àṣànà, ẹ lọ wo dáadáa, ọmọ àlè ló gbé fọ́kọ. Tí ò bá dẹ̀ gbọ́ ọmọ àlè fọ́kọ, ó ń dókó mọ́kọ ẹ̀ lára. Ṣé wá rí àwọn single mother yẹn, àwọn pathetic single mothers, àwọn bitter single mothers ni. Ṣebí single mother lèmi náà bó ẹ lè rí mi kí n support nǹkan tí ò dáa, ẹ lè rí mi kí n máa gbé fídíò ẹ̀ ṣépè. Orí òótọ́ olóòótọ́ ni máa ń tẹ̀lé tèmi, abẹ́ ẹ̀ gbọ́ mi. Ṣùgbọ́n pathetic single mothers, ìtorí ẹ̀ ẹ lè rí mi. Ẹ bá ti rí mi tó ń tọrọ urgent 2K ní inbox, máa ń block wọn ni. Àwọn olórí burúkú, àwọn ọmọ òṣì, àwọn aláyé bàjẹ́ tó yẹ pé ayé wọn ò nítumọ̀, kò lè nítumọ̀. Tẹgbẹ́ wọn sínú owó Nàìjíríà gan bí Àṣànà tó fẹ́ lọ gba billions, olórí burúkú ẹ royalty girlfriend, girlfriend of particular concern. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ díẹ̀ ni, ẹ máa gbọ́ o.
It's now time for the DNA of
Ní ẹ jẹ́ kó sọ tọ́ka tó wá sọ̀rọ̀.
Bro, you think what I posted yesterday was the shocker? You see this one? This one I shocked me pass for everything. Yeah. This part is crazy. Very, very crazy. I was shocked. I'm like, bro. But anyways, before I start on the DNA, because this DNA is really important.
VDM, àbúrò mi, ní sùúrù. Wàsíù Àyìndé, ẹ̀yin ò kì í kí àwọn èèyàn gidi ń tiyín. Ẹ kì í, Wàsíù Àyìndé, ẹ̀yin ò kì í, ẹ kì í praise àwọn èèyàn gidi ń tiyín. Wàsíù Àyìndé, wọ́n ní Fakóredé pààyàn, wọ́n ní Fakóredé ọ̀rẹ́ Mọ̀ṣúdù Jímọ̀, ọ̀nà ó pààyàn, ó wá lọ sí party, ẹ wá ń kọrin fún mi ní kẹ́ má kí o. Ṣé orin tẹ́ ń kì fún yẹn, ṣó dábẹ́ ṣé ń kì fún yẹn? Ẹ̀yin náà lẹ́ ń jẹ́ kó pààyàn kiri, Wàsíù, torí owó tó fẹ́ wá ná fún yín. Mo rí gbogbo bẹ́ẹ̀ ṣe ń kì ní kò mọ àwọn yẹn tíyàwó ń pàgọ́ aṣọ bẹ́ẹ̀ tó ń ṣe wedding. Ẹ ìmísí, ìmísí onídìí wíwọ́. Wo bàbá olójú dúdú tó yọ̀dí sí, ó yọ̀dí sí, ó yọ̀dí sí, ó yọ̀yàn sí Wàsíù. Wọ́n wá dún ẹ tán lọ́la, ìwọ náà wọ́n máa sunkún. Wàsíù dómi kò gbọ́mọ́, tó bá lóyún kóyún wàhálà ni. Ìmísí, ṣo mọ tí yóò ni? Ṣo mọ tí yóò ni? Tó wá ń jó bí wèrè tó ti fẹ́ wọ ọjà tó wọ́n wá ní o mọtí. Tó o bá mọtí mu, ṣé ó dáa kó mọtí public ni? Ó mọ̀ pé ibi tó ti mọtí yẹn, wọ́n á dún ẹ, ò ní mọ̀ ìpọ́n dún ẹ. Òjójójó, gbogbo aṣọ ẹ ti ya lẹ́yìn ẹ. Ó wá mọ́yàn, ó tì í síta fún bàbá olójú dúdú yẹn. Báwo ni bàbá yẹn ṣe wọ́n tó ń ṣe ọ̀túnba, ọ̀túnba? Alónídọ̀tí ni gbogbo àwọn ọmọ ìfẹ́. Ẹ̀yin lẹ́ ń sọ wọ́n di nǹkan tó ń jẹ́. Ẹ rí fídíò yìí ló ṣọyàn báyìí. Ọ̀túnba, ọ̀túnba yẹn náà, ìyẹn náà dúdú bí ìgbẹ́ báyìí. Ọ̀túnba, ọ̀túnba lani ọmọge wá jó ẹni gbogbo ẹni bíjẹ rí. Ó wá ṣe báyìí, ó wá ṣe báyìí fún Wàsíù. Ọmọge wá jó. Ó wá ń jójó doggy fún Wàsíù. Ó ní gbogbo ìjọ tọjọ́ yẹn kò yé Wàsíù. Àwa dún ẹ̀tọ́ lọ́la, ẹ̀ wá ló fún yín lóyún. Alórí yín ti burú. Ó fọyàn gún ọ̀túnba lẹ́nu. Ó jójó doggy fún Wàsíù. Yẹn náà wá ń ṣe ìmísí jọ́tà lásán ẹsẹ̀ ìmísí wájọ́ bá ṣe di doggy yẹn. Bàbá ti wà hàn náà ṣe ìmísí jó fún mi o lòun náà ṣá bí ẹja àrọ̀ tí ò tí kú tọ́nú omi. Ìfẹ́ gbọ́ justice for ìmísí o. Ìgbà yẹn ló máa mọ owó èèyàn tí mo jẹ́. Ṣé bá ti tọ́ ti ń ṣe wèrè lórí íńtánẹ́ẹ̀tì, mi ìdásọ́rọ̀ wo àtìyá mi ìdásí. Tí n bá gbọ́ justice for ìmísí, ìjọ ìlú máa ṣẹ̀ mí. Ó yẹ jẹ́ ká gbọ́ fídíò yẹn.
There's some narrative that I've seen, and I will answer that narrative because I want that narrative to die today.
Send me inbox. Yinkus.
You see them say, "Jojo, after how many years you don dey talk about Mohbad, Mohbad never get justice."
That's number one. They will now say, "Very Dark Man, you must tell us to kill Mohbad." That's number two. You see, first things first. There's a person called Tupac Umaru Shakur. He's a legend.
Orin ti ń pọ̀ yẹn.
He was killed in 1996. Coincidentally, that was the same year that Mohbad was born, 1996. There's another coincidence again. Mohbad died on the 12th of September 2023. Do you know when Tupac died? Tupac died on the 13th of September 1996.
Mo fẹ́ gbọ́ justice for Imisi. Ẹ gbọ́ justice for Imisi.
See, there's a similarity. Just one day apart in their death date. And after 30 years, they finally arrested somebody linked to the death of Tupac. After 30 years, with all the equipment, all the police that they have, after it took a whole 30 years to be
Olórí burúkú àṣànà. Ìgbà tó pa Tupac, orin wo ni wọ́n kọ fún Mohbad? Ṣe bó sọ pé wọ́n àti Mohbad jọ máa ń rap ni? Ó ní Mohbad máa ń kọrin, wọ́n máa ń rap. Olórí burúkú. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀, mo ní ṣé òun rap orin ni àbí gbólóhùn rap? Olóṣì oníbàálù. Ìgbà tí Tupac kú, Faith Evans, ṣé gbogbo yín mọ̀ Faith Evans? Ẹ̀yin millennium lè má mọ̀, ẹ̀yin Gen Z lè má mọ̀. Ṣé wọ́n ti pé Tupac ní Faith Evans ní girlfriend ní Tupac? Ẹ ti gbàgbé. Ṣé wọ́n ti pé wọ́n àti Tupac kú? Ṣé wọ́n ti pé kọrin fún olórí burúkú àṣànà tó sọ pé òun lòun rap fún Mohbad? Orin wo ló kọ fún Mohbad ìgbà tó kú? Ẹni ṣé wọ́n ti Faith Evans? Anywhere I pray, every move I make, every single day, every time I pray, I be missing you. Thinking of that day when you went away. What a life to take, what a battle to take, and it means you. Tupac, Tupac, tell me what's up, Tupac, Tupac, tell me what's up, Tupac, Tupac, tell me what's up, Tupac, Tupac. Olórí burúkú àṣànà. Àfẹ́ kó o lọ́gọ́ kò rí kọ fún Mohbad. Àwa ò fẹ́ nílẹ̀ yìí o. Àwa ò fẹ́ kó o lọ kò rí kọ fún Mohbad. Olórí burúkú ọmọ. Ó dẹ̀ bọ́ta, ó ní èmi máa ń rap fún Mohbad ni, òun máa ń rap ni. Olóṣì tí ò lóhùn orin, ohun ẹ̀ dàbí kọ̀ǹkọ̀. Ẹ bá wọn tó máa ń kọ bass nínú kòtò ọ̀run. Ẹ tí mo rí kòtò ọ̀run, ẹ̀yin jẹ́ sí ilé máa mọ̀. Ẹ mọ kòtò ọ̀run tá a máa ń wò lálẹ́ Sunday. Bóun olórí burúkú àṣàlá ṣe rí ni. Olóṣì, ó ti fagbó, ó ti moko moko, ó ti mu sìpamọ́ sìpamọ́ sìpamọ́, gbogbo ẹ ti kí sí lọ́fun. Olórí burúkú, pínápíná pínápíná of Lagos, ó píná títí ó. Ṣé mo kọ́ dáadáa ni? Orin tó kọ́ fún Tupac ni ẹ̀, torí mi láìka àwọn orin Amẹ́ríkà gbà, bó ti jẹ́ pé mo mọ̀ ọkọ̀.
Down and arrest Keffe D. So this Mohbad, how many years has it been? But all these things that they are saying, I'll tell you why they are saying it. They don't want people's attention on the matter because attention puts them under pressure. It's that
Wọ́n ní Biggie ló kọ́ fún, kò ṣe Tupac. Ṣé pé mo ṣe mistake? Nǹkan tó bá wù yín kẹsọ, ẹ lọ ṣe ń jẹ, ẹ ṣe ń jẹ mi mẹ́tò kọ ṣàmọ̀ pé Faith Evans, orin yẹn rè nígbà yẹn báyìí. Kò sí party ta ló ń gbà yẹn, ọmọ nǹkan ni. Fíngí náà dá ìgbà yẹn gan, mo máa ń fẹ́ jójó tí Tupac jó ń bẹ̀. Ok, Biggie ló kú, Tupac ló kọrin fún. Mo ti wọ́n Faith Evans àti Tupac. Ìgbà yẹn báyìí, tàwa náà tí a bá ti lọ sí party ní Nàìjíríà, ijó Tupac yẹn náà máa ń fẹ́ jù báyìí. Tó sà ẹ mọ̀ Tupac, Tupac, tẹ̀mí dáadáa, Tupac. Anywhere I pray, every move I make, every single day, every time I pray, I be missing you. Thinking about it when you went away. What a life today. Èèyàn kan tún gbé fìlà sí mi lórí kí n kúkú wájọ Faith Evans. What a fun to make, I will missing you. Olórí burúkú. Àwa ò fẹ́ kó o lọ́gán kò rí kọ fún Mohbad. Àwa ò fẹ́ níwòyí o. A ò fẹ́ kò gbé sórí péjì ẹ̀jọ́ kan rí. Olórí burúkú ọmọ, oṣooṣù ló fi ń ṣe báyìí fọmọ àlè. Olóṣì ọmọ tí ò jẹ́ kékeré, oṣooṣù ló fi ń ṣe báyìí fọmọ àlè tó gbọ́ wọlé alọ́ba. Olóṣì, ṣe bó sọ pé òní jálọ́ba ni? Kí ló ṣe ìwé tó ń jálọ́ba fún? Olórí burúkú ọmọ, ó máa ṣánkú mọ́ ìyá ẹ̀ lójú ni.
Olóṣì. Ṣé wọ́n sọ pé ìjà lọ́ba kan máa gbá lọ́ba lọ? Ipa lọ́ba òun ṣorúkọ. Aṣọ ti gbẹ̀yìn lọ. Ó lọ ṣe NIN. NIN márùn-ún. Tó bá gbọmọ ìláyé àta Nàìjíríà, ọmọ olórí burúkú àṣànà. Tó bá gbà láyé àta Nàìjíríà mọ́ yín lórí.
Pressure that they don't want. They think they've covered everything. They for their mind now, they don hide all the evidence. They don kill the case. That's why they dey vex anytime when I bring the matter up. E dey vex them because they say they don kill that case. Nobody go ask again. They don chop, they clean mouth, everything. Bro, slow and steady. I'm a patient person. And one thing about me, you know, I'm always here because the truth never depart from my lips. No matter if people try to
Àwọn olórí burúkú ọlọ́pàá, ikú máa pa gbogbo, ikú òjijì máa pa gbogbo ẹ̀yọ́ ọlọ́pàá tẹ́ ẹ̀ ń bá ṣàlà arrest àwọn èèyàn kiri yẹn. Olórí burúkú kọ́ tó sọ̀rọ̀ á ti lọ arrest wọn, á ti lọ arrest wọn. Are they not entitled to their freedom of speech? Ó ṣe wá arrest mi àbí kò competition fún mi? Káyé ìyá ẹ wá bàjẹ́ tán, kó wá ṣánkú tọmọtọmọ. Olórí burúkú ọmọ, kọ́ tó sọ̀rọ̀ á ti máa arrest wọn. Olóṣì ṣoṣo, ó rò bó lè dí gbogbo èèyàn lẹ́nu ni. Olórí burúkú, àṣọwọ́ royalty ló gbójúlé, owó pósí Mohbad tó ń dá fún òun ló fi ń ta káìtì yẹn. Ó ti gbójú lórí royalty. Olórí burúkú, ọ̀rọ̀ ẹ̀ máa dàbí ọ̀rọ̀ Mósè ni tó délẹ̀ lérí tí ò débẹ̀. Wàá fojú rí royalty yẹn, ọwọ́ ẹ̀ ò ní bá, because kò sí nǹkan kan tó fi dá lọ́ba ń sìn. Ọmọ tó gbé dání, ọmọ àlè ni. Kò sí nǹkan kan tó fi entitle sówó yẹn, because the fact pé gbọ́ ọmọ àlè wá tó fi wá pa Mohbad náà, case kan nìyẹn fún ẹ. So bó ṣe wà yẹn, ojú ló fi rí royalty yẹn, ètè ìyá ẹ ò ní bà. Kò wá sógùn tó lè ṣe, kò sẹ́ni tó máa kú nínú ìdílé Alọ́ba. Tó bá ṣe ń so òkò yẹn báyìí, á máa padà sínú ilé, á padà sínú sórí ọmọ àlè tó gbé dání yẹn, á wá padà sórí ìyá ẹ àti gbogbo ẹbí ẹ àti bàbá ẹ tó ní disability, tí bàbá ẹ lápò gbẹ́ nídìí yẹn, á padà sí olóṣì. Bàbá ẹ wọ pampers, ṣé bàbá ò sọ fún yín? Bàbá ẹ wọ pampers, nǹkan tó ń ṣe lè mú wọn níjọ́ tó ṣe introduction yẹn. Olórí burúkú ọmọ, ọmọ òṣì tó fẹ́ jẹ́ ibi tí ò ṣiṣẹ́ sí. Má bínú, àbúrò mi.
You can't change the truth. So now we'll go straight to the DNA. Now, whether narrative of that time, after many years, Mohbad never get just tell them say Tupac took 30 years for them to arrest one person. Now, as you all know, this DNA matter, I brought it up in the earliest stage of the investigation. I was almost eaten alive by a lot of Nigerian women. A lot of them, not all. I was almost eaten alive. They hated me for it till today. But I don't care about the hate because, to be honest, that's your opinion. Your hating is your opinion. I don't care.
Of course.
They hated me for it.
They are hating.
I was even threatened by the family members then that they would sue me if I talk about the DNA again. But of course, I be Ratel, you can't threaten me, you know. That one move. Now, Baba Mohbad now capitalized on that DNA. Because for some reason, it is the DNA that have not been able, that they have not been able to answer. They've not done it. And that DNA that I was insulted and rebuked for is the only thing that's holding on to this case.
Exactly.
Anyways, this year in 2026, around 10th of February, they went to court because Baba Mohbad had been pressuring that he wants to do the DNA. They should give him Liam. Let him go and do a DNA test to be sure that that is his grandson. Then they will know how to move on from there. So they kept on asking the court, and the court finally granted it. But now, they cannot do a normal DNA test because the fluid, the water from Mohbad body go don dry. The blood sef no go balance again. So there's no way.
Exactly. Ṣé rántí pé ibi tó plan ọ̀rọ̀ DNA yìí dé, ṣe rántí? Ṣe rántí pé ìyá Mohbad bọ́ta tó sọ pé bàbá Mohbad kọ́ ló bí Mohbad? Immediately tí ìyá Mohbad sọ̀rọ̀ yẹn, ah, ìyá Mohbad, ah, ò ní jẹ wọn mọ́. Kò sí bó ṣe lè pẹ́ láyé tó, ìyá Mohbad ò ní jẹ wọn mọ́. Tó bá wá rí jẹ gan, ìyá Mohbad, ó máa kàn mọ́ ẹ lẹ́nu ni. Ìyá Mohbad, you are evil, you are wicked. Mo rántí ìgbà tó sọ pé Àdúrà involve, that you were protecting Àdúrà because o fẹ́ jẹ́ k'Àdúrà náà take fall, because Mohbad had taken a fall. You ask us for a lawyer. Ṣé rántí ẹ tí mo rán wá sọ́dọ̀ ẹ̀? Ó ló fẹ́ lọ́yà ipe because of Àdúrà, ipò fẹ́ kó take fall. Ẹni tí mo ní kó wá sọ́dọ̀ ẹ̀ jọ ẹ̀, it's just because fóònù ẹ ti kú. Ìgbà tó bá fi dọ́dọ̀ ẹ̀, ó jẹ́ kó record yẹn náà fún mi. Ó kàn fẹnu sọ fún mi. Ó ló fẹ́ lọ́yà. Mo dẹ̀ ní kẹ́ni yẹn sọ fún ẹ pé a máa gba lọ́yà fún ẹ, ìyá Mohbad, because you were scared that Adura is going to take a fall.
O dẹ̀ fẹ́ lose lọ́nà méjì, but you did not really tell us what happened. O kò sọ pé o fẹ́ lọ́ọ̀yà ipe torí àdúrà. Ṣé ń gbọ́ mi gbogbo yín? Now, ìyá Mohbad, just because of money, olórí burúkú ẹ tó dúró tọ́jú ọmọ tó yẹ pé lómi ló wá tọ́jú ọmọ fún ẹ, ìrẹsì lọ́ fi gbà ẹ́ lọ́wọ́ bàbá Mohbad nígbẹ̀rígbẹ̀ ní Kòròdú. Ó dẹ̀ lọ nìyẹn, ó tún wá fẹ́ padà wá. Mo máa ń sọ kínní yẹn, tí ìyá Mohbad ò bá sí nínú ayé Mohbad, ó ṣeé ṣe kí Mohbad báyìí ti kú. Ó ṣeé ṣe kó má ti kú. Ṣe rántí pé 2 weeks gbáko tí Mohbad kú, ìyá Mohbad ò sọ̀rọ̀, kò jáde síta? Ṣe rántí àwọn ìyá àwọn Ìyábọ̀ àti Tonto Dikeh ló lọ wá ìyá Mohbad, ló lọ gbé wá? First video tí Ìyábọ̀ kọ́kọ́ ṣe tó ń béèrè nọ́mbà ìyá Mohbad, tó ní kí òun Sharon kó fi nọ́mbà síta kí ìyá Mohbad pé òun. Màá put video yẹn síta tí bá ṣe tán. Mi ìfẹ́ play ẹ̀ kí time má lọ. Ìyábọ̀ kò mọ ìyá Mohbad rí rárá. Abẹ́ ẹ̀gbọ́n mi, ìyá Mohbad kò ṣe torí pé kádùrá má bàa take fall nìkan o, ìtorí owó gángan ni ìyá Mohbad ṣe dákẹ́. Ẹ̀gbọ́n nǹkan tó sọ nínú fídíò yẹn ni ó ní Wùnmí, mo ò tí ì dá ẹ́ sìn yìí o, ìwọ ló dà mí o. Now, ìyá Mohbad, bó ṣe rí pàṣírí yẹn ti fẹ́ máa tú, ó sáré bọ́ta, ó ní bàbá kọ́ ló bí Mohbad. Olórí burúkú, ìwọ ló fẹ́ náà rẹ sọ pé ìgbà tó bí Mohbad, wọ́n sọ pé kẹ́ tọ́jú ọmọ yẹn. Ah, ìyá Mohbad, iṣu ọmọ ò ní jiná fún ẹ jẹ. Tó bá wá jiná, ó máa kọ́ lẹ́nu ẹ̀ ní. Ìyá Mohbad, ìkà ni ẹ́, ó ń ṣàbíamọ àbíàgbá ni ẹ́. Ah ah, ọkùnrin ò ní wàhálà púpọ̀. Ìwọ, sorry, obìnrin ò kí ní rí wàhálà pẹ̀lú ọkùnrin. Bí akọ́kọ́ bully wọn kọ́ náà wọn ni. Ṣùgbọ́n ọkùnrin, ah, ẹ̀yin ọkùnrin tẹ̀ ń wò mí lè ní sẹ́, tinútinú ni mo fi ń gbàdúrà. Inú mi yìí, àfi tọ́lẹ̀ ọmọ ò bá sọ ń bẹ̀. Ṣùgbọ́n tọ́lẹ̀ ọmọ bá sọ ń bẹ̀, gbogbo ẹ̀yin ọkùnrin tẹ̀ ń wò mí lè ní, àtọmọ yín, àtọkọ, àtẹ̀yí tí ò tí ì fẹ́, àtàbúrò yín, ẹ̀ ní ṣìgbé. Ah, táyé bá fẹ́ ba ayé ọkùnrin jẹ́, wọ́n máa rán obìnrin àjòjì sínú ayé ẹ̀. Ah, àdúrà tí máa ń gbà nìyẹn lójoojúmọ́, ẹ̀ ní ṣìgbé. Ah, àṣìgbé obìnrin ò dáa, àṣìgbé obìnrin ò dáa. Ìyá Mohbad, àṣìgbé obìnrin ni. Àṣànà, àṣìgbé obìnrin ni. Because tell me, àdúrà kọ́ ló pa Mohbad. Àdúrà witness ẹni. Àdúrà cannot take any fall. But King White, ẹ̀rí tó dúró sí ìyá Mohbad ni. King White was paid láti dúró ti ìyá Mohbad bí ṣọrùn. Kò fún ìyá Mohbad ní space rárá. Gbogbo ìgbà tẹ́ tí mo rán kó lọ gbá ohun ìyá Mohbad ń gbà yẹn, gbogbo ìgbà tí girl yẹn ń débẹ̀ ló ń bá King White níbẹ̀, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Tí ìyá Mohbad bá ti ń sin lady yẹn lọ, lọ máa ń sọ̀rọ̀ ní lady yẹn ló fi rí record yẹn ṣe. The lady said King White is always there. Àṣìfẹ́ nìyá Mohbad, àṣìfẹ́ làṣànà. Gbogbo ẹ̀yin tọkùnrin tẹ̀ ń wò mí lẹ́nu, ẹ̀ ní ṣìfẹ́. Kò dáa kọkùnrin ṣìfẹ́, kò dáa. Òun ló ṣe máa ń easy fún àwọn apọkọjáyé yẹn, irú àṣànà. Òun ló ṣe máa ń easy fún kó ló pa Mohbad tí ò feel remorse within a month. Ọkùnrin tó nífẹ̀ẹ́ onítorí àwọn bàbá ẹ̀ tí ń jayé, kí ló kàn mí kan bàbá ọkọ mi ni wọ́n ti fún yín, ẹ ti dẹyọ kan. Onítorí àwọn bàbá ẹ̀ tí ń jayé, ó bẹ̀rẹ̀ sí ní lọ party, ó ń lọ Tanzania. Ìyábọ̀ mú ẹ lọ Tanzania, ó bẹ̀rẹ̀ sí ní jó, ó ṣe oríṣiríṣi lórí social media. Tó bá sọ pé òyìn mọ́ọ̀nù Mohbad fún the next 3 years, ọmọ kékeré nìyí, ojú ò tí ì rí nǹkan kan lọ́wọ́ Mohbad. Ìwọ ló fògùn dé Mohbad mọ́lẹ̀. Mohbad ò tí ì dóbò mi, òbó ẹnìkan ni Mohbad dó. Mohbad ò tí ì enjoy nǹkan tó ń jẹ́ ayé. Alẹ́ ní gbégun eléegun, ó máa ń dùn mí tọkùnrin bá ṣìfẹ́. Ẹ̀dẹ̀ màá wọn tó máa ń ṣìfẹ́ jù yẹn, Tó dáa pàdé ọkùnrin burúkú, ṣùgbọ́n pẹ̀lú àdúrà, pẹ̀lú gbogbo nǹkan láyé yìí, ah, tó bá ti ń jí làárọ̀, lọ́sàn-án, lálẹ́, gbogbo nǹkan tó bá jẹ́ ọkùnrin nínú ayé yín, ẹ máa gbàdúrà fún wọn. Ẹ ní ṣìfẹ́ gbogbo ọkùnrin tó ń wò mí, gbogbo àwọn olórí burúkú ọkùnrin bíi King White, bí àwọn olóṣì, àwọn dímùmú, àwọn wàzóbíà tó ń jà fáṣànà. Irú obìnrin bíi Wùnmí lọ́lọ́run máa fún wọn. Irú obìnrin bí Àṣànà ló máa fẹ́ nínú ayé wọn. Tọmọtọmọ wọn tó bá bí gba ọmọkùnrin, gbogbo wọn, irú obìnrin bí Àṣànà, bíi Wùnmí lọ́lọ́run máa fún wọn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Can do the normal DNA. So they will have to resort to doing what we call a tissue-based DNA test. So now, what is a tissue-based DNA? Let me read it. A tissue-based DNA testing is a DNA testing done using a piece of biological tissue from a person's body rather than the typical cheek swab or blood sample. For a deceased person, tissue may be collected from sources such as the muscle or other preserved tissue, skin, bone, or teeth, internal organ, depending on the condition of the body. The laboratory extracts DNA from the tissue and compares the DNA profile with the samples from relative or another person. Important, tissue-based DNA can be particularly useful in identification and paternity stroke kinship cases involving deceased person, especially when a normal cheek swab is impossible. So in this case, they'll need to do a tissue base on Mohbad. So they'll collect sample from Liam, then they'll collect a bone or teeth or part of his skin. Then they'll go and do the DNA testing. Now, this DNA, they can't do it in Nigeria. They can't do it in Nigeria. They have to take it abroad because even the normal DNA, you cannot even do it in Nigeria. So now they say they will need to collect sample from Liam and take to the US. Of course, there was a debate. And Wunmi say she get her own hospital. When they started dragging, the court now gave an order. The court now said, "You know what? Baba Mohbad will give you people time. You will provide three names, three hospital names or laboratory."
Ẹ má gbọ́, Mi fẹ́ interrupt.
Three from your side. Wunmi, you provide three from your side. And the court, who is like an umpire, the welfare officer will bring three laboratories where they will conduct this DNA. After your research, go and do your research and make sure that these people do DNA on all levels. They do DNA. They agreed, they left. When they came back, they now brought three, three names each. Then the court now pick one, one out of each. I will read the court, what the court said. After all said and done, it is hereby unanimously agreed by all the parties and their lawyers in this case that the paternity test DNA herein mentioned should be carried out and done at these three laboratory centers, while the taking and forwarding of the sample must be well supervised by the social welfare officer, Miss R.O. Aderamo. The laboratory centers are as follows. Number one, the number one is the one that Baba Mohbad brought. DNA Diagnostics Center, Fairfield, Ohio, United States, ED Manton AB. So this number one, Baba Mohbad brought it. Number two is the one that Wunmi brought. Alpha by
Èèyàn kan sọ pé mo ti wà níta látàárọ̀. Olórí burúkú, ẹrú Àṣànà, ẹrú Ìyábọ̀. Ó ní mo ti wà níta látàárọ̀ lẹ́ni Monday. Ó ní ṣé mo ò níṣẹ́ ni? Ṣé mo jọ alákìísà bí Ìyábọ̀ bẹ́gibẹ́gí? Àbí mo já pọkọjáyé bí Àṣànà royalty girlfriend? Ṣé mo look like ẹni tí ò níṣẹ́ lójú ẹ̀? Olórí burúkú ọmọ òrò bíbí jọ Nàìjà ni ẹ máa ṣiṣẹ́ ní Monday to Sunday. Àwa ní day off ń bì. Olóṣì ọmọ, ọmọ àlè, ọmọ rádaràda, aláyé bàjẹ́. Ó mọ̀ bí àmọ́ work from home pàápàá ni. Olórí burúkú, ikú máa pàyà ẹ ni. Ṣé mi jọ lóhùn lójú ẹ ni? Àbẹ́ ń dáwó fún mi ni? Olóṣì ọmọ, oníṣẹ́ mo ò níṣẹ́. Iṣẹ́ Mohbad náà níṣẹ́ tí mo gbà.
Lab, 14 Webster Court, Carina Park, Westbrook.
Ẹ máa gbọ́ o.
Westbrook, Warrington, WA5 AWD, United Kingdom. Then number three is the one that the court provided, the one that the welfare officer provided, Mrs. R.O. Aderamo. She said she provided Advanced Histopathology Laboratory Limited, 47A Devonshire Street, Lower Ground Floor, London, WIG 7AW, United Kingdom. Then it goes on to say, the taking of the sample and forwarding of the sample to the above laboratory centers must be adequately supervised by Ms. R.O. Aderamo, the welfare officer, in the presence of the parties and their respective lawyers. I hold and so and I so hold. Right? So the courts have chosen and have said, okay, since you people have done your research and you have said you have brought these laboratories, take, we'll give you, you have done research, these people do DNA on all type of DNA they do. Right? Tissue based, everything they do. That has been agreed. So they give them. Now, they were now getting ready to collect sample from Liam. So as they were preparing, somebody from Baba Mohbad camp now said, see, we are sure of our own laboratory where we want to do this DNA in the US because we have nothing to hide. Right? But with the way we have been doing things since this DNA matter, this is their own lab that they brought. Can we do an investigation if truly these people are legit? Because I don't trust this girl o. They started arguing. One of them now said, what is the harm?
Ẹ jẹ́ ká sáré sọ nǹkan tí VDM sọ yẹn. Ṣe rántí pé mo sọ eléyìí náà, mo kàn ń sọ, ṣe mọ̀, mo ò ní evidence o, mo kàn sọ ń gbà yẹn. Ṣe mọ̀ pé ìgbà tó wá conclude pọ́n máa ṣe DNA yẹ, court wá sọ pé kí bàbá Mohbad mú tiẹ̀ wá, kí Àṣànà mú tiẹ̀ wá, kí court náà mú tiwọn wá. Ṣó ti eyín oníkálukú wa ti submit ibi tó máa ti ṣe DNA yẹn. So ibẹ̀ ní VDM sọ̀rọ̀ dé sìn, but ìgbà tó wá submit ẹ̀ yẹn, just because Ashana is not to be trusted with all the antecedents of Ashana, somebody said no, àwọn ò trust ibi táṣànà mú wá yìí, pé káwọn lọ pé abroad address ibi táṣànà mú wá yẹn, káwọn lọ confirm bí wọ́n ṣe DNA yẹn bẹ̀. Ó yẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Trying. All we have to do is to send them an email to be sure that they do the DNA. Oh boy, now where problem dey? Let me read the email that was sent. Hey! Oh, all right, so this is the DNA that was sent to the one that Wunmi provided, Alpha Bio Lab. As you can see, Alpha Bio Lab, it is there. See the address, Alpha Bio Lab, and the address that is here, right? So the person that sent the email, my name is Oluwasegun Julius. And I am a resident of the United States. I am writing to inquire whether your laboratory performs tissue-based DNA testing for paternity purposes. I am assisting my family members in Nigeria who need clarity regarding paternity. The child is a minor under the age of 5 and is alive, located in Nigeria, and the alleged father is deceased. His body has been embalmed for over 2 years without no fluid and blood remains in the body system and is currently held in a morgue in Lagos, Nigeria. We would like to know if your laboratory can support testing in this situation. Details of our inquiry, what they want to know. Number one, do you perform DNA testing using tissue from an already embalmed body? An embalmed body is a body that has been preserved, make it no smell, all those things, so they don already embalm am, so that e no go dey smell and e no go dey decay or something like that, right? Number two, what specific samples are required, e.g. bone tissue, bone tissue type, and what material or collection kits are needed to ensure proper and uncontaminated collection? That is when they want to collect sample from Liam. Number three, what is the total cost for this process, including international coordination if applicable? Number four, what is the estimated turnaround time from sample collection to final result? Number five, do you have a partner laboratory representative or a sample collector in Nigeria who can assist with a proper sample collection and shipment? Number six, if not, could you please provide detailed written instruction, required documentation, and handling procedures so the samples can be collected and preserved correctly? Kindly also provide all necessary consent form and documentation, clear sample collection and shipping instruction, a direct phone number for your office or a specialist who we can speak with for guidance. We want to ensure that any samples collected are handled correctly and meet your laboratory's standards to avoid contamination or delay. Thank you very much for your time and assistance. I look forward to your response. And that was when these people Alpha Biolab now responded to Mr. Oluwasegun, and this is what they said. "Dear Oluwasegun, thank you for contacting us. Unfortunately, we cannot assist as the body has already been embalmed."
What is it? Please tell me. Somebody said I need to see what is on Adura's page. Kí ló wà ní page Àdúrà? Ẹ bá mi wò ó. Kí ló gbé sí page ẹ̀? Olórí burúkú tí ò mọ nǹkan kan kan, ẹni tí ò lè fi dí ìgò kan ó. Kí ló gbé sí page ẹ̀? Ẹ lọ wo page ẹ̀ fún mi. Èmi ti block gbogbo. I don't want to see àwọn olórí. Mi ń fẹ́ wo rí àwọn olórí burúkú láràárọ̀ tí báyìí. Mi ti ẹ̀ mọ page Àdúrà náà. I've not come across Àdúrà before. What did she put? What did he put in his page? On his page? Ẹ jẹ́ ká máa gbọ́ fídíò ẹ̀ lọ. Ẹni ò tí ì dàbí lóye, ẹ jẹ́ ká máa gbọ́.
They don't do a tissue-based DNA. And their Wunmi submitted this, that they do a tissue-based DNA.
There is nothing there.
The question is this. Which result would they have provided if they didn't send this email to confirm if this lab?
Now let me tell you something. Ṣé rántí pé wọ́n ní káwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ mú, wọ́n ní káwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ mú. The court ordered Ashana to bring her own lab. Baba Mohbad should bring his own lab, and the court should bring their own lab. Yeah? Listen. Now they all three bought their labs. All the labs are in abroad. Yeah, London. Now somebody now called Ashana's lab because they all know each other's lab. They now called Ashana's lab to see if they do tissue-based DNA there. Yeah? So the lab now said that pé àwọn ò kí ń ṣe tissue, àwọn ò kí ń ṣe. Ṣòye yín, VDM wá ń bèrè sí pé so ká sọ pé ẹni ò check bí àwọn ṣe DNA yẹn, wípé result wo làṣànà máa mú jáde. Let me tell you how it works. Ṣé mo result àṣànà mú jáde? Result wọ́n lọ àṣànà tó lè forge NIN, ó máa lọ forge result ni. Ẹ má gbàgbé pé àṣànà ti ṣe DNA kan tó wà inconclusive, tó lọ lo àdúrà, sorry, tó lo ìyá Mohbad àti eyín ọ̀ka. Ṣe rántí tí mo sọ pé wọ́n ṣe DNA tó kọ́kọ́ ṣe nìyẹn, tó confirm nínú WhatsApp group? Ṣe rẹ pé wọ́n ti ní copy irú DNA yẹn? Wọ́n lè pe hospital gan kó bá wọn ṣe DNA copy ipe Mohbad ló lọ́mọ yẹn. So result yẹn, wọ́n kàn lọ lo letter headed paper lab tó wà ní UK, wọ́n wá gbé gbogbo result yẹn sí. Nǹkan tó bá mú wá fún public nìyẹn. Ẹ dẹ̀ má gbàgbé pé kóòtù náà, ibi tí kóòtù náà mú, wọn ò ṣe irú DNA yẹn bẹ̀. So kóòtù àtàṣàdà, result wọn máa papọ̀. Result bàbá Mohbad ni ò ní papọ̀ mọ́ títí wọn. Wọ́n wá sọ pé tí àṣànà tí kóòtù òun ló máa lọ fún. Mo wá rí èèyàn kan tó ń kọ pé ṣé àṣànà wà powerful tó yẹn? Ṣé ń gbọ́? Mo wá rí èèyàn tó ń sọ pé ṣé àṣànà wà powerful tó yẹn ló ṣe ń buy everybody over? Why can't she do it? We are talking about billions. Evidence dẹ̀ wà. Nǹkan tó ṣànà máa fi wọ̀n wọ́n nìyẹn. Evidence pé òun máa gba billions ní owó Mohbad. Gbogbo wọn máa ti kọ́ wọn àti ìgbowó yẹn, right? But sọmọ ìpín gbogbo nǹkan táṣà náà ń ṣe, she is working towards collecting those billions of royalty of Mohbad. So physically, ó lè má tí fún wọn lówó, but gbogbo wọn rí evidence pé Mohbad ní owó tó fẹ́ kó fáṣànà. So gbogbo nǹkan tó fi ń work way out for them nìyẹn. Money, money. And you know Nigerians, there is nobody in Nigeria that has no price. VDM nìkan ló wà ní Nàìjíríà yẹn tí ò ní price, tó wà priceless. Everybody in Nigeria has a price. VDM is the only one that is priceless. I will tell you that for free. Àṣànà ò tí ì fún wọn lówó yẹn directly, but evidence wà pẹ̀lú wọn àti lọ́ọ̀yà ẹ̀ lọ́dẹ̀ máa jọ máa lọ́ọ̀yà ẹ̀ gan ló máa bá wọn sọ̀rọ̀. Á ní ẹ bá wa ṣe báyìí, ẹ name price yín. We are talking of billions.
Ṣé tí court secretary tó bá fún ní 10 million ipe kó lọ mú fake lab wá, ṣé kò ní mú wá? Judge gan tó ṣe coroner, tó ṣe DNA judge, tó bá náà máa fún 100 million. We are talking about billions. VDM ní Mohbad has billions in his royalty. So wọ́n dẹ̀ ti rí evidence pé owó yẹn wà lóòótọ́. They will do anything. Thank you, God bless you. Ire ti pẹ́. All of them are on percentage because they can see that Naira Marley is ready to release the money. So they will do, they are all waiting for their percentage. Ìyábọ̀ náà tí gbowó iṣẹ́ percentage náà Ìyábọ̀ ń jà fún. Gbogbo ìtẹ́ ẹ̀rọ ọmọ Ìyábọ̀ tó mú Àṣànà lọ sọ́dọ̀ Tiwa Savage, owó ló ń ṣiṣẹ́ fún. Wọ́n mọ̀ mọ́ fa Àṣànà mọ́ra because wọ́n mọ nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. They have not got the money physically. I am not talking about the one they donated though, because you all remembered when Mohbad died, a lot of Nigerians, they donated money, millions. I'm not talking about that. I'm talking about Mohbad's royalty. So she has the knowledge, she has the evidence. Evidence yẹn ló máa fi wọ̀n wọ́n. So it's not that Ashana is powerful. No, forget it. She has evidence to show them that she's going to get a billion. Out of this billion, I'll give you 10%. I'll give you 2%. They will do and undo. Nǹkan tó mọ olórí burúkú Jimoh Moshood tó ń lẹ ikú mọ́ Ahmed lórí. Money is speaking. Àwọn Fakorede ti fún lówó ni. So what are you talking? You know money, Nigerians can be bought with money. All of them have a price. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Does tissue-based DNA. Therefore, Wunmi would have submitted the result, the DNA result. So which one they want support? Which one? But maybe Wunmi won't shock me because I expected Wunmi's own to be like this. Wunmi will not shock me at all. You know the one wey shock me? The courts. This same message that I just read, they just copy.
Exactly. Someone said she still have money to fund herself. Exactly. Òun àti crack queen king, kí ló kọ lórí burúkú tẹnu ẹ̀ dàbí ẹnu asín yẹn. Mohbad àti bọ̀bọ́ yẹn kọrin náà. So owó Mohbad òun ló máa fún. Ẹ má wà wí pé olórí burúkú tó ń dóyàwó níyàwó náà. Ṣíkẹ́ Ṣíkẹ́ náà ó lè jẹ́ Àṣànà ló ń kówó Mohbad fún náà. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Sọ irú Chike yẹn tọkọ ayiye iye uhuhu ayiye iye uhuhu ọmọ ni màṣá pópó, ọmọ ni màṣá pápá. Music did not need to enter before he enter o. Ayiye iye uhuhu. Irú Chike yẹn náà, ẹ má gbàgbé pé owó Mohbad tó wà pẹ̀lú orin tó ń kọ yẹn, tó ń gbọ́ yẹn. Ẹ dẹ̀ má gbàgbé pé ìgbà tí Mohbad kú, people streamed his song massively. So owó yẹn náà, ìhìhì hùhù, ibìkan lówó yẹn náà máa lọ. Ṣó ti yé yín? So irú iṣẹ́ Mohbad, ó ń gbà lọ́wọ́ Bella, ó ń gbà lọ́wọ́ Chike. So she's still getting money to fund herself. So I'm not talking about that money. For all these judges, all these police to sell their conscience just to exonerate Wunmi from being accused of Mohbad's death, you should know it involves big money. I'm not talking in million now. I'm talking in millions. You should know it involves big money, and the money is that royalty. Ṣé Ìyábọ̀ máa máa jà lásán ni? Ọmọ Ìyábọ̀ máa máa join fídíò pọ̀ lásán ni? They are all on percentage. Are you not getting it? Ìgbà wo lọmọ Ìyábọ̀ di bestie Àṣànà? Wọ́n mọra nílé Malian ìtorí tọmọ Ìyábọ̀ bá lọ ń dó, tó bá lọ ń dó ọmọ tó ń kọrin nígbà yẹn tó ń gbélé Naira Marley. Ṣóyẹ yín? Wọ́n mọra, but wọ́n ń ṣọ̀rẹ́, wọ́n kàn máa ń kíra ni. According to àwọn tó gbélé Naira Marley, wọ́n ní ọmọ Ìyábọ̀ àti Àṣànà ò kì í ṣọ̀rẹ́. Àbúrò Naira Marley tó ń gbé bíbá yẹn, mo ti gbàgbé orúkọ ẹ̀, òun àti ọmọ Ìyábọ̀ lọ̀rẹ́. So Àṣànà máa ń look up to them ní pé àwọn ó ti yé yín. So they are not close. So kí ló mọ́mọ́ Ìyábọ̀ tó close mọ́ Àṣànà sí tí ò bá ń ṣe owó royalty? Ọmọ Ìyábọ̀ wá di ẹni tó mú Ṣùbọ́mi, God bless you. Ọmọ Ìyábọ̀ wá di ẹni tó mú Àṣànà lọ sọ́dọ̀ tó kẹ́ mákì, sọ́dọ̀ èyí tó bù ẹ́ wá ń ta yẹn. Kí ló kọ èyí tó ṣòbò síta tó ń dó yẹn?
Èyí tó yẹ pátá tán kókó bọ́ǹdì yẹn, Tiwa Savage, ẹ ti gbà tán. They are doing everything láti kò lè ṣe pọ́mọ Ìyábọ̀ really fẹ́ súnmọ́ Àṣànà, but ó fún Àṣànà ní close marking láti mọ gbogbo nǹkan tó ń lọ. Ìyábọ̀ mọ̀ọ́mọ̀ sọ fún ọmọ ẹ̀ kó súnmọ́ Àṣànà because kó láti máa mọ gbogbo nǹkan tó lọ. Ẹ̀dẹ̀ má gbàgbé pé ọmọ Ìyábọ̀ yìí, wọ́n ti sọ pé òun ni Tọ́lání blogger lọmọ Ìyábọ̀. Mò ń sọ fún yín, ẹ sọ pé bolo ti rí time. Do you need time to blog? Gbogbo update tí máa ń ṣe yẹn, ìgbà mi mo wà lórí bed, ìgbà mi mo wà ń biṣẹ́. Ọmọ Ìyábọ̀ òun gangan lè ṣù tó ń gbénú èṣù, òun tún wicked jù yá ẹ̀ lọ. Ẹ gbọ́ mi? So ọmọ Ìyábọ̀ ó mọ̀ọ́mọ̀ fún Àṣànà ní close marking to confirm ìjọ tó bá gbowó láti mọ gbogbo nǹkan tó máa gbé síta táyé ẹ̀ bá fẹ́ bàjẹ́, tó bá fẹ́ betray wọn. Ṣé ń gbọ́ mi? So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Sent it to the email of
Òun náà ni mi parọ́. Ṣé wọ́n yẹ pátá tiwa ni? Wọ́n yẹ pátá tiwa náà. Ṣé bí gbogbo wa la rí? Ẹ̀dẹ̀ rẹ́rìn àwọn wèrè dédé.
As Advanced Histopathology Laboratory Limited, and their response will shock you, but they use another name. When it was sent, the person that sent it was Folakemi Shodipo. They sent her an email, and this is what they said: "Thank you for your email. We do not provide these services." This one said not even do DNA. Hey, Nigeria! Woo, woo, woo. The one that the court provided, they don't do DNA at all. So therefore, the court and Wunmi, they dey in sync. These people are in cahoot.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ court?
So now the question is this: if Baba Mohbad people did not send an email, thank God this thing na oyibo thing, people fit go dey verify. Start sending them emails to ask. Let them start responding to all of you. Please send them emails. So if they didn't inquire, which result will be for bring? So therefore, they will not have done the testing.
Hey,
So which result they won't bring?
Lórí owó ọmọ lọ́mọ.
So if to say Baba Mohbad bring your own, Wunmi will come bring her own, and court will bring their own. Two of them, they will now agree that, ah, our own is the same now. Baba Mohbad, your own is not the same.
Wọ́n wá ní bàbá ló lọ forge.
They say Baba Mohbad na madman.
Ẹ wọ́n á ní bàbá ń parọ́.
Nigeria will say, but the court have already said that it's not, the charge is on Mohbad.
Àwọn máa gbé bàbá yẹn ṣépè, wọ́n máa pè lólè. Ah, Àṣànà ò bẹ̀rù Ọlọ́run o.
Thank God. Nigerians, shey una dey see? Now, that brings us to the coroner inquest. I will read what Prime Boy said. Prime Boy, Mohbad.
Someone said, "Where did I get my earring?" I got it from TK Maxx. Ẹ kúkú mọ̀ pé mi ní parọ́ fún yín. Tí n bá wọ gold, màá sọ pé gold mo. TK Maxx mo ti relé. Kò dẹ̀ wọ́n o. Mi ò bówó bí i 1999 mo rà. TK Maxx mo ti rà. No, TJ Maxx in America, but it's TK Maxx lọ́dọ̀ tiwa. TK Maxx. TK Maxx máa ń ta àwọn lovely things náà. If you want to get good things, ẹ má lọ sí TK Maxx táwọn dúdú pọ̀ sí, táwọn dúdú pọ̀ sí. Ẹ lọ sí TK Maxx táwọn outlet, ẹ ti mọ̀, táwọn òyìnbó posh òyìnbó ń gbé yẹn. Ẹ máa rí àwọn nǹkan tó fine, tó lovely ń bẹ̀. Yeah. Ṣùgbọ́n ibi tí dúdú, any shop tí dúdú bá pọ̀ sí, má shop ń bẹ̀, ò ní máa rí nǹkan bẹ̀, because àwọn dúdú unlike bó bá lọ sáwọn ṣọ́ọ̀bù náà, wọ́n ti ṣàǹkan tán kó tó débẹ̀. If you want to get good things from ibi irú TK Maxx yìí, lọ sáwọn irú ibi tẹ́mi máa ń lọ sìn. Ẹ mọ ibi tí wọ́n máa ń pè mí kan láwọn SK postcode, ibi àdúgbò àwọn footballers, àwọn ṣẹ́ṣà yẹn, àwọn TK Maxx tó wà níbi, ẹ mọ̀, àwọn posh place, because òyìnbó kọ́kọ́ mo few things ní tiwọn ni. Yeah, ẹ máa rí àwọn nǹkan tó fine, ẹ máa tètè rí nǹkan tó dá mẹ́ bẹ́ẹ̀. Ìjọ náà tí mo rí lè gan, mo ní kí ni máa fine gan, £20. Ó ti ṣe díẹ̀ tí mo ti ní mi kàn wọ́ láti jọ yìí. Mo kàn rí láàárọ̀ yìí, mo ní kí n wọ̀. TK Maxx mo ti rà, ó dẹ̀ fine, simple. Ah, TK Maxx, TK Maxx ti Woolwich kẹ̀, ó lè rí nǹkan kan bẹ̀. As a matter of fact, ìgbéyàwó bí nǹkan China gan ló ń kó sí ti Woolwich. Ṣé ibi tí dúdú bá ti pọ̀ sí, má ṣòpò lọ sí ṣọ́ọ̀bù tó wà ládùúgbò yìí. Ẹ jẹ́ kí n sọ fún yín, ó dàbí lottery tá a máa ń ta náà ni. Èèyàn kan sọ pé òun ò jẹ́ lottery. Nǹkan tó bá mú ẹ tó lọ́ ń ta lottery ládùúgbò tí dúdú wà, ò lè jẹ́.
Tó bá fẹ́ jẹ lottery nílùú yìí, lọ máa ta lottery láwọn postcode àwọn olówó yẹn. Àwọn inú ìgbẹ́ ní gbó wà yẹn, àwọn inú gbó yẹn, àwọn shop tó wà bẹ́ẹ̀ ni kò ti máa lọ ta lottery yẹn. Ibẹ̀ ló gbó winner máa ń wá látàwọn ọbẹ̀ yẹn gan. Ṣé ibi táwọn dúdú, àwọn Asian tó bá pọ̀ sí i, á difficult kẹ́ tó win níbẹ̀. Ẹ jẹ́ ká gbọ́.
Best friend in the open court. This one no be statement. This is a certified true copy, as you can see. CTC. This is the code. Everybody for the coroner inquest dey here. Bro, this coroner inquest bust my head. I go start to dey read am online.
Ta ló ń pè mí? Is this?
Now, this is what Prime Boy said.
Ẹ máa gbọ́ nǹkan tí Prime Boy sọ.
The question they asked Prime Boy, can you tell this court, you said there was a misunderstanding before you came down from the car to clear the road. Did you pick any hints that led to the misunderstanding or bone of contention as a confidant to Mohbad? Then Prime Boy answered, the only thing I know is that Cynthia was angry when Mohbad said, I only moved closer to you once and I don't know if this baby is even mine. Like maybe Mohbad was not ashamed to say this kind of a thing in the presence, and they started fighting, and Mohbad said, I gave your mom 400,000. You guys think you can bring me down and take all my properties? I will stop here. This issue of property, we will continue on another place. We will continue at another place. This issue of property, as you can see, a link to Wunmi going to fake an NIN name Went to go and Add Aloba to her name.
to get the property.
Forgery. Secretly went to court to substitute Mohbad's name and put her name so that she could claim billions for Mohbad royalty. She and Adura Aloba, both of them, both of these two persons, they were in that house that day when everything
Tí Mohbad kú dèní, wọn sọ kú tó pa Mohbad fún wa, ṣùgbọ́n lórí burúkú wọn, wọ́n fẹ́ lọ gbowó Mohbad. Ṣé gbọ́ nǹkan tó sọ? Ṣé rántí pé ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ justice for Mohbad, Prime Boy sọ kínní, ọmọ dáńkú tó faint ní kóòtù yẹn náà sọ, wọ́n ní ọ̀rọ̀ ọmọ ló fàjà wọn. Ṣé rántí? So definitely nǹkan táṣàdá ṣe parọ́ mọ́ Prime Boy nìyẹn pé òun àti Mohbad ló ń jà ni Mohbad fi ṣẹ̀jẹ̀. Ṣe rántí? Because definitely torí Prime Boy wà nínú mọ́tò tó gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ṣe rántí? Wọ́n ní Prime Boy sọ pé Mohbad sọ pé ọmọ tó sọ pé ọmọ mi yìí ṣe bẹ́ẹ̀ kan ni mo súnmọ́ ẹ. Mohbad omi ìpẹ́ kan lòun súnmọ́ tó doyún o, ó ti ń do tẹ́lẹ̀, but ní time tó lóyún yẹn, ó dàbí Mohbad ò súnmọ́. Gbogbo àti Mohbad bá fẹ́ súnmọ́, ó ti lọ Lẹ́kí, ó ti lọ pinná fún wọn bẹ́ẹ̀. Ó máa ń deprive Mohbad kó dóbò pàápàá. Wọ́n ní kí Mohbad tó dóbò gan, ó lè ní 1 million tó promise òun kọ́, 2 million tó fẹ́ fún mi yẹn ń kọ́, mummy mi tó fẹ́ fún 300,000 ń kọ́. Yes, owó ni Mohbad fi ń do, owó ni Mohbad fi ń do. Ṣe rántí pé gbàtí mo bẹ̀rẹ̀ justice for Mohbad, mo sọ statement kan, mo ní gbogbo abuse ni làṣàlá fi abuse Mohbad. Ó abuse ẹ̀ financially, ó abuse ẹ̀ physically, ó abuse ẹ̀ emotionally, ó abuse ẹ̀ psychologically, ó abuse ẹ̀ sexually. Gbogbo abuse ayé yìí làṣàlá fi abuse Mohbad. Wọ́n ní Mohbad máa ń bẹ̀bẹ̀ fóbò ni, kó lè tó lè dó náà, ó máa sanwó. So òun ló mú Mohbad tó sọ pé ìgbà wo lòun ẹ̀mẹ́lẹ́ lòun súnmọ́ ètò lóyún. So kò ṣe pé Mohbad ò bá sùn tẹ́lẹ̀ o, but time tó fi lóhun lóyún yẹn, Mohbad ẹ̀kan ló súnmọ́. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ó fìyà jẹ bọ̀bọ́ yẹn gan o, ó tún wá fìyà jẹ tán, ó tún wá láyà, ó fẹ́ lọ gba gbogbo ogún ẹ̀. Ah, á dá fún yín, mummy tó mi. Ẹ má gbàgbé pé ó sọ pé ikú tó jẹ́ kí ọmọ òun kú ni Mohbad kú. Ẹ bá mi kọ̀ yẹn sí kọ́nà bí ìwé yín tẹ̀mú dání yẹn. Ó ní ikú tó yẹ kí Mohbad kú, ikú tó yẹ kó ní ìyá àmú kú lọmọ òun kú. A máa play ẹ̀ lọ́la tí n bá jáde. Ẹ ti gbàgbé ni? Ṣé wọ́n ti pọ̀ sọ ikú wo ló jẹ́ kí Mohbad kú tọmọ ẹ̀ kú? Ẹ kọ́kọ́ dìyẹn mú. Ẹ má gbàgbé pé gbogbo fídíò yẹn ni máa lọ wá, ni máa wá play fún yín lọ́la. Abu Abel, ìgbà tó ń pè sọ́dọ̀ èèyàn kan lórí TikTok, ṣe rántí Abu Abel? Abu Abel sọ pé mo ti béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló lọ́mọ, ó ti sọ fún mi.
Dèní dèní, kí ló bá bu ẹ̀bẹ̀ tó ń bẹ́nu òṣì dákẹ́ tí ò wá sẹ́ni tó lọ́mọ fún àgbàyà? Àfi kẹ́ máa ṣe forceful entry. Ìyábọ̀ Òjó ló kúkú sọ. VDM sọ pé Ìyábọ̀ sọ fóun pé Abu Ebel ń ṣe forceful entry. Abu Ebel, ẹ tí mọ̀ pé time ti tó kẹ́ wá sọ kú tó pa Mohbad, àbí ẹ ti gbàgbé ni? Fídíò yẹn wà náà, a máa play tẹ́ máa gbọ́. Abu Ebel sọ pé mo ti bèrè ẹni tó lọ́mọ lọ́wọ́ ẹ̀, ó ti jẹ́wọ́ fún mi. God bless you, be wise. Nǹkan tó bó ṣe kó tẹ̀ nìyẹn. Abu Ebel sọ pé mo ti bèrè ẹni tó ní ọmọ lọ́wọ́ ẹ̀, ó ti jẹ́wọ́ fún mi. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
I feel like the both of them know exactly what happened and they decided to agree within themselves.
Exactly.
That omo, e don happen, e don happen. This is what we are going to do. Me and you will share. That is what I can see in all of But you see this property now, won't leave am.
Nǹkan tó ṣẹlẹ̀ ni.
We dey come back to am, right? It has been established she forged document to collect royalty. But now we are talking about the DNA. Prime Boy said that the argument that caused this fight was when Mohbad said, "I only moved to you once," meaning say, "I only knock you once. I don't even know if the baby is mine." Not knock you once as per say they never knock well before, because according to the story, they don't know themselves for a long time. But maybe in
Ṣé rí ọ̀rọ̀ yìí, mo pick kankan bẹ̀. Ṣé wọ́n ti wọ́n ta bẹ̀rẹ̀ justice for Mohbad? Wọ́n lọ́wọ́ ọwọ́ ta ló sọ pé ọmọ yẹn wà tọ́ ní Mohbad fẹ́ ju ọmọ yẹn síta. Ṣé rántí? Tó sọ pé wọ́n dúró lórí Third Mainland Bridge, tẹ rántí? Tó tún wáyà tó fi sọ pé àwọn ò sọ bẹ́ẹ̀, which àtàwọn ìpè rọ́ ló ń paná. Ṣé rántí? Tó sọ Spending ló sọ bẹ́ẹ̀, God bless you. Tó sọ pé Mohbad fẹ́ bínú ju ọmọ yẹn síta. So mo believe nǹkan tí VDM ń sọ yìí pé ọ̀rọ̀ ọmọ ló fàjà. Ṣé rántí? Because Mohbad ń bínú, Mohbad was fuming pé ọmọ tó gbé wá fóun yìí. Ṣé rántí fídíò kan náà? A máa gbé fídíò yẹn síta, ẹ bá mi wá fídíò yẹn tí Mohbad tóun àti Àṣànà wà lórí bẹ́ẹ̀dì. Ṣé rántí tí Mohbad sọ pé oyè máa sọ ẹni tọmọ ìjọ fún mi o? Ṣé rántí? Mo gbé fídíò yẹn ńgbà kan, wọ́n wà lórí bẹ́ẹ̀ tí Àṣànà ní à ó bá pọ̀ ọmọ ìjọ ẹni tí Mohbad ní oyè máa sọ ẹni tọmọ ìjọ fún mi o. Ṣé rántí? Ẹ jẹ́ ká máa gbélé lọ.
Because Mohbad can just say, "Ah, I only knock you once. You come come and come dey talk say this pikin na my own. I no even sure say this pikin na my own." So therefore, up till now, they've not done a DNA on the boy. Now, the lawyers now went back to court and said, "My lord, this is what we discovered."
Ṣé ti rí pé mo sọ fún yín pé pattern tí Moshood lò fún Ahmed, òun ló lò nínú case Mohbad yìí? Ṣàbá ti pé dè ní fóònù Mohbad, ọlọ́pàá ò gbà á, Àṣànà ní fóònù yẹn wà lọ́wọ́ ẹ̀dẹ̀ ní. Ṣe rántí? Dèní yìí, ọlọ́pàá ò gba fóònù Mohbad láti lè ṣe phone forensic. Mo sọ fún yín pé àpèyàn kan níbi fóònù network Mohbad nígbà kan bí wọ́n lè bá wa mú jáde secretly. Ẹni yẹn sọ pé wọ́n ti gbégi lé ipe tó bá ṣí fóònù yẹn, tó bá ṣí anything láti mú information jáde, ID card ẹ, Instagram àti ń lọ o. Kí ni ti fẹ́ kú? Ẹ jẹ́ kí n máa lọ, ó ti kú. End now, then post. Máa bọ́ta padà. Time yẹn ti tó ni, time yẹn ti tó. Ṣé gbogbo yín rántí? Mo dé sọ nǹkan kan sí, mo lè ṣe gbàgbé ṣá. Ẹ rán mi létí nǹkan tí mo sọ náà. Please, can you remind me what I was saying? Oh, mo ń sọ̀rọ̀ kan lọ ni kí n tó ní. God bless you, God bless you. Ṣé gbogbo yín rántí pé the same pattern ọ̀rọ̀ fóònù tó ṣẹlẹ̀ Samed, òun náà ló ṣẹlẹ̀ ní ti Mohbad? Wọ́n sọ pé yàn kú, ẹ gba fóònù ẹ̀. Now, ẹ̀ńtà wa bá sọ̀rọ̀ secretly tó ń ṣiṣẹ́ ní network Mohbad, ṣóyè yín, ipe bí ó lè fún wa ní fóònù yẹn, ó lè fún wa ní call logs. Ṣe mọ̀, wọ́n á rí gbogbo ẹni tó pè last and everything. Bọ̀bọ́ yẹn sọ statement kan tí mo lè gbàgbé. Ìgbà tó débi tó ti fẹ́ wo nǹkan, ó ní àwọn ọ̀gá nìkan, bó ṣe sọ nìyẹn, ó láwọn ọ̀gá nìkan ló lè wọnú kọ̀ǹpútà yẹn láti mú call logs síta. A ní why? Ó ní because normally wọn kì í gbé password lé Ó ní normally wọn kì í gbé password lẹ́nìtì táwọn bá fẹ́ ṣe. Ó ní but for some reason wọ́n gbé password létí Mohbad yẹn, so táwọn bá fẹ́ wọnú ẹ̀, àwọn máa lo ID, ẹ ti mọ̀, ID number wọn ló máa fi wọnú ẹ̀. So definitely tó bá wọnú ẹ̀, ID number yẹn ló máa fi mọ ẹni tó wọ bẹ̀. So tí nǹkan kan bá leak out, ẹni yẹn ló máa mú. Ẹ ti get game tó play gbẹ̀yìn. So that was why tá a fi lè rí nǹkan yẹn gbà. Ẹni yẹn ti promise wa pé òun máa bá wa get ẹ̀, but ìgbà tó débẹ̀, wọ́n ti gbé nǹkan lé. Ẹ ti get, wọ́n ti gbé nǹkan lé. So tẹ́ni yẹn bá force pé òun fẹ́ enter, ID number yìí ló máa lò. Ó lè enter o, but ó máa lo ID number yìí. But táwọn bá wá débẹ̀, kí ló dé tó ń ṣe gbogbo nǹkan tó tó yẹn? Moshood Jimoh, ó máa pattern tó lò, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní ti bọ̀bọ̀ ẹ̀. Èmi dàbẹ̀ pé VDM ń gbé wa lọ síbi kan ni. VDM ń gbé wa lọ síbi kan. Àṣírí Mohbad náà ó wà lọ́wọ́ Jimoh. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
This is what we discovered though. That the information that the welfare officer that the court brought, this court is meant to be supervising if what we are doing is transparent. The court went to go and give an information of a lab that does not do DNA at all. And the one that Wunmi brought also does not do a tissue-based DNA, especially on an embalmed body. You know what they said the judge said? The judge said, "Hey now, but this DNA, she will told you people to forget about it. Why you people don't?"
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ odindi judge? Odindi judge ní kó forget about DNA. Mi ìgbọ́gbọ́ ẹ̀rí láyé mi. Olórí burúkú ṣe wá pọ̀ Nàìjíríà báyìí. Ẹ wá sọ fún mi pé Nàìjíríà máa dà. Àní Peter Obi gan lè tún Nàìjíríà ṣe because Nigeria citizen, the citizen themselves, they are corrupt, they are rotten. Ẹ lè imagine odindi judge tó jẹ́ kó give order. Òun làṣàlà ṣe sọ pé kò sẹ́ni tó lè sọ fún òun kóun lọ ṣe DNA because money is speaking. Ó ti fún wọn ní percentage, ó ti sọ fún wọn iye tẹ́ máa gbà ní. Lọ́ọ̀yà ti bá wọn negotiate. I'm telling you, nobody is, everybody has a price in Nigeria. Because if not, ìwọ judge tó jẹ́ kó pàṣẹ pé Ashana, ó yá, lọ sí hospital báyìí kẹ́ lọ ṣe DNA, ó mà ṣe. Ìwọ ló tún submit fake DNA center. Ìgbà tá a ṣìírí wá tú, kàkà kó dá wọn lẹ́jọ́, ò lè dá wọn lẹ́jọ́. Bàbá pé wọn náà jẹ̀bi. Ó ní ẹ o ti ní kó forget nípa DNA, DNA tó máa sọ motive tó wà ní behind the death of the father, bí DNA tó máa sọ ẹni tó lọ́mọ. Ṣọfẹ́ ṣé judge yẹn ṣiṣẹ́? Ó gbàdúrà kóun ṣiṣẹ́ kẹlómi dẹ́ jèrè iṣẹ́ òun ni. So àṣàlà wa kówó yẹn, àwọn ló máa fi dóko kiri. Àwọn olórí burúkú tó ń do wọ́n wá gbowó tán lọ́wọ́ ẹ̀. Abẹ́rù bí pàṣẹ làbá owó yẹn fi ṣe nǹkan rẹ ni wọ́n máa gbà á tán ni. Owó yẹn kò ní mọ bó ṣe máa lọ, kò ní fi ṣe nǹkan rẹ. I can assure you that anything tó bá fi ṣe, ó máa bàjẹ́ mọ́ lójú ni. Ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ VDM lọ.
That magistrate, they say he don retire now.
Ṣe ti gbọ́? Magistrate ti retire.
They said that when they go to court, anytime they enter court, that they not come for God or bring Mama Mohbad enter. The case continues even when the other lawyers don't come out.
Ṣé ń gbọ́? Tó bá lọ DNA court, case tó ti tán, wọ́n nígbà yẹn màmá Mohbad náà máa mú wọlé tó máa bẹ̀rẹ̀ case tiwọn, even when the lawyers are not there. Ah, Nigeria is corrupt. Nigeria, may Nigeria not happen to all of you. Nigeria ò ní ṣẹlẹ̀ sí gbogbo yín o. Ah, that country, that country, I don't know, I don't know. Kí ló kàn ya Mohbad pẹ̀lú ọ̀rọ̀ DNA? No, tell me. Kí ni ìyá Mohbad wá ní DNA court? Tí ò bá ṣe conspiracy, tí ò bá ṣe pọ́n ti ní nǹkan kan tó ń